I don't want. They say, why are you? People I have tutored, they have gone far in social media. They are making money. But me, I just said, no, I don't want. Because I know what comes with it. And I am not ready for it. So if you don't know how to manage fame, that same fame will ruin you. So you can be intoxicated with fame, and that same fame, if you don't know how to manage it, you will just feel you're on top of your game. But that same game, just the way you came, other people are also working towards it. Because you can be yes. Because today nobody, as at 2023 or let's say 2022, all of us will not know that somebody like Very Dark Man will come and shake a lot of bloggers today. Just as we don't know, there is somebody also that is also still preparing, coming that we don't know that we still come and take over the game. It's turn by turn. Do you understand? But having said that, he has done beautifully well on some things, and he has made a lot of errors in some areas as well.
Thank you,
That if I watch, I don't, even if you go to, I will not even comment, because if I comment, you will not like my comment. I will just smile. I will scroll. If I see that one, I will smile. I will scroll. But the only prayer I pray is that if he can just sit down and evaluate himself and watch most of the videos he does and see that, okay, this one I didn't really do it well, this one, okay, this one, this one. He will start, maybe by then he will try to do some things. And somebody make mention of the, don't even put that one. That one is not making any single sense. He has never made any single sense. Forget that I'm talking like that. He has never made any impact in his life in the Nigeria history. Even if VDM is an illiterate, he didn't even go to school. He has even made more impact than that one you just mentioned. Yeah, that one is the most emptiest person you can ever call on the social media space.
It's okay, sir.
He has nothing to offer.
Everybody have
Because you don't listen to him, that doesn't give you the right to talk down on him. He has his own personality.
You see, So that is my own.
Auntie Gold.
It can be your own. So I've listened to him. I don't even really like listening to him because for me, he's an empty person. So
All right, sir. Thank you.
like What I said. Okay, no problem.
Thank you, sir. Thank you. Everybody have their own opinion. All I just need is that please let's understand what we are doing. And if you want to speak, let everybody speak. Don't tell someone to talk, please. Mr. President, talk. The power, can you know? Ah. Mr. Teddy, are you there?
Yes, I'm here. I'm here. Can I talk?
Yeah.
Okay. I'm greeting everybody. You see, there's one thing me I realize about Very Dark Man. Before his fame, right? He will always say one thing. He will say that he is in the mud and is ready to roll with the mud. That he has nothing to lose. He came with a game plan, and his game plan is not trying to let anybody control him because he understands the system of the media. You see, media, the more you get closer to people, the more they will control you. The more they can buy you to their own side. Because in every aspect of this sector, media that we are talking about, everybody have their own team that they are working with, right? So, and everybody will always want the winner to come to their own side. So they will definitely play games, either you like it or not. Every sector in this Nigeria or in this country need the media for them to get something for themselves. You can talk about the bloggers, you can talk about celebrities, you can talk about influencers, you can talk about even dancers, down to anybody that is popular. You understand? So that's how powerful media can work. Even to the news and the rest of them, everybody wants the best to come to their side. Now, this guy, when he first came and when they saw the power he's bringing up, some people try to buy him to their own side. They try so much to get his attention. But because him, he already has a plan, he knows how the media works. The more they are trying to use him, he's also using them. He was playing games.
He was being smart. He knew that some people were trying to use him. He didn't act like he was not available. He was pretending like he will be there for with you forever. But he knows his end goal. He knows where he's going to. He knows that if he has this one with him inside his team, he will get more fans. So that is why he had issue with Gossip Mill. If you watch very well, he uses Gossip Mill. The same Gossip Mill also used him to rise. They both use each other. The same way Sam Clef was very, very angry with Tunde Ednut that I discovered Very Dark Man. You took him away from me. The same way he was angry because he thought he was going to use him to build his own brand. But he realized Sam Clef could not give him what he wanted. So he went for the big fish, which is Tunde Ednut. So he is a very smart person. When he met with Davido, he knows Davido has the power of the media as well. He was very, very submissive to be part of their team. When they tried to make him part of the whole thing, he turned them down. And that was why he came out to speak in public about the political whatever thing. Do you understand? Now, let's talk about him being not being good to people. Let's talk about the NGO. Yes, many NGO in Nigeria are actually scam. Yes, we have to be honest with each other. A lot of them, plenty of them are scammers. But as you find the scammers, so you will find the good ones. But his statement about most NGO would affect a lot of the good ones. You understand? That is why most people are not, some people are not angry, are not,
That is what I'm saying. You get me. You get me.
Thank you so much.
Yes. And that is why some people are not happy with him because they felt like
God will I will drop you. Somebody is talking. You are saying hello.
Oh, sorry, Cam, you just
Oga, go sit down.
So that's why they felt like he has been affecting a lot of brands, even if they are good or not.
Let me clap for you. Because apart from Mr. Fabumi that knows me, there's one sister to show she understand me, and you are the one that know what I'm saying. God will bless you. Because if you say anything bad about me, God will judge you. You get what I'm saying? God will bless you.
So I think at this point, he needs to chill a little bit. And I feel like that's why he decided to pause. If you watch his video yesterday, he was trying to pause. But when he came up with another narrative today, he was trying to bring in something else that will make people start talking again, that will affect the other party. So now today we are not talking about the other party. We are talking about
Don't worry, tomorrow I'm coming about that.
Yes, we are talking about him. Now, it is not good that I did not post Davido of today. It is very sad that nobody saw Davido on his page, which he did recently.
Now posted it just now.
I feel like he's still angry. I'll tell you why. I feel like the reason why he was fighting bitterly recently is because of that 1 month that he spent in that detention. Should I call it jail? I don't know. Let's call it prison.
Yeah.
You understand? Yeah. So I feel like that 1 month is one of the biggest pain in his heart that he wants to have a revenge for. And I think in his statement, while he was trying to attack the other guy, which is the PRO of David, right? He was thinking in his head that if he come out like that, David should be able to actually talk to the PRO or do something, just like what happened to Nedo. But David cannot do that to this guy. You know why? This guy is one of the strongest person in David's team because he is the main media himself. To be a PRO,
Somebody that Davido have know before you.
Yes, to be a PRO for David, and you are the head of the PRO, it means a lot. If you watch, David manager has been there for many years. So the thing is so hard Dissolve. You cannot try to dissolve them. The same thing goes to when he was talking about this guy that has this record label that have issue with, that is chilling with Davido. He can David cannot chase that guy too. You know why? Because that guy is one of David promoter.
No, no, please, My
I've forgotten his name. He owns a record label before, and then I think he now had issues, and then he started working with David and Chioma.
I wish to know the person.
I forgotten that guy's name.
Obi.
I think Ubi Franklin or something like that.
Ubi Franklin.
Yeah. Yes. Because Ubi is one of the strongest promoter. He brings in shows. He brings in deals for David. These are the people.
Do you know that Very Dark Man drag that guy? You know that guy always collects some money. He will not do bad, all those things. And Davido knows, but Davido covered that guy, like he paid some money.
Money, yes.
They are not happy the way Very Dark Man brought that guy out because it's a problem that they are dealing with under the carpet.
Out,
So when you call this guy out, Davido will personally pay the guy money. So for you to call that guy out and you know he's dealing with Davido, none of them, they are happy, but they just need to use it as a let us use that raw body.
Yes, as a matter of fact, among all my friends, right, I'm the only Ratel person. Like everybody will always fight me, even my girlfriend, right? They will always go like, "Bro, why do you like Very Dark Man too much?
But you, your head You have the knowledge.
Why you like Very Dark Man?"
You have the knowledge
I like I like him so much for what he does, but there are some things that he needs to take a chill pill for. Like for example, when you fight with people and you have some people that come to you like and tell you, "Just be calm, let us try and solve it." Because this is Nigeria, it's different from every other country out there. Because if you watch closely, Nigeria is a place whereby no matter how you sing, people will still come together and try to solve your problem. It is not abroad that you go to jail for whatever you do. The system is different. So if you are trying to use the sense of living abroad in Nigeria, you have problem with almost everybody. And that is the problem that VDM is having with almost everybody now. Because he is not working towards the culture that we all grow with.
Let me clap.
Because no matter how strong you are,
I will say you are ratel.
I am Ratel, of course.
Ní ratel kankan tó rí ẹ̀ pé bí eléyìí o. Orí tiẹ̀ pé o.
I am I am Ratel.
Gbogbo wọn máa dé, wọn máa wá máa búyàn. They will not see the impact I'm talking about. Èmi tí mo dìídì tí mo lọ pé is a big blogger lórí Instagram. It was yesterday. I called that lady. I said I want to do advertisement. Ẹ dákun, what am I selling? I'm in UK. Am I selling anything? No. But the reason why I'm doing that is just to have the fact of the things I'm talking about. If you are now saying all those people, you are rubbishing all those pages, all those bloggers, all those people, you are collecting food from their mouths now. That is why I'm saying that.
Exactly. And if you watch now, the media has changed so much. How? I will explain. The traffic is going to Very Dark Man and it's not going to other people.
And they will not be happy.
And Stylishly, the influencers now, they are trying to attack him. It's not because they hate him. It's not because they hate him. It's because they want to try and break his power.
God will bless you. They want to bring him down.
Yes, they are trying to break his power because they feel like that power is too much for him.
You see now.
So they are trying their best. And because he is not that kind of person that can be compromised, so they are trying to come together to fight him because right now he has to work very harder because a lot of people are coming together. If you watch the media now, people who even love him so much, they are coming together strategically. They are trying to attack him.
Eze said, but can they?
Of course, even if you become a warrior, a king warrior at war can come down. Don't trust, don't think anybody cannot get down. They can get anybody at war.
No, if you people said, can they? And you want to think that people should said no, they can't. A jẹ́ wípé, what about Gistlover? Gistlover, where is Gistlover today?
Anybody can come down. Don't even let anybody deceive you.
Anybody, because if you think nobody knows your weak points, trust me, they can even plant somebody in your life for a year or for months that knows how weak you can be. So don't even try to feel like nobody cannot come down. Anybody can come down, right? And I'm not even wishing him to come down. I don't wish him that.
He's even some step down.
I don't wish him that he come down because I love him so much.
God will not even allow not Make him come down.
Because he's doing so much.
Me, I'm not saying that. But what I'm saying is that I will not lie to you. I noticed that ogun tí ń tẹ̀lé ogun báyìí pẹ̀lú ẹ̀, and I don't want that for Very Dark Man. He may be coming strong in social media, but inside, as I mean, his own mind, he knows what he's facing. I will not lie to you, because the way Very Dark Man talk make people to come for him. See, I see all those small, small bloggers. Go and bring them. If they have kò kú sí tèmi bẹ́ẹ̀, kò sí ní tó kàn tèmi. N bá fẹ́ develop Instagram mi nísìn. Kò n bá, I'm telling you, I have people ní develop ẹ̀ nísìn nísìn ló ní ìsan. You see it? So I'm not talking about that. Tó rò pé mò ń jealous rárá. But mo ti pè yàn. Tó jẹ́ pé lánàá I call that person and the person said if they want to advertise kìíní kan is 1,000. I'm not advertising anything. I just want to do my investigation on that ni. And he said if it's two, you will pay 160. I'm telling you, ó lóun ó kàn post ẹ̀ ni. Do you know that a lot of people, they are more than that? Nígbà tó wá ní gbogbo wọn ló máa ń parọ́, ìwọ nìkan ló máa ń sòótọ́. Ẹ dákun, inú wọn ó dùn. Ó ti, and with what Steady is saying, he is the only one having the traffic because he has said a lot of things about those people. What about that? And he's the only one that gets what I'm saying about the rattles. Yes, sir. Please, ẹ jẹ́ kí bọ̀bọ́ yẹn sọ̀rọ̀ tán. Please finish your, because I know you are making sense. Ẹlòmíì ò wá bí yóò wá máa fún yàn.
So because of all of that, right? So they are trying to break him, and he knows. He already know. He knows their plan because he can see it. He's a smart person too. So, but right now,
That's a nasty, nasty bit of
You see that you don't have respect. You just come here, you don't build.
So I think the only way where he can be able to come to resolve all these things is by trying to sit back. He needs to come back to his senses. Not like he has lost his senses, no, but he needs to re-strategize his game because right now it's not good that you have too many enemies in your camp. Even your friends are now becoming your enemies, and it is the highest risk.
Do you know what happened?
It is
I like Very Dark Man. Do you know that I don't even go to his page as from 2 days ago? I'm afraid to go there because I don't want to see anything that is going to make me sad. The video that I saw, it was my husband that sent the video to me. I was like, "Ah, God." I was just thinking, "Hey, Olúwa ṣàánú mi, irú wàhálà wo tún lélẹ̀?" When I saw this one today, I said, "Ah, ogun ti tún jà báyìí. Where is this one coming from?" See, let me put, I have some things to discuss. I will discuss that tomorrow because I want to address some things. Eh?
Yeah. Because even with the way
Can I go and come back later? Because I can see that. Yeah, because I really want to talk before I go. This is my first time.
Teddy, Goldie Peace.
Okay, yes, let her
Please.
Peppermint.
I'm begging Goldie because she was the one that needs to talk, and she too she's going to
Okay, so can I go? Are you still here? Because I really want to talk.
Sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Èmi máa tẹ permission, ẹ bá fẹ́ lọ, ẹ lọ o, èmi ní parọ́. If
Ẹ jẹ́ kí n máa dé, ẹ bá ní kí n máa lọ, mi lè padà wá.
God has given you the permission. That's why I said you can. Mo ní kí kọ́kọ́ gba permission ni.
Ok, mi kò fẹ́ sáré sọ̀rọ̀ ní ẹjọ́.
Ẹ sọ̀rọ̀.
Mi ní pẹ́ torí n fẹ́ lọ, ẹ ṣé gan. My brother, sorry that I stop you. And I want to greet everybody on this platform.
You Teddy, you will still talk o, because nínú wọn là tẹ̀.
Yes, so because I really enjoy, yes, Shemo, I really enjoy your explanation. And I want to say thank you.
Ah, orí ẹ
You see, I'm not in Nigeria, and I've come to look at Nigeria, the way we behave, the way we empower people to come and be Lord over everybody. One thing I'll say before I go on: VDM is not a detective. VDM is not a policeman. VDM has no power that the government has told us that they've given him power to investigate people. But Nigerians, they have given VDM power to rule over people. What I've seen on the internet for the past 4 weeks to this time, I have been really surprised that Nigeria can allow a small boy that was born 1996 to control a woman who has been in acting for the past how many years before he was born. It's a surprise to me. So I look at Nigerians that we encourage things that are not necessary. We encourage people to take position and they try to dump us in fire. I will take an example of somebody, and I'll use Sowore, Omoyele Sowore, as an example. I was a member of Take It Back. Take It Back, Sowore team. I spent money, putting money in, hoping that Nigeria, through Sowore, we are going to get Nigeria back, take Nigeria, take it back. After we have spent much money, Sowore now start to use, you see, pride. You see, there's something I want to say. When you give people too much power, you know what happens? Pride comes in. And when pride comes in, the Bible says that pride comes before a fall. People say, "Oh, VDM has been doing something good." And I will say something here that people will be so shocked that I'm saying it. Since the first day I met that, I saw that man, I knew it was fake. I'm not saying that I have a special power or anything. I knew it was fake. At first, what did I look at VDM to be? I look at VDM that the government is using him to distract the people. Because when the government wants to distract you, they will bring somebody that has come, maybe has been arrested, and when they arrested him, they put in a lot to tell that, okay, do this and do that, we are going to let you go. So they now use those kind of people to now come into the system when things are about to happen. Maybe there's going to be an election, maybe there's going to be a local election, there's going to be a discussion in the government, let me say in the system that is going, the people are going to really look into. They'll tell him, go and bring this thing up. And they know that if they bring something or somebody like Iyabo, Iyabo has a lot of fans. So they know that once you bring somebody like Iyabo, people will want to talk into it. So they are
I'm not talking about Iyabo, ma. I'm talking about VDM.
Yes, no, I'm just saying.
I don't want you to go to Iyabo. Iyabo has his own mistake.
Okay, so Let me remove that. Let me remove that.
Iyabo ní mistake tiẹ̀ o. Ah, ó yá.
Oh no, Iyabo ní mistake tiẹ̀, bó ó ṣoore, so ẹ jẹ́ ká má lọ síbẹ̀.
Ẹ má lọ bẹ̀.
Let me remove Iyabo. Let me remove Iyabo.
Ṣé Very Dark Man òṣèré ni? Ah, ẹ wà ń tẹ́ mọ́
No, ẹ jẹ́ kí n sọ fún ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. There's a man in the UK, he's late now. Máa ẹ ṣoore, oore tí mi ti rí láyé yìí. Orúkọ ẹ̀ ó bẹ̀rẹ̀ láti S, mi lè fẹ́ pè bí. Nígbà tí máa ẹ máa kú, gbogbo nǹkan tó ń ṣe tó ti balẹ̀ jẹ́, ó ṣẹ̀ṣẹ̀ wá jáde. Queen ó withdraw ọ̀nà tó fún máa lẹ́ẹ̀mejì, wọ́n withdraw ẹ̀. Don't look at people when they do good. Look at what is the motive of that good that they do.
Ẹ ṣé Ìyábọ̀ Òjó náà, oore tó ṣe nínú ẹ wọ, ẹ má gbé yẹn wá o. Mi ò sọ̀rọ̀, àwọn èèyàn mọ̀ mí o. Ìyábọ̀ Òjó ò ṣe dáadáa nínú fún ẹ justice for Mohbad o. Èmi ò sọ yẹn o.
No, ẹ jẹ́ pé ẹ jẹ́ kí n yọ ti Ìyábọ̀ á sọ, jẹ́ kí n yọ yẹn kúrò.
No, ẹ má jẹ́ kí èèyàn máa rò pé
Ẹ jẹ́ kí n yọ kúrò. I'm a supporter. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi tán. I'm a supporter of Ìyábọ̀ Òjó.
Ẹ tẹ bá jẹ́ supporter Ìyábọ̀ Òjó, ẹ má wàá máa tún mi bí pẹ̀lú Ìyábọ̀ Òjó ṣe. Àwọn èèyàn máa rò wípé mo wọ́n san Ìyábọ̀ Òjó sanwó fún mi ni mo wà lẹ́yìn Ìyábọ̀ Òjó. Rárá o, Ìyábọ̀ Òjó ṣe dáadáa nínú justice for Mohbad.
No, ẹ ti ní kí n má sọ̀rọ̀ pẹ̀tọ́, ẹ jẹ́ ká yọ kúrò.
Ẹ̀yin lẹ sọ, mo dẹ̀ ti address ẹ̀.
Ẹ jẹ́ ká yọ kúrò, ẹ jẹ́ ká yọ kúrò. Let me continue what I say.
Ó bá ṣoore Very Dark Man náà ṣoore.
No, ẹ ti ní kí n má sọ, ẹ ti ní kí n má sọ, tó ẹ jẹ́ kí n yọ, ẹ jẹ́ kí n yọ, please. Ẹ jẹ́ kí n yọ, ẹ jẹ́ kí n yọ, ẹ jọ̀ọ́, please, ẹ jẹ́ kí n yọ. David, ẹ sọ̀rọ̀ nípa David ẹ ẹ ẹ Davido. Davido to me, Coming to Very Dark Man, Davido wọ́n ní issue tiẹ̀. Davido kò wà kò it's not somebody that you see that will come outright and show who he is. It's a double-faced person. So anything tó bá get látọ̀dọ̀ Very Dark Man, ó deserve ẹ̀. So mi ní anything àti sọ lọ́dọ̀ Davido yẹn until he comes to know the kind of person he is. He's a family man and needs to respect himself. When you want to do something, come out and do it in a way that people will see that what you are doing, this is your way, your way is A, your way is B. They know, not you going to B and going at the back and going to Z. It makes people doubt who you are. So nǹkan tí mo ń try to sọ, so how do we come to all these things so that ẹ dúró, ẹ dúró náà, how do we come to all these things that we are looking at?
Mi ò mọ ibi tó ń lọ.
Oh, kí ni tó ń ṣẹlẹ̀ yìí? Àwọn èèyàn sọ pé VDM ràn àwọn èèyàn lọ́wọ́. I don't know, but for me, VDM, to me, he needs to stop because no matter àwọn èèyàn kọ́kọ́ ìṣòro.
Ẹ ṣé tí ń lò dá o. Ẹ ṣé máa ẹ jẹ́ kẹ́lòmíì máa sọ̀rọ̀. Ó yá, Tẹ́jì, ẹ parí ọ̀rọ̀ yín.
Máa lọ, máa lọ sí, mo lọ sí ẹjọ́ dúró.
Ẹ ti sọ̀rọ̀ tán mà, kò sí ní tẹ́ ẹ tún fẹ́ sọ mọ́ nínú ilé. Ẹ ṣe tí yín náà ò ní bàjẹ́ o. Ẹ ti sọ̀rọ̀ tán, á ti gbà yín láàyè. Ibi tẹ́ ẹ wá ń lọ kò wá yé mi mọ́ wàláì. Ẹ mọ̀ nígbà tẹ́ tún wá ń sọ̀rọ̀ Davido gan, tí Davido bá tẹ̀ ṣe nǹkan, ẹ sọ, ẹ ṣáà sọ wípé wé wé kinní kan kò wá yé mi mọ́. Ẹ mọ̀ ibo, ẹ mọ̀ wípé àwọn followers wọ́n máa ń gbé èèyàn sínú wàhálà, kẹ́ mọ́ kọ́ sí sínú wàhálà. Tí Davido bá ṣe nǹkan, ẹ sọ, ẹ jẹ́ ká mọ̀. Ẹ ṣe àwọn á lọ gbogbo program yẹn tiẹ̀ ti fẹ́ gbà lọ́wọ́ mi. Ẹ lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Èmi ò parọ́, Ìyábọ̀ Òjó nínú Justice for Mohbad, ó láwọn nǹkan tó ṣe tí ò dáa, ó tún ní nǹkan tó ṣe tó dáa. Mo sọ, Very Dark Man, ó láwọn nǹkan tó máa ń ṣe tó dáa, ó láwọn nǹkan tó ń ṣe tí ò dáa. Èyí tí Very Dark Man ṣe tó dáa ló pọ̀ jù. Ní tó dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó ní mistake tó jẹ́ wípé èrò máa wá fún Very Dark Man, ó dàbí kọ́ máa sọ wípé wòlíì fẹ́ rí nǹkan, òun la ṣe ń sọ báyìí. Mo dẹ̀ dúpẹ́ wípé làtẹ̀ kan wà ń bì, ó lè kan ni mo rí pé làtẹ̀ ẹ̀yẹ orí ẹ̀ pé dáadáa, so mo fẹ́ fún láàyè kó sọ̀rọ̀.
Ah, ẹ jọ̀ọ́.
Ó yẹ yẹn sáré sọ̀rọ̀ kí bọ̀bọ̀ ẹ̀ tó sọ̀rọ̀. Bọ̀bọ̀, mo wish
Ẹ kalẹ́, ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Ẹ̀rí view tẹ ní nípa Mr. Darkman, that's the kind of views that I shared with you as well. Because when he newly started, I saw the way he was dealing with the bleach, àwọn tó máa ń ta oògùn ìpara bóra, nǹkan àwọn tó ti destroy àwọn èèyàn yẹn kan because they were selling no NAFDAC products. Yes, you understand. So I was actually watching him then. But the moment he started deviating, I started seeing another person, and I was like, no, this person has no integrity. For instance, why did I say he has no integrity? When he dragged this man, when he dragged Don Jazzy nígbà yẹn, ṣé mọ̀ pé Don Jazzy fún ní ìpadàbọ̀ dragging ẹ̀ ní Don Jazzy wá sọ pé okay, ó fún lọ́gbọ̀n. Ṣé mọ̀ pé after 100 million yẹn, kò drag ẹ̀ mọ́? Ṣé wá rí, ó wá mú mi padà sí ìwé kan tí mo kà ní ẹnu ọjọ́ mẹ́ta yìí tó ní "A poor man has no loyalty." Ṣé rí?
Ẹ jọ̀ọ́, mò ń jẹun lọ́wọ́, ẹ má jẹ́ pé kókó kọ́ sápá mi lórí.
Má bínú. In as much as tá a ṣe rí pé ó ń ṣe gbá, ó ń ṣàwò, à kò bọ́fẹ̀ẹ́ dé. Àwa ni ká má sọ ọmọlúàbí tiwa nù, nítorí pé ibi tó ń gbé wọn lọ báyìí, torí àwọn Ratel ló gbé lọ. Ẹ mọ kíní ọlọ́pàá yẹn tó ní "They don dey carry me go where I don't know." Ibi tó ń gbé wọn lọ nísìnyí, ibi tí wọn ò mọ̀ ni, because a lot of people saw the good side of him when he started, and they are still of the opinion that, ah, nǹkan tó ń fi bẹ̀rẹ̀ lélẹ́yìí, ó sì ń padà bọ̀, ó sì ń padà bọ̀. Ṣùgbọ́n they are on the long thing, torí pé kí ni, arákùnrin yìí ti taste owó, ó ti mọ nǹkan tó ń jóṣì, ó mọ nǹkan tó ń jówó báyìí. Ṣé ẹni tó bá ti taste, ẹ fẹ́ kó ẹ̀yin náà gbàdúrà kó padà sóṣì ni? Ẹ lè gbàdúrà kó padà sóṣì. Èèyàn kàn lè advice ẹ pé fọpọlọ ṣé o ṣì young, kò kí ń ṣe báyìí náà ṣe ń ṣe nǹkan. Ẹ wo nǹkan mo ń lọ́jọ́ wo mo ń kọjá lọ lónìí, mo rí fídíò tí kí ló porúkọ ẹ, ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ best friend ẹ̀ tí kò tí yẹn refuse láti blow láti jọ ẹ̀, Tí yẹn ń jẹ tọ́hún àtàwọn náírà tó ń jẹ.
Ó refuse, ó ti lówó blue ẹ̀ tipátipá.
Kò sógo ń bẹ, kò sógo ń bẹ, ẹ gbójú kó lọ wáṣẹ́ ṣe.
Ó dẹ̀ dáríjì yín. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Káàzùn kò ṣe mẹ̀dọ̀ ni. A lot of musicians ní ò bá collabo pẹ̀lú bọ̀bọ̀ yẹn tó kọrin.
Tó bá tiẹ̀ jẹ́ nítorí ọ̀rẹ́ ẹ̀ yẹn nìkan Kó fi wọlé sá, kó tiẹ̀ jẹ́ kọ́rẹ́ ẹ̀yẹ fi blow.
Ó dábàá wọn ṣe.
Ṣe ti understand? Mo wá rí níbi tí wọ́n ti ń jẹun pẹ̀lú àwọn ará wa.
Naira Marley ojú òplo tó rán jẹ pọpọ́ọ̀fù.
Ẹ ti understand? Mo wá wò pé, ah, ṣé ẹni táwọn èèyàn sọ pé ó ní integrity lélẹ̀? Ṣé ẹni tí ṣé ẹ̀ṣẹ̀ tó kà sí bọ̀bọ̀ Naira Marley? In other words, you are trying to tell us pé nǹkan tó ń sọ pé ó ṣe yẹn kò ṣe mọ́, because when I watch the documentary of, because some people have been shouting, "Go and watch the documentary of Naira Marley in London, go and watch it." When I watched the documentary and I asked one some brothers tí wọ́n ti pẹ́ nílùú òyìnbó yìí pé, ah, bọ̀bọ̀ àfíìsì tí gbogbo yín ń pariwo ní Peckham yìí, báwo ló ṣe jẹ́? Ṣé nígbà tó tẹnu bọ̀ ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, ilẹ̀ kún.
Ẹ tí gbọ́n kankan. Ẹ lọ fà fúnra yín.
Ẹ èmi ò, ẹ wò, kò tí ẹ ní kí n kà mọ́, torí àwọn nǹkan tí mò ń gbọ́, àwọn nǹkan téèyàn ò lè gbàdúrà kí ọmọ ọ̀tá èèyàn gan ṣe làwọn nǹkan tó ń ṣe. So are you now trying to whitewash that kind of a person? Ẹ dẹ̀ ló ní integrity. Ah, bàbá eléyìí ò
Rárá, ó ti change. Bí òun náà ṣe ó ti change.
Ah, nǹkan tó So another thing níbi tó ti wá ní problem ni pé, ṣẹ́rí láyé yìí, gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ pé èmi ni wọ́n gbọ́dọ̀ máa rí, èmi nìkan náà ń rí báyìí, èmi ni mo gbọ́dọ̀, ohun mi náà gbọ́dọ̀ máa gbọ́, wọn ò ní kí wọn kí ń pẹ́ ṣubú, because you are trending now, you're reigning now, nothing is permanent. Ẹ look, for example, ẹ wo àwọn musician yẹn, ẹ wo láyé D'banj, he was the talk of the town.
Wọ́n bẹ̀rẹ̀ D'banj mà ti darúgbó. Mo mọ̀ rí níbi wedding Davido.
Yes, look at him today. Nobody reigns forever. Nobody. Kò sí ẹ ṣẹ̀dẹ̀ rí ògo yìí, fame yìí. Kò sẹ́ni tọ́lọ́run ò lè fún o.
Ìgbòho tẹ̀ send request yẹn lórí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lórí bíbí ni kẹ́ fi kọ́gbọ́n. Ẹ learn from it. Kí lẹ ti fẹ́ bá sọ mọ́?
Jẹ́rìí, kò sẹ́ni tọ́lọ́run ò lè gbéga o. Kò sẹ́ni tí Ọlọ́run ò lè gbé bó ṣe ń ṣe, kò sẹ́ni tọ́lọ́run ò lè gbé fún o. Arákùnrin yìí ti gbàgbé pé Ọlọ́run ló gbé òun ga débi tó gbé ga dé yìí, but his thinking is through his own power, it's through his own strength. That's why his dome is very very near pẹ̀lú bó ṣe ń ṣe. Ṣé ẹni tó pọ̀, ẹ wo, I'm a kind of person tó jẹ́ pé a lot of people might not be able to say so many things about themselves, but my own self, I can say 100% pé mo ní integrity, because there are some things I will not do. There are some things I will not do. So if he is that kind of a person, ẹ jẹ́ ká mọ̀. Ẹ wo ẹni àwọn mẹ́ta náà lè báyàn sọ̀rọ̀: lọ́ọ̀yà yàn, ìyá tó bíyàn, àtẹni àti bóyá alàgbà church yàn àti understand. Tí lọ́ọ̀yà bá fi wá kọ́ sórí social media pé òun ti sọ fún pé kò mà kí ń gbọ́ràn, kò mà kí ń gbọ́ràn, ṣẹ́ lè bá mọ̀ pé ó ti kúrò lọ́wọ́ ìyẹn? Ẹ̀dá tó bá ti wà láyé yìí tí ò bá ti lólùbáwí, ó ti bọ́ fún o. Kò dẹ̀ ní pẹ́ pasán, kọ́lọ́ má jẹ́ kó pasán ni. Àdúrà ló gbà fún o, because èèyàn ò lè nírú ẹ̀ lábúrò kéèyàn sọ pé kó ṣubú. God help us, but it's not on the right track. Thank you very much.
Ẹ ṣé jàre, mo dúpẹ́. That is what I'm saying. Wọ́n ní Túndé also say so. Mr. Teddy, please continue. I enjoy what you are saying because you understand us. Please continue.
Okay, so about Very Dark Man and bí àwọn èèyàn ṣe ń wo situation yìí, ṣe rí, a lè write nǹkan tó ṣe, gbogbo nǹkan tó ṣe off. Ṣe it is very wrong tá a bá ṣe bẹ́ẹ̀. Ibi tó máa gbà ṣubú, àwa tá a nífẹ̀ẹ́ ibẹ̀ náà la máa wá, la máa ṣe bá support ẹ̀. But ṣe mo gbé, looking at him again, this guy is actually not a Yoruba person, right? And tẹ́ bá wo ìwà àwa Yorùbá, a ní ìwà tó special. Bá ṣe máa ń handle nǹkan ó yàtọ̀ sí bí Igbo ṣe máa ń handle ẹ̀. Ṣe ti understand? So everybody máa handle things differently. Now, ẹ jẹ́ kí n kúrò lórí yẹn, ẹ jẹ́ kí n padà sórí nǹkan tí ó fà á tí inú fi ń bí kan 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 kan.
Ẹnu wọn fẹ́ bí èèyàn kú lé.
Ó fẹ́ kí
Òun ló fẹ́ jà fún.
Ìyábọ̀, ó fẹ́ kí Ìyábọ̀ kó ṣe fídíò Which is nǹkan tó ti achieve lára àwọn tó kù. Tẹ bá wò dáadáa, ẹ máa rí pé Jìgan ti ṣe fídíò tiẹ̀, ó ti dọ́gbọ́n bọ́lẹ̀ ńbẹ̀. Samklef ti ṣe fídíò tiẹ̀, ó ti dọ́gbọ́n bọ́lẹ̀ ńbẹ̀.
Ìyábọ̀ Òjó nìyí.
Kí náà ti ń pè bọ̀bọ̀ producer yẹn, Kesolo, ó ti ṣe fídíò tiẹ̀, ó ti bọ́lẹ̀ ńbẹ̀.
Ó fẹ́ jẹ́ kí gbogbo èèyàn tẹríba fún òun tán.
Tẹ́rí Ìyábọ̀ ò ní ṣe fídíò because obìnrin ò kì í ṣe "I'm sorry". That's one thing tí kò understand. Kò sí bóbìnrin ṣe fẹ́ ṣẹ̀yàn tó, ó máa hard fóbìnrin láti sọ fún ẹ pé "I'm sorry". Kàkà kó sọ fún ẹ pé "I'm sorry", ó máa wá ọ̀nà láti lo "I'm sorry" yẹn in another way tí "I'm sorry" yẹn ò fi ní jáde wá. So which is nǹkan tí Ìyábọ̀ ṣe. Ó lo kàkà tó máa fi fẹ́nu ẹ̀ wá sọ pé ẹ má bínú nǹkan báyìí, ó lo lọ́ọ̀yà. Ṣe ti understand? Ó lo lọ́ọ̀yà láti write sí public pé báyìí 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 báyìí. Ó dẹ̀ highlight, mi ò sọ nǹkan báyìí o, mi ò sọ nǹkan báyìí o. Ṣe ti understand? Tá a bá wò dáadáa, apology ti wà nú lẹ́tà yẹn already. Ṣé Lẹ́tà la máa pè ní?
Lẹ́tà? Ta ni?
Ṣé lẹ́tà la fẹ́ pè ní? Kí ni press release tán release ní tó fi explain pé òun mọ̀, òun ò sọ pé àwọn náírà ló ṣe nǹkan báyìí, àwọn náírà ló ṣe nǹkan báyìí. Ṣe mọ̀ pé ó ní press release kan tán release after ìgbà tó announce pé ibì kan jó àbí kò jó, our office or whatever? Ṣe mọ̀ pé wọ́n dọ́gbọ́n attach press release síbẹ̀ yẹn láti lè get to the public? So she was smart, her and her team, wọ́n smart láti má jẹ́ kí àwọn public rí pé apology náà ń ṣe. But VDM, nítorí ó jẹ́ olórí kunkun èèyàn, ó wò pé rárá.
Olúfẹ́mi, Ìwọ ló mọ̀ lọ́jọ́ lè tiẹ̀ náà kò ní fake.
Nítorí ó jẹ́ olórí kunkun èèyàn tó jẹ́ alágídí ènìyàn, ó wò pé irọ́sẹ̀ fídíò yẹn ló máa ṣe. Ṣe ti understand? Tá bá ní ká wo ti Naira Marley, tá bá fẹ́ wà sincere, even with ọ̀rọ̀ tí VDM sọ, ẹ máa rí pé Naira Marley ò fẹ́ kọ́rọ̀ yẹn lọ fà bí ó ṣe wà báyìí. Naira Marley gan fúnra rẹ̀, onímọ̀ fi kọ́kọ́ sọ síwájú Ìwà Yorùbá, onímọ̀ fi sọ fún yín pé ìwà Yorùbá yàtọ̀ sí ìwà àwọn tọ̀hún.
Pàtẹ́wọ́ fún yín.
Ṣe ti understand? Bí Yorùbá ṣe handle kan, ó yàtọ̀ sí bí àwọn tọ̀hún ṣe handle nǹkan. Ó mọ bí kọ́kọ́ sọ síwájú. Ṣe ti understand? Tẹ́ bá fi ní ká fi ti Naira Marley ṣe, ó fẹ́ kọ́rọ̀ yẹn kó tán lẹ̀, everybody kó face life ẹ̀, because òun gan ti lose, ó ti lose a lot already. So kò dẹ̀ fẹ́ kí battle yẹn kó long. Ẹ mọ̀ pé the more tí battle yẹn bá long, the more ló máa lose lọ. Kò sí bó ṣe fẹ́ ṣe tó, kò sí bó ṣe fẹ́ wá tí wọ́n ṣe tó. In as much as the case is still going on, ó sì máa lose lọ ni until ìgbà tí everything bá settle down, then maybe tọ́lọ́run bá fún ṣe, everything wá lè come to normal. Ṣe ti understand? So for me, èmi feel pé wọ́n ní láti come together. Tẹ bá tún wò ó again, ẹ máa rí pé ìgbà kan ó demand láti fẹ́ bá ọkọ, ṣé ọkọ àbí àfẹ́sọ́nà àbí boyfriend Ìyábọ̀
Ó tẹ aṣọ wa sọ pé kẹ́ni yẹn mọ̀ lọ, yóò padà mú wọn wálẹ̀ ni. Ó máa ń fi ọ̀rọ̀
Ó fẹ́ ó really Ẹ mọ̀ nǹkan tó fẹ́ ṣe.
ọ̀la ni.
Nǹkan tó fẹ́ ṣe ní gbogbo ìgbà yẹn ò ju pé tó bá ṣe round table, ṣe get, ọ̀rọ̀ fídíò yẹn náà ló ṣì máa padà ní pé kán ṣe, tí gbogbo á dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ lè ṣe dọ́là. Kò sí bọ́yẹn fẹ́ sọ̀rọ̀ yẹn tó kàn lè ṣe. Even kàn mú Ìyábọ̀ Òjó pé ó fuck up, wọn kò ní ṣe fídíò yẹn, because ẹ jẹ́ àṣírí tó wà ń bẹ̀ ni pé, àti òótọ́ tó wà ń bẹ̀ ni pé, kò sí bí gbogbo Nàìjíríà ṣe fẹ́ go against that woman, because everything ti pín sí 50-50 already. So àwọn èèyàn ti jókòó sọ́dọ̀ woman yẹn, àwọn èèyàn náà jókòó sọ́dọ̀ VDM, so kò sí bí anybody ṣe fẹ́ win case yẹn. So and Naira Marley náà ló máa padà máa lose lọ́wọ́lọ́wọ́ báyìí. So ó dìgbà tó bá come together pé, "Okay, let's just let this thing kó kàn lọ," and at the end of the day, VDM ló máa lose. Mo ń sọ̀rọ̀ kankan fún ọ̀rẹ́ mi lẹ́ni, mo ní pé ṣé mo ń pè there's one
You are getting it.
Mo sọ̀rọ̀ kankan fún ọ̀rẹ́ mi lẹ́ni, mo ní there's one secret tí VDM ń lò tó fi conquer everybody, táwọn èèyàn understand. Àwọn èèyàn tó ń copy VDM tó fi ń lose, tí wọ́n fi ń fún wọn petition, tó ń padà, àwọn kan lọ sẹ́wọ̀n.
O ti tún délé ní àbí?
Àwọn kan lọ sí
Mo ti unblock, o ti tún bẹ̀rẹ̀ lẹ́nìí. Ti unblock.
Àwọn kan lọ sí, ẹ mọ̀ pé wọ́n petition àwọn kan táwọn ẹ̀pọ̀ ń gbá àwọn kan sí prison, wọ́n ń gbá àwọn kan sí cell, wọ́n ń gbá àwọn kan lọ court. Reason why táwọn yẹn wọn ò fi lè win ní case wọn ni pé ìgbà tó ń check account wọn, some of them are being paid.
But ṣe rí VDM, ó ti conquer gbogbo nǹkan, kò jẹ́ kí kò kí ń gbowó. Ṣe rí ìyẹn lásán gan, kò síbi tó fi fẹ́ mu sí. Ṣe ti get? Tẹ bá rí ìgbà tí EFCC mú gbà ẹ̀, ọ̀rọ̀ Mercy Chinwo náà sọ jù, wọ́n tẹnu mọ́ jù. Wọ́n fẹ́ mọ̀ bóyá ṣé Easy tí yìí ṣó ń fún ẹ lówó àbí kò fún ẹ lówó. Tó bá yẹ pé ó ṣe mistake, wọ́n kàn lọ rí pé transaction kan kàn tí lọ pa wọ́n pọ̀, ó máa ní problem. Now, kí ni mò ń try láti sọ bí báyìí ni pé tẹ bá watch gbogbo àwọn èèyàn tó ti jà fún, everybody máa padà lọ settle ara wọn lẹ́yìn.
Nígbà ẹ bá sọ wípé kò kí ń gbowó, ibo lowó wa mọ́ ti ń jáde?
Ok, ẹ jẹ́ kí n máa explain part bẹ́ẹ̀ bọ̀ ẹ ní sọ, ẹ jẹ́ kí n parí point eléyìí náà. Ṣe rí nǹkan tí mò ń try láti
Because ó mú fún wọn l'account Koko bíi ni.
Yes, ṣe rí
Wọ́n má sọ pé àmọ́ account Koko bíi lówó máa ń lọ o.
Ẹ jẹ́ kí n explain kankan. Ṣe rí, tẹ bá fẹ́ mọ VDM dáadáa, ẹ láti ìgbà tó bẹ̀rẹ̀, ṣe rí yàrá kan tó lò yẹn, wàláì tàláì, studio ni yàrá yẹn. Yàrá yẹn ń ṣe kò ń ṣe eré yàrá, studio. Ṣe mọ̀ pé kéèyàn lọ gba ibì kan kó sọ di báwo lẹ ṣe fẹ́ mọ̀? Tẹ bá wo gbogbo àwọn bàtà tí VDM máa ń kó sẹ́yìn ẹ̀, bàtà yẹn ò move rí. Ẹ lọ wo gbogbo àwọn fídíò tó ti ṣe sẹ́yìn sẹ́yìn, àwọn bàtà yẹn wọn ò move from one inch. Ṣe fẹ́ sọ fún mi pé gbogbo bàtà tó wà lẹ́yìn ẹ̀ kò kí ń lò ní as ẹni tó jẹ́ tálákà? Ó present ara ẹ̀ in a different way. Ó manipulate system media, ó jẹ́ kí everybody rí bíi pé ẹni tí ò ní nǹkan kan láti di ẹjẹ ni. Màá tún sọ, mo fẹ́ ṣàlàyé nǹkan kan fún yín. Ṣé rí àwọn tó máa ń ta ara wọn online láti make owó, mo mean àwọn tó ń ta body wọn láti make owó, tẹ bá mọye dollars tó máa ń make, tẹ bá wo àwọn òyìnbó yẹn, ẹ máa rí pé ọkọ̀ bọ̀rọ̀gìnì tó ń lò, ẹ máa understand pé wọ́n ń rí owó lórí iṣẹ́ tó ń ṣe yẹn. Kò kí ń ṣòwò kéékèèké náà fún wọn per dollar. Tẹ bá dẹ̀ gbọ́ ìgbà tó sọ̀rọ̀ nípa àwọn EFCC mú òun, ẹ máa rántí pé ó sọ pé ìgbà tán rí àwọn foreign currency transaction kan lọ́wọ́ ẹ̀, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo làwọn foreign currency yìí ti ń wá. Ó dẹ̀ sọ fún wọn pé, à, ibi tí mo ti ń ta ẹpọ̀n, tí mò ń ta nǹkan báyìí ni, ẹ lọ wò ó, ẹ lọ confirm. Ẹ ti understand? Tó bá wo àwọn tó ń ṣe OnlyFans yẹn, wọ́n máa ń lówó gan o, owó máa ń wà lọ́wọ́ wọn gidi gan, but ó manipulate media system láti ṣe bí tálákà.
Ó Parọ́ fún wa nù.
Iṣẹ́ ti get? Ó play media.
Bọ́lá. Ah, ó parọ́ fún gbogbo wa, gbogbo wa wá gbọ́.
Ó play media. Ẹ lọ padà lọ wo àwọn videos yẹn. That is room, it is actually a studio. Ok, mo tún fẹ́ padà gbé yín lọ síbì kan tẹ́ máa tún fi mọ̀. Ṣé ẹ ní ẹ mọ̀ pé time yẹn ló wá Ẹ mọ̀ pé time yẹn ló wá sẹ́kọ̀ọ́, ló wá wo Davido and co.
Ó wá sọ fáwọn tó ń parọ́ tuntun.
Inú ọ̀rọ̀ ẹ̀ náà ló ti padà sọ pé Davido kan ló sanwó plane.
Òun ló ń sanwó fúnra.
Davido kan ló sanwó oúnjẹ, so ibo ló ti rówó? So ibẹ̀ lẹ máa mọ̀ pé owó wà lọ́wọ́ ẹ̀. He was just playing the "I am poor" thing. Ẹ jẹ́ tún gbé yín padà lọ síbì kan again. Ìgbà tó níjà pẹ̀lú Blessing CEO, ó mọ̀ pé ó ní fídíò kan tó ń rí tó ń rìn lójú títì tí ó look rugged, ó look very rough, tí Blessing CEO fi bu.
Àbí?
Ẹ máa mọ̀ pé gbogbo yẹn na scripted plan just to get. Ṣẹ́rí, ó ní bó ṣe ṣe media yẹn tó yẹ pé everybody ní interest nínú ẹ̀. So they are looking at a poor man fighting for a poor man.
Please, Teddy, go back on that Blessing CEO àbí kí lè pè é.
Ẹ rántí ìgbà tí Blessing CEO bu ń pé ó ń wọ bàtà lójú nínú ọjà, tí bàtà ẹ̀ rí gbàgbàràgà? Ṣe mọ̀ pé gbogbo ìgbà yẹn náà, he was looking rough. He will always drink water. Ṣe ti get? So everybody thought he was a poor man, but in all senses, ẹ jẹ́ ká wo padà, ẹ jẹ́ ká padà sẹ́yìn ká lọ wo dáadáa, he is never a poor man. He is never a poor man. Ṣe ti understand? Ó kàn ta, ó ta character yẹn fún wa ni. And ẹ mọ why tí ó ṣe easy fún wa láti accept ẹ? Ẹ ti mọ why tó fi easy fún wa láti accept ẹ? Because ó ta character poor man tó ń help poor man.
Ẹjọ́ mi náà lówó o, ẹ ṣàánú mi.
Ṣe ti understand? Òun mo fi sọ pé ó manipulate media system láti lè achieve goal ẹ̀. Ṣé ti understand?
Àwọn èèyàn tí ò bá dẹ̀ ní làwọn èèyàn máa ń wá.
Ẹ ti get point yẹn bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ ṣàfà wọn mọ́ra. Irú àwa táwa lóyìnbó tí ẹ bá gbọ́ṣẹ́ inú yín
Òun ni mo fi sọ fún yín pé gbogbo àwọn tó fẹ́ òun mo fi ṣàlàyé fún yín ní beginning pé gbogbo àwọn tó fi ipá àwọn fẹ́ lò ó, use gbogbo wọn ni.
Ah, bọ̀dá yìí
Because they thought he was a poor man that they can use, but he was a rich man.
Acting like a poor man, so they could not use him. That is the simple point.
I need to start acting like a poor woman. I want to be acting like that. Ẹ má worry, èmi àti gbogbo yín náà jọ wà bẹ́ẹ̀.
Ṣé ti understand nǹkan tí mo sọ? So that is what me I see along the line. Ṣé ti get the point yẹn? So he actually play, ẹ bá ó máa ń pè é gamer, he actually play the game, but àwọn ibi tó ti ń fọ̀ ni pé ṣe rí àwọn èèyàn bíi D1, wọ́n ń fuck pẹ̀lú mental health ẹ̀, but ó ń act strong. Àwọn yẹn gan.
D1 ń takò ẹ̀rí pé kò lè takò D1.
Ṣẹ́rí nǹkan táwọn D1 yẹn ń ṣe, wọ́n fuck pẹ̀lú mental health ẹ̀ ni, because àwọn kankan wà tí kò ń ṣe tẹ́lẹ̀, àwọn D1 ló push ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ń ṣe. Màá fún yín ní good example. Àwọn D1 ló jẹ́ kó di èèyàn tó ń bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pa politics lẹ́nu. Àwọn D1 ló push ẹ̀ láti máa ṣe àwọn kankan tí kò ń ṣe tẹ́lẹ̀. Ṣe get? So they actually had wọ́n bóun ṣe route tóun gbà, àwọn yẹn náà wọ́n play game wọn.
It's true. Na torí àwọn D1 la máa sọ wípé why are you looking for those people?
they are with his mental health.
You cannot tackle those governments.
Tackle these people, ṣe ti get? So they actually play him to a part that will be difficult for him to go back, which is the part tó wà báyìí, ó difficult fún láti run back. Now, another thing ni pé, ṣé mo pé àwọn D1 pẹ̀lú àwọn tí ò jẹ́ kó rí ọ̀rọ̀ NGO yìí lójútó. Màá sọ fún yín reason why. Ṣé mo pé tẹ bá fẹ́ ṣe anything bíi school ní Nàìjíríà, according to the law, ẹ gbúdọ̀ jẹ́ ẹni tó ní certificate, bóyá educational whatever, àwọn tó máa ń lọ ka.
D1 Ṣàlàyé kinní yẹn ní.
D1 explain kìíní ẹ ní time yẹn. So D1 dẹ̀ push further.
Mi ní gbé yín sókè, ẹ lọ jókòó sí comment section náà.
Ó press further ní time yẹn, let it get. So òun kẹ̀dẹ̀rẹ́ kó mọ̀ wípé kó tó lè ní school, o gbúdọ̀ ní àwọn nǹkan báyìí, o gbúdọ̀ ní certificate.
Ìyá ẹ̀ Kọ́ kò já sí ṣe bí ìyá ẹ̀ ní tíṣà, ìyá ẹ̀ ní ò bá
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó máa di scam. Ẹ mọ̀ wáyé tó máa fi di scam?
Yes, ó máa di.
Ìyá ò gbúdọ̀ wà involve.
Ó máa di.
Tí ìyá bá ti lè wà involve,
Tó bá jẹ́ pé kò rọjú sí tàwọn èèyàn ní ìbá ṣe é ṣe.
Ẹ ti get? Because tí ó bá ṣe mistake tó lọ lo ìyá, ẹ má worry, wọ́n máa enter ẹ̀, ó máa ní problem tó máa ní máa pọ̀ gan.
Yes, téèyàn ara kan tá à ń sọ gan nìyẹn o, pé kéèyàn máa rọra ṣe.
Ṣe ti understand? So that is just the point. That is just the point. That's what I know about him. And èmi kàn máa wò ó pé a lè dánù náà tán.
But do you know that you know like that, a lot of people even know better than you tẹ́túmọ̀ ẹ̀, and that is why tó jẹ́ wípé òun náà lè rí wípé ó lè dọ̀la kó o ṣubú, because òun farabalẹ̀ study social media.
Of course.
At the end of the day, àwọn kan gan wá ń farabalẹ̀ study òun náà. Bóun ṣe farabalẹ̀ study àwọn ọ̀gá ẹ̀ lórí social media tó gbé wọn wálẹ̀, àwọn kan study ẹ̀ lọ́wọ́.
Definitely.
So if some people are thinking that kò possible kò wálẹ̀, ó ní kó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, kó lọ rebrand ara ẹ̀. I won't lie to you. In fact, lánàá I felt so sad with some people. Kì í ṣe blog kan ni mo pè lánàá o. Ẹ̀rí iná kò possible, ẹ̀ tún gbọ́ báyìí. Kì í ṣe blog kan mo pè lánàá o. I call two big blog and I discovered that pé kán bá ti bá yẹn post nǹkan, wọ́n ń gbowó ni, owó náà fi ń jẹun. Mi ò dẹ̀ blame wọn, kéèyàn tó build the page ẹ̀, owó ni. So if they are getting their money, kéèyàn kan wá dìde ní kùtùkùtù àárọ̀ kan tó wá fẹ́ mú wọn wálẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣénu tí ó dùn, ṣé ó fojú rere wò ó? Nǹkan tí mò ń sọ nìyẹn, wípé kó fi sùúrù ṣe é. Tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa wò ó. You know this social media, so there's some people that when they are putting something out, they should always find their facts before putting it out. Ìyẹn dáa. Some people lọ sọ ó ò dárúkọ wípé all those small small blog tí ọmọ kó máa dá, and people will say that kò kú dárúkọ èèyàn, ó kàn sọ wípé people lórí social media, èèyàn mélòó ni èèyàn fẹ́ kàtọ̀, lot of people ló wà níbẹ̀.
Òkè téèyàn bá ṣe ń sọ̀rọ̀ yẹn, èèyàn máa ń fi ọgbọ́n ṣe ni tó dà ọ̀tá ò ní máa dìde lọ́tùn lósì, níwájú lẹ́yìn. Nígbà tí wọ́n fúnra ẹ bá ń gbé ogun dìde sí rẹ, ó kàn fọ, ó kàn ń nawọ́ ókè báyìí, òun fa ọ̀tá ẹ òun ná. Okay, let me go to something that people don't understand. Yomi tó dìde, ṣé ẹ mọyì àwọn èèyàn tó tuntun dìde mọ́ Yomi báyìí? Àwọn tó dìde mọ́ tán náà, wọ́n láìkẹ̀ lára wọn ti decamp, wọ́n ti dọ̀tẹ́ ẹ̀.
Òun náà ni mo fi sọ pé his friend are now becoming his enemy. Ẹ bá watch.
Wọ́n ti di ọ̀tẹ́ ẹ̀. Òun gan tá à ń sọ yìí, Very Dark Man, ẹ kàn sọ wípé wọ́n gbé lọ sẹ́wọ̀n, wọ́n ṣe gbá kan, we understand. Ẹ jọ, how long ló fẹ́ jàjà yìí? Ẹni gan tó nájú mọ́, ó ní pé kì í ṣe òun ló ń gbé ẹ lọ. Àwọn tó gbé ẹ lọ gan fi wọ́n lẹ̀. Ebi tó díkẹ́ wà lára àwọn tó gbé lọ, eléyìí náà wà lára wọn. Àwọn yẹn gan fi wọ́n lẹ̀. Ó rán mọ́ Ìyábọ̀ Òjó tágbára ẹnìkan mú. Ó ṣe dìde mọ́ Tonto Dikeh. Even gan Dre náà post ẹ̀ kó bẹ̀rẹ̀ lórí ẹ̀ mọ́ jíìkì story Dre. Ó ṣe wá jẹ́ wípé téèyàn bá ṣẹ̀yàn, ò ní lè mọ níwọ̀nba, ó wà dìde, ó ní ò ní parí torí pé èèyàn lọ sẹ́wọ̀n. Ọlọ́run ti ṣe tó bọ̀ sínú ẹ̀wọ̀n yẹn. Tó bá address ẹ̀ tó ṣò tó ṣe ní òbínú tèmi, tó bá address ẹ̀ tó ṣò kò ṣe, ṣùgbọ́n tí wàá ń lọ fàájù. I won't lie to you, tẹ́lẹ̀tẹ́lẹ̀ inú mi máa ń dùn. Do you know that what I'm feeling, a lot of people go through that too? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí, tí bá ti jí báyìí, tí bá ti pray tán, tí báyà mò ń lọ bí iṣẹ́ àbí mò ń ṣe, mo sì máa lọ sí Instagram page ẹ̀ ni mo kọ́kọ́ ń wò. Mi ì wo page ẹ̀ lẹ́tìjọ́ mẹ́ta because mi ì ní parọ́ tàn yín, a lot of things mo kàn rí pé kíní ti ń lọ far jù gbogbo ẹ̀. We don't need much like this. Ah, let's call a spade a spade. It is getting out of hand, and kò sínú fídíò náà tó bá ti sọ báyìí, ó sì mọ̀ sí wí náà ní inú ẹ̀ náà ni màá wá máa wá àzẹ̀mọ̀dà wípé ah, nítorí pé yẹ ò sí ní ìlànà Yorùbá náà tòótọ́, ó lè má máa rí àwọn mistake yẹn bí mistake. Àwọn tọ́jọ́ wá ní the same country ẹ̀ yẹn gan, wọ́n wá sórí page mi, they said a lot of things. Teddy, a lot of people náà wọ́n sọ a lot of things nípa ẹ̀ náà. Ètò túmọ̀ sí wípé èèyàn máa ń fi ọgbọ́n jayé ni. Ogun mélòó lèèyàn fẹ́ jà tán tó wàá mọ́ dìde, ó bẹ̀rẹ̀, ó fẹ́, ó bẹ̀rẹ̀ ogun elé, ogun mi ò tún dìde, ogun mi ò tún dìde. Do you think everybody
Please, so hold on. I want to check my. No even check my WhatsApp since morning. So.
I won't lie to you. Ó sọ pé òun fẹ́ step down, step down, ó tún padà ṣe fídíò tó tún padà tún dọ́ràn mí sílẹ̀.
And you believe say go step Una dey lie.
Ibo ló ti fẹ́ step down? Kò lè step down.
Kò lè step down.
Yóò mọ dìde, ó ti wá sọ̀rọ̀ ẹ̀ di nǹkan míì.
E no turn himself
Ṣe rí eléyìí tó tiẹ̀ wá ṣe yìí, kọ́lọ̀ má jẹ́ kó lọ fún àgọ́ because
Àìlè máa lọ fà because ẹni tó ṣe é fún òní gbọ́. Máa yẹn, ẹnìkan tó sọ wípé ó gbàyàn nípa ilẹ̀ gan, ó ti bẹ̀rẹ̀ sí sọ fáwọn blogger kan bá wọn sọ pé òun ò ṣe nǹkan kan, tó bẹ̀rẹ̀ sí ṣàṣàlà, ṣé ìyẹn ló wá máa.
What are you video come get video wey Iyabo for dey talk nko? No, no vex. I just dey see messages for my WhatsApp.
Ìyábọ̀ Òjó, what are you looking for gan? Wípé èèyàn tún so nísìn, Very Dark Man máa sọ̀rọ̀ ẹ̀ di wípé everybody needs to run away from you.
Yes, man.
So it's very difficult for somebody to come together and resolve issues, which I think that will be the best. If you have some issues, come together and resolve it. But nǹkan tẹ́yìn mi tún wá síwájú ẹ̀ kékan tún resolve, ó tún go far. It's where I'm saying Wípé from there báyìí, a lot of people á bẹ̀rẹ̀ sí í jára wọn lọ́wọ́ ẹ̀.
Most ẹ ti sọ nǹkan kan ṣe rí i, there is one thing, nobody trusts him. That's just the truth of the matter. Nobody wants to see him around them. But people are just so scared to tell him we don't want to see you.
He tell una say he care.
For the fact that they know that he's a very important evil. Not for the fact that they love him.
Na your son.
Like the play games everybody are playing with him.
Na your son be important evil.
But there is one thing.
Na una dey spoil the country.
There is one thing we should know here ni pé Ìyábọ̀ Òjó that is trying to mess up with òun náà lágídí.
Na it be the problem. Na Iyabo Ojo na problem.
Ìyábọ̀ Òjó ní agídí.
So una dey support Iyabo Ojo.
Ọbẹ̀ tẹ̀rí skit tí yẹn wá ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta.
Ìyábọ̀ Òjó ò ní gbà fún un.
So una dey support Iyabo Ojo.
Ìyábọ̀ Òjó go wà alright.
Ìyábọ̀ Òjó ò ní gbà fún either people like it or
Èmi tí mo
You idiot no get picture. Very stupid rather
lady ó lẹ́mi wàhálà.
So if people are not happy
Ó lẹ́mi wàhálà.
for what Iyabo Ojo
Ó máa bá fa wàhálà tó fẹ́ bá fà, wọ́n jọ máa fà á. Legally, the lady will still have to go with him legally, and that's what he doesn't know. And this is not the first time they dragging it.
And you feel say the
So àṣekù wàhálà tó ti kọ́kọ́ ń ṣe ni wọ́n ti kọ́kọ́ jọ wọ́ra wọn lọ sílé ẹjọ́. Wọ́n ti kọ́kọ́ jọ wọ́ra wọn lọ sílé ẹjọ́.
Please power tap oh.
Wọ́n ti kọ́kọ́ jọ wọ́ra wọn lọ sílé ẹjọ́ yìí sí yí àṣekù ń tọ́ ẹ̀ṣẹ̀ ń ṣe ni. So me, I'm not seeing, like I tell people, the public actually give him the power they need to give him. And I think most are the Gen Z that does not know. We bring them back. They give a lot of people.
Yes, that is what we are saying. Nǹkan tí Davido fi ń sá fún un. Davido fẹ́ wàhálà.
Yeah, wọ́n ti fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Ó ní òun ò ṣe pè sí wedding.
The same Nigerians nígbà ayé ìgbà kan ní Niger Delta, they were giving the Asari Dokubo power. Wọ́n fún un lágbára dáyé ìgbà kan. Kí ló padà jáde ńbẹ̀? The same people náà ní Nàìjíríà ló fáwọn OPC, fún Bakassi, fún Arẹwà ní agbára, saying the government of the day are useless. Àwọn náà ló padà sunkún síta. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa sunkún. The public kò ṣẹ̀ṣẹ̀ máa sunkún. They came to cry, and that was when àwọn OPC little fashion, the fashion àti this other guy. What has come out of it? Absolutely nothing. So if I see the Gen Z coming to look for a messiah where there is no messiah, I tell them to face their job, face their life, or else your children will still come back to ask you that what were you looking táyé ẹ fi rí báyìí. They will ask you that question in future.
Ẹ ṣe jà.
They will ask you, bàbá ọ̀la yí ẹ̀ ṣe rí báyìí.
Ẹ ṣe sà, kí address àwọn nǹkan kan. You people even understand, and I really appreciate Teddy for coming up, and he came up, you understand the aspect I'm talking about. You people know that I don't want to be any partake in any group. I don't want. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ lèèyàn máa fi kọ́gbọ́n. But the only things tí mò ń sọ ni wípé tí n bá rí nǹkan tí ò dá lélẹ̀ ń sọ, tí n bá rí nǹkan mọ́ send request mọ́, kí ló fẹ́ wá sọ? Àwọn èèyàn tó ti sọ̀rọ̀, kí ló tún fẹ́ sọ jù yẹn lọ? Bí pé kó wá bùyàn àbí ọ̀rọ̀ ẹ̀ ò káǹtì sọ nínú comment section. Thank you. Wọ́n ò lè send request mọ́, ń gbé yẹn mọ́. Àwọn ọ̀rọ̀ tí Mr. Fabunmi, Mr. Ben, Mr. Teddy, a lot of people have been here, it's okay. Listen and you can drop your comment. Ẹni tó fẹ́ bùyàn bùyàn. Nobody is telling you not to abuse people. Bùyàn dáadáa, ó bá ń bẹ̀. Ètò yẹ kó mọ́gbọ́n kó kọ́ nínú ẹ̀, òrò gbọ́n kan ń bẹ̀. Tarazone, wọ́n wulẹ̀ send request mọ́. Kò sọ̀rọ̀ tẹ́ tó fẹ́ sọ nínú. Tó bá di 6 lọ́la, a sì máa sọ̀rọ̀ Very Dark Man, máa sọ tìyábọ̀ Òjó, a sọ̀rọ̀ àbú ẹ̀bẹ̀, ìyẹn máa lọ fáà gan.
Yeah, ó máa lọ fà. Mi ò dẹ̀ wá lọ bí iṣẹ́ lọ́la, mo ní off. So mo tí n bá ráyè, tí n bá rest jù, mo lè tètè wá, but 6 mo máa ń wá live. So ẹ mọ̀ bọ̀, ẹ wá rojọ́ ń gbà ẹ bọ̀ lélẹ̀, ẹ listen sí ọ̀rọ̀ tá a sọ. N tá a sọ ní kẹ́ get. Mo like Very Dark Man, mo like Ìyábọ̀ Òjó. Ṣé tí wàá rí k'anybody bá ń dìde, inú tèmi máa ń dùn, inú mi máa ń dùn. Bí Very Dark Man ṣe ń dìde, inú tèmi dùn o, because ìwọ tó bá fẹ́ kí ọmọ tiẹ̀ náà dìde, inú tiẹ̀ náà máa dùn tọmọ èèyàn bá dìde. But ìwọ tó bá ti jẹ́ wípé kí téèyàn bàjẹ́ ni, ìwọ ló ní problem. Ìwọ wàá máa rí èèyàn kan tó ń ṣe mistake tí wàá ní tó ń ṣe very good ni. Very Dark Man, I will not lie to you, tá a bá rí èèyàn bíi 10 tó bá ń hùwà tí Very Dark Man ń hù ní gidi tó ń hù yẹn, Nàìjíríà máa dà. Bó tẹ̀ ṣe ń fáwọn èèyàn lówó tó jẹ́ wípé á rí nǹkan bá a sọ á ṣe ó dáa ní parọ́ tán yìí, but òun náà ń ṣe àwọn nǹkan tó yẹ pé ó yẹ kó náà jókòó kó wò wípé léyìí ò dáa. Kí làwọn nǹkan tí à ń sọ wípé ó ń ṣe? Mi ò fẹ́ kógun pọ̀ fún ó ti ń fa ogun mọ́ra jù, ìwọ̀nba lèèyàn ń jagun mọ́. Ogun tí mò ń sọ, ẹ máa gbọ́. Tó bá ń bá àwọn èèyàn ṣe òǹgbèjẹ èèyàn, ogun ọ̀tọ̀ nìyẹn. Tó dẹ̀ mọ̀ wípé wọ́n competition lé ẹ lórí, àwọn agán ó jáde. Ṣé tí wọ́n náà ṣe sódà ẹ̀ ń gbá èèyàn pé yìí síta ẹ lọ́n competition fún Very Dark Man, a lè gba àjáde. Ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ nìyẹn, ogun ọ̀tọ̀ nìyẹn. And ibi tó fẹ́ belong sí nìyẹn, ìyẹn dẹ̀ dáa láti gbèjà èèyàn. Ibẹ̀ láti rí activist ta fún eléyìí tó sọ pé òun ṣe activist, tó máa ń parọ́ pé òun ṣe activist ni. Ibẹ̀ lórúkọ activist yẹn ti jẹ́ tiẹ̀. Ó máa ń jà fún yàn. Ti rí bẹ́ẹ̀ yẹn, ìyẹn gan-an láti fún lórúkọ iṣẹ́ ẹ̀ nìyẹn. I love it. Ẹ wà àwọn ọmọ tó gbà wá yẹn, ṣé kìí ṣiṣẹ́ ńlá nìyẹn? Kò wá dáa, ó dáa. Nígbà tó jẹ́ wípé o wá fẹ́ mú gbogbo àwọn tó bá níwájú, ó dẹ̀ wé mọ́ mọ́lẹ̀. Ta ló pé tán? If you people can understand pé òun Very Dark Man gan mọ̀ pé òun ò pé tán, kò sẹ́ni tó pé tán. Ẹ àwọn èèyàn yòókù náà lè pé tán. Ìwọ tó mọ̀ wípé iṣẹ́ tó fẹ́ yàn láàyò lélẹ̀, tó dẹ̀ mọ̀ wípé o ò ní ṣe níwọ̀nba, ó pẹ̀lẹ́wọ̀n. Kò yẹ pé ó lọ sẹ́wọ̀n a month, kò yẹ kó jọ lójú, torí o mọ̀ pé iṣẹ́ tó yàn láàyò nìyẹn. Ìwọ náà sì mọ̀ pé ò ní fẹnu ẹ léra, kò yẹ kó dùn ẹ́, because when you are talking, nǹkan tó jẹ́ o lọ sẹ́wọ̀n oṣù kan nígbà tẹ́ni yẹn ṣé bí tó ń díkì àtàwọn Drake gbogbo wọn ni, nígbà tán fi ẹ̀sùn kàn ẹ́, do you have the evidence? Ṣebí gbà tán kọ́ ẹ bó ṣe yẹ kó o mọ̀rọ̀ sọ̀gbà tó dé ló kọ́ wípé it's good to have facts. Wọ́n lọ kọ́ ẹ lẹ́kọ̀ọ́ ni. Àtìgbà tó ti dé láti a month yẹn ni Very Dark Man ti ń sọ wípé it's good to have facts, because ìwọ fúnra wọn ló sọ fún wọn wípé wọ́n fún wọn ní owó. That is where àwọn people yẹn gbé ẹ lọ sẹ́wọ̀n. Ipò sọ wípé àwọn gbọ́ owó, account wo làwọn gbowó sí, fáwọn evidence owó táwọn gbà. Òrí yẹn mú sílẹ̀ ní tó tiẹ̀ lọ, iṣẹ́ ọwọ́ ẹ, ọ̀rọ̀ ẹnu ẹ ló tiẹ̀ lọ sẹ́wọ̀n oṣù kan. Ok, nígbà tó wá dé, ìwọ gan ti kẹ́kọ̀ọ́, mo ti dé. Ok, ó wá wò wípé wọn náà ó ṣe fún wọn. Mo like ẹ bẹ́ẹ̀. Ẹ tó bá lóun like ẹ̀rọ ni. Mo like ẹ pé ó jẹ́ kán mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe rò pé lágbára tó Ọlọ́run lòun náà, ìwọ náà bẹ̀rẹ̀ oṣó wọn. Ṣùgbọ́n ọjọ́ wo logun tó ń jà ìfẹ́ tán? Níbi tó o ti ń jagun yìí, ìwọ gan ti ń lose àwọn èèyàn. Bí mo ṣe rí i, a lot of people rí bẹ́ẹ̀. Àwọn genuine followers ẹ, wọ́n rí bẹ́ẹ̀. Ètò wa gbé jáde lénìí, nígbà tá a máa analyse ẹ̀ lọ́la, kọ́lọ̀ jẹ́ kílẹ̀ mọ́ wa rí, ẹ rí wípé apá a lot of people drop. Ẹ wò, tẹ́ ẹ bá lọ sí court, ẹ yàtọ̀ sí wípé èèyàn pààyàn èèyàn, ẹni tó pààyàn èèyàn gan, Tẹ́bẹ̀ bá bẹ̀ nílẹ̀ ẹ̀bẹ̀, wọ́n máa sọ wípé kó lọ compensate àwọn family yẹn. Ṣé mo parọ́ ni? Ṣé mo parọ́ ni? Ah, ẹ wo, ṣéyàn máa ń jàpá ni? Gbogbo ẹ kíní kan, ṣáwọn cult fẹ́ pa Ìyábọ̀ Òjó fún yín ni? Ṣáwọn cult fẹ́ pa Very Dark Man fún yín ni? Ṣáwọn cult fẹ́ pa Naira Marley fún yín ni? Rárá, wọ́n máa ṣètò ẹ̀ ni. Ah, kí ló wá dé tá a wá fẹ́ sọ gbogbo ẹ̀ di wàhálà báyìí? Tẹ́ fẹ́ sọ social media di gogogogogogogogo, ẹ jẹ́ kéèyàn rẹ́rìn mọ́. Social media should think is a place that we should come and laugh and make ourselves happy. Kò wá sí happiness kankan tó fẹ́ jẹ́ kéèyàn máa rí mọ́ ń bẹ̀, àfi kí orí péèjì títí ẹ case ni. Bó o drag ilé ẹyin ilé ló ṣàmọ́ lọ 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 back and forth. A ti mọ̀ wípé orí péèjì ti Very Dark Man o, ó máa ń jà fáwọn èèyàn ni. Bó bá fẹ́ wọ ẹ̀wọ̀n tó jẹ́ wípé wọ́n jẹ́wọ́ kìíní ká lọ bẹ̀, but níṣẹ́ ó ti wá yàtọ̀, oríṣiríṣi nǹkan ló pọ̀ síbẹ̀, ẹ̀rù á máa bàyàn. Ibi tó lọ lénìí yìí, a máa analyze ẹ̀ lọ́la. Ìyẹn le gan. Ìṣojú nìkan la fi ń wo irú tìyẹn o. Ìyẹn ti lọ fà o, ìyẹn ti kúrò lójú nìkan o. Bí mo parọ́ ni, eléyìí tó lọ tọwọ́ bọ̀ yìí, wàláì kì í ṣojú lásán.
Ó sì ẹ̀ parọ́.
Ah, ibi yẹn ò ń ṣe ọ̀rọ̀ wípé ká sùn ká jí mọ́ rárá. Àwọn yẹn ti di tó bá sùn, a dẹ̀ máa wá bẹ lóru ni. Ṣe ẹ ti mọ ibi tí mo lọ? Level àwọn yẹn nìyẹn. Ibi tó lọ yẹn, ibẹ̀ yẹn gan ló wà le jù. Ah, ó ti kọjá àyè jù o. Ó sì ní lágbájá gba ẹjọ́ wọnúlé ẹ̀ fi fóònù síbi evidence ẹ̀ wá dà. Tíyẹn bá lòun ò sọ ń kọ́ ọ̀la nìyẹn ná, ẹ má jágbé yẹn wá. Ah, adé ń sọ gbogbo yóò understand. Abẹ́mọ̀pọ̀rọ̀ yìí lé ní. Ah, ẹ jọ̀ọ́, lórúkọ Jésù, mi ní fọwọ́ ọwọ́ mi, mi ní fi sunkún ọmọ, mi ní fojú sunkún ọmọ, ìyá tiẹ̀ náà ní fojú sunkún ẹ̀. Èèyàn ò lè sọ pé gbogbo ẹ̀rù lọ báyìí ló máa ń gba ẹnu èèyàn. Ibi tó lọ lé nìyẹn, ó ti show a lot of people wípé no, arákùnrin, àfi ká mọ rẹ́rìn lókèrè ni. Kì í ṣe ẹni téèyàn ń pè, téèyàn ń tú àṣírí èèyàn fún mọ́ nù. Ẹ wo ẹni téèyàn ń sún fún ni. Ní ẹ jẹ́ ká ẹ jẹ́ n chọ́ọ̀kì yín torí ọ̀rọ̀ Davido là ń sọ. Nígbà tí Slenta tó fi lè máa advice Davido wípé sá fún Portable o, ẹnu ẹ̀ ò kì í dúró. Ẹ̀bẹ̀ fẹ́ kí n já yín sí ni, ó lẹ́nu Portable ò kì í dúró. That is why ìyẹn fẹ́ bá Portable kọrin ni o, pé bí káwọn jọ kọrin, káwọn jọ ṣe everything, but kí ló ṣe? Ó block ẹ̀. Ó ní kí very Davido mọ̀ wá síbẹ̀ mọ́. Okay, a lot of people ti ń pe Davido níjọ́ tó ti ṣe wedding yẹn, tó ti call Ìyábọ̀ Òjó tí wàhálà fi ṣe rántó. A lot of people have called Davido and advised him privately. Davido kàn fi ọgbọ́n bá rìnrìn àjò ni. Orí ẹ̀ pé ó lọ́rọ̀ ìyá yẹn ṣe yà mí lẹ́nu pẹ̀lú tó sọ. Ó lè máa sọ̀rọ̀ kó make sense, but yóò ṣáà sọ ìyá yẹn ṣáà lọ, kò yé mi, mi ìmọ̀ ibi tán ṣáà lọ. Davido kìíní kan, bóyá àwọn náà dẹ̀ ní personal vendetta pẹ̀lú Davido, kò yé mi. So n ta fi wà bí nìyẹn sọ ká mọ̀. Èmi ò mọ tẹ́ tó ṣẹlẹ̀. Tí Davido bá ṣe ní tí ò dá sọ ń bì, àwọn ò ní ibi tá a ti ń parọ́ ń tiwa bọ́. Mi ò mọ tí ìyá yẹn sọ ló ṣe sọ pé, "Ah, mummy, ẹ dákun, ẹ mọ́ drag mi sí wàhálà, ẹ jẹ́ ń drop yín, á bára ní àárọ̀ ọ̀la." Mo ṣe drop wọn. But if Slanta can call Davido pé Portable ń ṣe ẹni tó lè bá dòwò pọ̀, ẹnu ẹ̀ mọ́ ń jó wété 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 wété, kò sí àṣírí kan tẹ̀lé fi sọ́wọ́ ah. If they can advise lẹ́nìí, olómọ rank tó ti já lórí òun báyìí, he may think ó ń fagídí ṣe, rank pọ̀ tó ti já lórí Very Dark Man báyìí. Either you take it or you leave it. Ṣẹlẹ́yìn tí ẹ ṣáà ń wá justice tiyín, ẹ̀yin lẹ mọ̀ ti dáràn.
Because a lot of you people, they are inboxing him. Ilẹ̀ ń tì í, àìmọye oríṣiríṣi ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní fact tẹ́ ẹ̀ sọ fún tóun náà máa máa wá fact ẹ̀, ibẹ̀ lẹ tì dé yẹn.
Ti dẹ́wọ̀n ni.
Wọ́n ti ń tì lọ báyìí. Mi rò wípé ó ti sọdá ẹ̀wọ̀n gan báyìí, kò ì sọdá ẹ̀. Ẹ̀wọ̀n lélẹ̀, kóòtù lélẹ̀, yóò wọlé sẹ́wọ̀n lélẹ̀ tó wà yìí. Ìrò kó ti sọdá ẹ̀wọ̀n níbi tẹ́ ẹ dìde yìí, kí wàá tún ṣe ẹ̀wọ̀n nìkan. Ó ti di wípé tán bá bí ìyá ẹ̀ lé bàbá ẹ̀ sùn báyìí dé báyìí. Nígbà tí irú Mohbad yẹn gan ń bẹ̀rù, kí ló ìtẹ́ ọmọ bá débi ẹ̀rù, ẹ̀rù ó bà á. Wọ́n sọ pé Mohbad ń bẹ̀rù ẹ, ó sùn dáadáa, kò lè sùn dáadáa Nàìjíríà, ṣùgbọ́n ó sùn dáadáa lóòótọ́ nígbà tó wá UK. Ẹ mọ understand ẹ lọ, ẹ mọ tì bẹ́ẹ̀ yẹn káwọn ìyá àti bàbá ẹ̀ àtàwọn àbúrò ẹ̀ àtẹ̀gbọ́n ẹ̀ kán mọ́ lè pé kán sẹ ní pẹ́rẹ́ ẹ̀kẹ́ pé mọ̀ bọ̀, ó ti ń kọjá àyè. Tọ́lọ́run bá fúnyàn ní ipò agbára, béèrè fọgbọ́n ìmọ̀ àti òye o, kó mọ́ ṣìṣe. Very Dark Man, onídìí Ọlọ́run, onídọ̀gbọ́n ìmọ̀ àti òye.
Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ first. Host.
Yeah.
Ok, ẹ má bínú. Ó ní nǹkan kan tí mo fẹ́ sọ. Ṣe rí ọ̀rọ̀ Abu Ebel tó dárúkọ ẹ̀?
Ọ̀la la fẹ́ sọ yìí, ọ̀la ni.
Ok, a máa ti sọ ọ́ sọ.
Mo máa sọ, ẹ bá mi wá lọ́la, ẹ má sọ ọ̀la ní, that's why tí mo ṣe sọ. But what I'm saying is, torí pé Very Dark Man àti Davido mò ń sọ, òun mo ṣe lọ sọ́dọ̀ Portable wípé example ní Portable. Mi lọ sọ́dọ̀ Àbò Ibẹ̀, ó dọ̀la, mo máa ṣe show yẹn, ó máa lọ fàgùn. Portable ó lọ sí ọ̀dọ̀ Very Dark Man, ọ̀dọ̀ Davido and Zlatan. Ó sọ fún un wípé no, kó má bàa dòwò pọ̀. Ìyẹn dẹ̀ rọra mú wá, ó fi sábíyá. Ok, nígbà tí ìwọ náà lọ bá Ìyábọ̀ Òjó jà ní wedding tí gbogbo ẹ̀ dàrú oríṣiríṣi, rank ẹ̀ bẹ̀rẹ̀ sí ń já díẹ̀díẹ̀, kálukú bẹ̀rẹ̀ sí ń para mọ́ fún ẹ. Ṣùgbọ́n nísìnyí, kí ni ìbá wa tún ṣẹlẹ̀ tó tún diran tó eléyìí? A lot of people náà wọ́n bẹ̀rẹ̀ sí ń para mọ́ gidi báyìí. Ìwọ tó o bá ní bàtà, lọ kó bàtà ẹ sínú báàgì kó gbé dání, because tí Very Dark Man bá mọ ibi tó kó bàtà ẹ sí, ọlọ́pàá máa gbé everybody ni. Nobody said you shouldn't say the truth, but tó bá ti ń sọ truth ẹ, máa fi sùúrù sí, máa fi ọgbọ́n sí. Nígbà táwọn Sunday Igboho tí wọ́n fi lè fi ọpọlọ tí wọ́n tán sá kúrò ní Nàìjíríà, ibi tán wà gan, wọ́n tún sá pamọ́ bẹ́ẹ̀ ni. Orí ọ̀fẹ́ ló fi wà báyà Canada bíbo ló wà báyìí. Ìyá ẹ̀ pọ́n, ó fẹ́ wá ṣe wedding.
Ló Wà.
Ẹ̀hẹ́, ìyá ẹ̀ pọ́n, fẹ́ wá ṣe òkú, kò lè wá. If àwọn people yẹn, they have been before, they have been on Naija before you and they have been fighting for a lot of things before you. Gbogbo èèyàn á dẹ̀ wá tiẹ̀. Ṣé ráwọn èèyàn lórí social media, wọ́n lè tiẹ̀ báyìí kó o sùn kó mọ́ jí mọ́ tó o bá ti lo ọpọlọ ẹ. Wọ́n ní mọ́ jó lọ, mò ń wọ ẹ̀yẹn lọ́rọ̀ social media. Tó bá ti ń ṣe nǹkan tí wọ́n fẹ́ báyìí, wọ́n mọ̀ tí ọ ní agbára náà mọ̀ gùn ọ́, agbára á máa gùn ẹ́. Nígbà tó bá máa fi rí, ó kàn rí pé o bọ́ sínú odò, o ò lè padà, o ò lè padà, and nobody is going to defend you. I'm telling you. Nígbà tí Very Dark Man lọ sẹ́wọ̀n oṣù kan, èèyàn mélòó nínú yín lẹ wà ń bẹ̀? Gbogbo yín ń jẹun. Àwa yìí là ń ṣe fídíò, là ń ṣe live pé ẹ jọ̀ọ́, ẹ bá wa release ẹ̀, ẹ jọ̀ọ́. Ìwọ tó bá ní mi sí ń bẹ̀, gbé mi síta. Mo bẹ̀rẹ̀ sí í ṣe live ní ẹ jọ̀ọ́, abẹ gbogbo ẹ̀yin governor o, abẹ gbogbo yìí o, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi sílẹ̀, ẹ bá wa fi sílẹ̀. Àṣà ń bẹ̀bẹ̀ ni. Gbogbo yín wà nínú yàrá yín, ẹ̀ ń jẹun, ẹ̀ ń sùn. Òun wà lẹ́wọ̀n, ẹ ti tún tì lọ sí bèbè ẹ̀wọ̀n míì báyìí. Ẹni gbogbo yín ṣà ń sọ ẹ, wọ́n ti lọ sẹ́wọ̀n, wọ́n ṣe gbá kan. Ẹni tó bá lòun fẹ́ jà, tó fẹ́ ṣe activist, Tó o bá fi ọpọlọ ṣe activist wo, ó lọ ẹ̀wọ̀n. In fact, ìlú ẹ̀gán tó ń jà fún, o lè mọ̀ wọ ọbẹ̀ títí tó fi papòdà lé ayé. Tòótọ́ ni mo sọ fún yín yẹn. O ò lè mọ̀ ní agbára kó ló fẹ́ bá. Ok, kí ló ní gan? Ṣebí platform nìkan ló ní.
Ó lóògùn tí bàbá fún un.
Ṣebí platform nìkan ló ní, àbí kí ló tún ní tó tún lè tó eléyìí?
Oògùn.
Àbí mi ò understand o. Mi ò rò wípé ó ní nǹkan míì. Platform nìkan ló ní o. So if you have only platform, àwọn kan ní connections. Orí social media náà ló dé tó ti níwọ̀nba connections tó níyẹn. Ibi tó social media ló ń jẹ́ kó ní gbogbo connections ìwọ̀nba tó ní. Àwọn kan, ibi tí connection wá parí dé ní tàwọn kan ti bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ rọra ṣe wọ̀, wọ́n ṣe wọ̀. I'm telling you, wàláì, what he's doing, he's doing a great job. But kó fọgbọ́n kó fi ṣe great job yẹn. Eléyìí tó wà lẹ̀ ibi tó ti, because great job tó ṣe, àwọn wàhálà kan wà tó ti tọwọ́ ara ẹ̀ bọ̀ báyìí, ẹ̀ tí lè rí wàhálà yẹn. Ẹ wò ó, when they will come for him, apá yín máa drop. Nípa òun àti lọ́yẹ̀, I'm not so sure that anything happen between them. Ó lè jẹ́ sàkámàjẹ náà ni o. Ó lè jẹ́ sàkámàjẹ o. Mi ò lè believe Very Dark Man o, nítorí wípé gbogbo ohun tó ti lọ yìí, ó ti jẹ́ kí Very Dark Man ṣú ara ẹ̀ fún èmi ń tèmi o. Mo trust ẹ̀ dáadáa tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ̀ ń trust ẹ̀ mọ́ nísìn. Ìní parọ́ tán yìí, ó ti jẹ́ kí n máa doubt wípé àwo ẹja ní méjì lọ́rọ̀ bọ̀bọ́ yìí, àmọ́ ibi tó ń lọ o. Tó ìní lè trust ẹ̀ wípé òun àti lọ́ọ̀yà ẹ̀ jẹ́, ó lè jẹ́ sàkámàjẹ ní wípé káwọn èèyàn lè rò wípé òun ò léèyàn tó òun tí ó dúró fún òun àti lọ́ọ̀yà. So ìní lè sọ bẹ́ẹ̀. So mi ní lè sọ bẹ́ẹ̀. So until tí lọ́ọ̀yà bá gba iṣẹ́ mi, tí Very Dark Man ní lọ́ọ̀yà mi tó wá present pé lọ́ọ̀yà òun mi ní o, tí yẹn sọ pé òun ò ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ mọ́, tí mo wá rí wípé ìyapa dé, àmọ́ ìṣẹ̀wá analyse yẹn. But lélẹ̀ tán ṣe nígbà táwọn èèyàn sọ wípé ó sọ pé òun lówó, tó dẹ̀ present pé òun ò lówó fún wa. Ok, ló bá tán, ló bá tán. Ló bá lè sọ bẹ́ẹ̀ yẹn fún wa, tí wọ́n fúnra ẹ̀ tún wá, a ní akèrègbè ló máa ṣe bí tá a máa fokùn sí lọ́rùn ẹ̀. Nígbà tó lè sọ fún wa wípé o ò post Davido láti jọ sá Friday, o post ẹ̀ Saturday, o post ẹ̀ Sunday, o wá dijọ́ Monday, o wá post ẹ̀ ní alẹ́ yìí, o wá ń sọ fún wa wípé ìwọ ọmọ.
Host, ṣólówó ni màmá ẹ̀ yá 200,000 bank.
Ó yà mí lẹ́nu, àmọ́ báwọn èèyàn tún ló lówó báyìí. So ó wá post Very Dark Davido nírọ̀lẹ́ yìí. Àwọn followers, ìgbà tí mo ṣiṣẹ́ ṣòkò post ẹ kò ì pẹ́ ní ìsìn tó ṣẹ̀ṣẹ̀ post ẹ o. Àwọn followers ẹ wá wá síbi bí wọ́n sọ pé ó ti post ẹ Dam TV. Mo wá ní ṣé time tó yẹ kó post ẹ, kí ló ṣe fún Davido ń pàtó post ẹ? Wọ́n wá ló sọ wípé òun mọ bí social media ṣe ń wọ́pọ̀, òun fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Ah. Why personal accounts on him? Mo, what's the meaning of your statement? Torí ẹ máa ń wá bí ń tiyín. So what's the meaning of why personal accounts on him? I don't understand you. So analyse your story dáadáa. You know you always come here. So kẹ́ ẹ lè sọ̀rọ̀. Torí pé tẹ bá ti ń wá síbi bíi tí wá jẹ́ wípé ìgbà tí nǹkan bá ń ṣẹlẹ̀ téèyàn bá sọ, èmi ò ń ṣe bíi tiyín yẹn. Ẹ̀yin ni one way traffic. So tí nǹkan bá dẹ̀ ṣẹlẹ̀, máa padà lẹ́yìn èèyàn. Kò sí nǹkan kan tí Very Dark Man lè ṣe. Àwa máa wá tún sọ̀rọ̀ àtúngbèjẹ ẹ̀ ní nígbà tó bá yá. Bó tó bá ń ṣe nǹkan tó ṣe mistake, àwọ̀ wà tún máa sọ fún yín wípé ṣé ẹ rántí gbà tá à ń ṣe live tá a sọ wípé kó ṣe báyìí, àwọ̀ ò sọ fún yín ni. So ẹ̀yin nísìnyí ò mọ what's the meaning of why personal account on him. So I don't understand. Abẹ́ ẹ̀mọ̀ òyìnbó tẹ́ fẹ́ kọ́. What's the meaning of that? I'm not carrying anybody up. Just write whatever you want to write on comment sections. So Mo, It's better you explain yourself, àbí I don't understand you. Torí ẹ̀yin lẹ máa ń dúró lórí èèyàn. Being the fact pé mo like Very Dark Man doesn't mean kó máa ṣe mistake kí n má lè point it out. That is why èmi ò ń ṣe irú yín tẹ́ mọ lọ tẹ́ ẹ di Very Dark Man mú. Di Very Dark Man mú. Only use it. I'm asking why personal attack on him. Who is attacking him? Explain ni torí ẹ̀yin lẹ mọ̀ personal attack tán attack.
Dáadáa ló máa ń sọ lẹ́nu comment section.
Explain ni.
Àwọn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, bóyá bàbá wọn ò lè jà fún wọn nígbà tó wà ní kékeré.
Wow, which personal attack?
Àti ìyá wọn ò lè jà fún wọn.
Who is having attack on him?
Wọ́n wá rí èèyàn kan tó ń hùwà kan, wọ́n ló ń jà fáwọn.
Explain. Torí ẹ̀ ní rí iná dáadáa kẹ́ tó máa sọ̀rọ̀. Ẹ sọ, who is having personal attack with him? Mr. Hemo. Ẹ sọ. Ṣó àwọn tó
Personal account. So they should not give their opinion because it's God of your village.
Mi ò mọ. No, ẹ tẹ̀ máa gbọ́ sà. Gbogbo àwọn tó ń gbé òun lọ sẹ́wọ̀n, ṣé kò lọ́rọ̀ tó sọ tó jẹ́ wípé
Yes, now once you defame somebody, o gbọ́dọ̀ lè lọ defend ara ẹ ní court now. It's as good as that.
Ṣé bóun ló sọ̀rọ̀ kán tó ń rán lọ? Ṣé òun kọ́ ló sòṣò ọ̀rọ̀? Òun sọ̀rọ̀ nípa èèyàn. That is why when you are talking about something, ẹ já sọ ọmọ níwọ̀nba, ẹ má sọ lọ fà tí wọ́n fi wá béèrè pé kó wọ náà wá jẹ́jọ́. When he's always talking, òun náà máa ń sọ̀rọ̀, kò kí ní fact. The other lady doesn't need to attack me for the questions I ask. Who are you asking questions for? He needs to answer you now. We are, me and him is here. It's him, it's not. Èmi àti wọn wà bíbí. Ṣé ilẹ̀ mọ́ wá sí bíbí ni? Do you always come here? Ìjọ tẹ bá ti rí wípé wọ́n ń sọ justice kan lẹ́rìn bèrèbèrè débí. Kò síjọ́ tí mò ń ṣe show Mr. Fabiyi sì máa dé bíbí. So kí wá ṣé ẹ sọ̀rọ̀, ṣé ká má sọ̀rọ̀ ni? Torí mi mọ personal attack tẹ́ ẹ̀ ń rojọ́ sí. Ṣé mi ló ń bá sọ̀rọ̀ àbí ta ló ń bá sọ̀rọ̀? Ìwọ ló mọ problem ẹ, Mr. Hemo. Wà lẹ́nu.
Jẹ́ kí n sáré ẹ jẹ́ kí n sáré ẹ jọ Benila Sweet, or what do you call yourself? I don't know if you are born as an imbecile or you are unable to actually reason for yourself and you are looking for somebody to actually reason for you because you are not opportune to have a father or a family who will fight for you. That is your problem. We can actually fight for ourselves. A lè jà fúnra wa. You know what I mean? A lè jà fúnra wa. So if you are looking for a messiah, it is your own problem. Go to your house and put a messiah idol in your doorstep. That's your family problem. So you can't tell me how to reason at my age, at my exposure. You cannot tell me today.
Mr.
Out of your own frustration, you can't tell me.
Ẹ jẹ́ kí n dáhùn òwe. Momo said, "I don't have any problem. Morality should be taking place here." You should be, Mr. Emo, that message that you are typing should be yours. You should be using your morality. You should even respect yourself. And because somebody is doing program and it's not what you like, if you have your memory and you have a level of thinking, that doesn't mean you should type. You should just, "Ah, what she's saying is not what I want to contribute. Let me go." You go. Any day I'm doing something that you contribute, you come. So that means you don't have boundaries. You type everything. You want people to know that you can talk. Do you see that your type messaging is you are talking to yourself? You understand? So, Mr. Hemo, I think that your typing is for yourself, not for anyone here. So don't say anything, because I hate when someone is doing something. If you don't like it, you go.
I've been respecting you for long, but you disrespect yourself. Being the fact we are doing program and it doesn't suit you well, doesn't mean you should say somebody is having personal attack. What's personal attack? And you say you are respecting yourself. What respect are you giving me? What personal attack are we giving to someone here? No, you should think before you talk. Before you type something, think very well. Olóyìnbó ò sọnù. Personal attack. Ara ń tà ń sọ náà nù.
Náà kí n ronú. Ẹni tó ń support náà kí n ronú.
Ò ń sọ̀rọ̀ personal What's personal attack? Wípé are we saying he's doing a great job? Why are you saying somebody is giving him personal? It's not personal attack. We are saying you don't even know, you are just coming.
Unthinkable element.
You don't know the topic that we are talking about, and you are typing. Don't you have your hand to go and do something else? Ó wá dúró síbí, ó sọ pé personal attack, ó wá ní kán má sọ̀rọ̀ sí ẹ.
You can't use his hand to wash clothes.
Ẹ tó tiẹ̀ ò bá aráṣọ fọ, ò lè lọ́ mọ́ fọbọ́, àbí kó lọ́ máa báwọn ọmọ ẹ ṣe tẹ̀ǹtẹ̀.
Or sweep the floor.
Ó wá débi, òun á sọ pé personal attack.
Àbí kó lọ máa gé garden.
Ó yà mí lẹ́nu. Ọkọ lọ́ mọ́ ṣe exercise. Àbí jàre, àbí o, wọ́n ní they can go and hear their opinion on their platform. Àbí?
Period.
I'm telling you, if somebody is doing something that you don't like, it's not mandatory that you type it. Go away. Tó bá dọ̀la, Àbí tó bá dọ̀la, you will come and attend to another thing.
Wọ́n dẹ̀ lè play PS4 náà.
What we are doing is not we like him, but what we are saying is, ṣé bó ṣe máa máa lọ́ta nìyẹn? Okay, nísìn gbogbo àwọn tó doing night vigil. Ah, tí máa ṣe night vigil, ó wà òkè náà nìyẹn. Ó mọ̀ pé mo máa ń ṣe night vigil. Mr. Mo, I always do night vigil. So if I'm doing night vigil with this, it's okay. You just, but you too, you always come here, you will do night vigil with me. Sometimes we'll be doing program, Mo, you will be there. Even you, what are you doing? Orí wípé ò ní róònù Mo, òpònú doing night vigil. Kémi kọ́ mo ní péèjì mi ni, àbẹ́mi kọ́ mo lójú mi tí mo fi ń ṣe night vigil? Ẹ̀bẹ́ mi àtẹ náà jọ ń ṣe ni. Mo, if we are doing it together, you too, you are joining me, you are joining me o, because you are typing. Mi ìdẹ̀ ní jẹ́ mo ti ń ṣe program mi látàrí mo ti fẹ́ parí, so ń parí ẹ̀, o ò lè attack mi yẹ. Ó yà mí lẹ́nu, we are doing it together. He is doing vigil, àbí o? He is doing also. Mo is doing with me. Ìmọ̀ ètò kàn ẹ́ nínú ẹ̀, ìwọ ló lójú mi àbí ìwọ ló lẹ́nu mi tí mo fi ń sọ̀rọ̀? Ìwọ tó ń type, are you not doing it also? Tẹ bá ti sọ pé ẹ máa parọ́, you are not his fans. Ó follow ẹ̀, ó follow ẹ̀. À ń sọ nǹkan, ń sọ nǹkan míì. Ṣàṣọ wípé kò ṣe nǹkan gidi ni? He is doing a great job. Ṣé kò ní fọkànbalẹ̀ kó parí iṣẹ́ tó ń ṣe yìí là ń sọ? Àwọn iṣẹ́ tó ń ṣe yìí, mélòó ni ìwọ lè ṣe inú ẹ̀? Mélòó lèmi lè ṣe inú ẹ̀? Ìwọ̀nba táwa lè ṣe la máa ń ṣe yìí. Ṣé mo wà níbi tó wà ní? Ṣé bóun ló ráyè tó ń lọ, tó ń ṣe, tó ń ṣe, tọ́lọ́run dẹ̀ máa ràn lọ́wọ́ bọ̀ ńgbà tó bá ń gbógun dìde sí rẹ̀ káàkiri, ọ̀rọ̀ tí ò yẹ kó fà lọ tó yẹn tí wàá kàn kiri. Èèyàn máa ń jà kéèyàn padà dọ̀rẹ́. Èèyàn máa ń jà kéèyàn padà dọ̀rẹ́. Gbogbo àwọn blogs pátápátá pátápátá, ìwọ wá sọ̀rọ̀ ẹ di olórí gbogbo blogs. Àwọn tó ẹ má máa jẹ́ parọ́ tán la wá, àwọn tó bá lórí támáǹkì blog, ó wé wọn mọ́lẹ̀, ó wá sọ̀rọ̀ ẹ di ọ̀gá. Tó bá jẹ́ ọ̀gá, you will just wàá kàn rọra fọgbọ́n ṣe, wàá kàn rọra fi ọgbọ́n ṣe ọ̀gá yẹn, ò ní ṣe wàhálà. Ọlọ́run ló gbé ẹ débi ọ̀gá, ó sì fi sùúrù ṣe. That is what we are saying. Ó fi sùúrù ṣe, ó fi sùúrù ṣe ọ̀gá yẹn. Ẹ dákun, ṣé ẹ mọ iye owó tí Tunde Ednut ń pa ni? Kẹ́ ẹ rí owó tí Tunde Ednut ń pa? Tí Tunde Ednut náà bá ṣe live lórí Instagram, àwọn yẹn gan ní bàbá. Túndé Ednut gan ló yẹ ká pè ní bàbá lórí Instagram. I'm telling you, tẹ́ bá lọ sí Instagram tí Túndé Ednut bá ń ṣe live, ẹ máa rí 20 kinní kan táwọn èèyàn máa máa wò ó. Ṣùgbọ́n orí TikTok ni wọ́n ti ń jayé tó ṣáà ń sọ kinní kan lọ́wọ́ àwọn kan lórí Instagram. I'm telling you, ó ń lọ báyìí fèfèfè ni, àwọn èèyàn dẹ̀ máa power tap. I'm telling you, lórí Instagram, Túndé Ednut captions kinní kan blog ni. Ẹ lè rí Túndé Ednut kó ṣe live, kó bẹ̀rẹ̀ sí ṣe kinní, kó mọ ṣe everything. No, rọra ń fọgbọ́n ìjayé ní tí mò ń sọ nìyẹn. Mi ò ní kó mọ́ pèèyàn out, kó náà mọ fọgbọ́n jayé là ń sọ. Ṣó wàá sọ gbogbo èèyàn dọ̀tẹ́ ẹ̀ ni? Àwọn wàhálà gan wà tó máa fà tó jẹ́ pé àwọn èèyàn máa wò pé, "Ah, eléyìí kan ti wá pọ̀ ju, èmi ò like gbogbo ibi tó ń lọ." I'm telling you. Nígbà tó bá di ọ̀la, ẹ máa rí ibi tá a máa analyse tí yẹn dé. Ọlọ́run jí wa rí. But àwọn wàhálà kan wà tó jẹ́ pé èèyàn kan máa ń wò ni. He's doing a great job o. Kò séèyàn kankan tó hate ẹ. No. If some people hate him, that is them. For me o, èmi ò hate ẹ o, èmi ń sọ òótọ́ ni o. Nobody hate him o. Nígbà tẹ bá tì sọ́nà ní ìṣe, ẹ máa mọ̀. Ẹ máa mọ̀ nígbà tẹ bá tì sọ́nà. Nígbà tẹ ní tó sọ pé ń gbé òun lọ sí ẹ̀wọ̀n fóṣù kan, ṣé ọjọ́ kan jù ẹ́ sẹ́wọ̀n oṣù kan ni? Ṣebí wọ́n rí wípé ó fáwọn èèyàn ní nǹkan tí ò yẹ kó fún wọn, ò l'evidence náà fi tẹ̀ sẹ́wọ̀n. Ok, nígbà tó wá lọ, tó lọ ń dẹ̀ wá fún ẹ lóògùn pé kó wá jà, kó dárúkọ nǹkan táwọn eléyìí náà ṣe àbí nǹkan kan, no problem. Bó ṣé èèyàn fẹ́ jà kú ni? Ilé ayé ò lọ bẹ́ẹ̀ yẹn, lọ́mọjà jà kú. Èèyàn máa ń wọ́ ọ̀rẹ́ kọ̀rẹ́ ni, èèyàn ń wọ́ ọ̀tá kọ́ta. Ó wàá sọ̀rọ̀ ẹ̀ di kan tó ń jábẹ̀ lórí social media. Àwọn èèyàn ó tún wá máa sọ ẹ̀ ní jẹ́ kán sọ ẹ́. Wàá wá sọ̀rọ̀ ẹ̀ di kan tó ń jábẹ̀ lórí social media. Ò ní jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. O ti sọ wípé ìwọ ni gbogbo àwọn yòókù tó bá lórí támákì social media, oníwọ ni the best social media. Ń Davido tó yẹ kó post, orí post, ó ṣẹ̀ṣẹ̀ ń post ẹ̀ lálẹ́, ó ṣẹ̀ṣẹ̀ ń post ẹ̀ lálẹ́, ó ṣẹ̀ṣẹ̀ ń post ẹ̀ lálẹ́. Ó dẹ̀ lọ́ọ̀rẹ́ ẹ̀ ni. Everything tó bá ṣáà ti ṣe, ó máa gbèjà rẹ̀, wàá jà tán. O rò wípé Ọlọ́run náà ju àwọn míì náà lọ. So Mr. Fábùnmi, ẹ sọ̀rọ̀ sí ká parí jàre.
Wọ́lá.
Ẹ ṣé sà.
Ó sì a dúpẹ́ lọ́wọ́ yín lórí bẹ́ẹ̀ ṣe ń sọ tòótọ́ ọ̀rọ̀. And we owe nobody any apology for saying the right thing.
Níbo?
If you are not happy with what we are saying being the right thing, we can't come to your house and beg you, and we will not. It's left for you to get a river very close to you, kó dẹ̀ fò síbẹ̀. We will tell you the truth, left for you to take your decision. We are here to look at the lapses of these people. That is why they are human beings. They are meant to make error, and it's our responsibility to also call their attention to where they have made error. We do not worship anybody. If you are among people that they give 5,000 naira to worship them, congratulations to you and not to us. Not to us. We know our own truth and we are saying it. You know your own truth. Keep it with you and your family. We do not beg you to listen to the truth we are saying. You can cover your ear. You can go to the platform that they tell you what pleases you. Thank you for people who are sensible, who have listened. Tó dẹ̀ ti wò pé àwọn kọ́gbọ́n, and the ones who have contributed something so reasonable, not people who have decided to be who they are and wants to be a beggar and a parasite forever. We are talking to the ones who are very intelligent, who can stand up and fight for themselves. Ire o.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. People that understand what we are saying, I really appreciate you. And is another thing that people need to understand. See, let me tell you something. It's part of things that you need to learn. It's not everywhere that you go, you type. I won't lie to you. It shows the level of maturity you have again. I won't lie to you. It's not everywhere that you go, you type. The person may be saying some things that you don't like. All you can do is just go. But when you are typing, I still want you to change. That is why I let you be in my platform. I can block you. But if I should allow you to keep saying something, I think you need to learn. And it's okay. And you still need to learn. I want you to take this home as a takeaway. When you are going to different platforms, I won't lie to you. It's not every time that that person is going to tell you what is going to please you. I won't lie to you. It's not every time. The way you see that people doesn't like Very Dark Man, I like him. That is why I can see some things that may develop issues in nearest futures and I'm putting it out. That shows that I really like him. But you people that you think you like him and you hate him, but you are using it to rub body like that, you are the one that is giving him problem. You, excuse me, you see nothing wrong with everything that he's doing. All the good thing that has been done, we are appreciating him, we put it out. But the mistake that is making now, we are trying to put it out so that he can rectify it. It will not be in nearest futures. Problem will come. You people will start doing protests again. Ẹ tún máa pariwo. Nígbà wọn ló ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́, àwọn tí tún ń dẹ báyìí, ẹ rí nǹkan kan báyìí. Tí wàhálà bá tún dé báyìí, gbogbo yín máa fọ́n síta, ẹ̀ tún máa ṣe protest irọ́. Instead of you to understand this, ẹ tún sọ wípé àwọn kan ṣé nǹkan tó ń ṣe tí ò dáa ni? Ó dáa. Àwọn mistake tó ń ṣe ni ò dáa. O ò lè sọ wípé àwọn èèyàn pátápátá. Ok, nísìn ìwọ fúnra ẹ ní NGO, òun write gbogbo àwọn NGO, ó place wọn burúkú. Àwọn eléyìí tó wá dá ń kọ́, ètò yẹ kó o fi ọgbọ́n tún nǹkan ṣe. O ò fi ọgbọ́n tún nǹkan ṣe. Ok, gbogbo orí social media, ṣé gbogbo èèyàn ló ń ṣe nǹkan tí ò ń ṣe fact ni? No. Bẹ́ẹ̀ pé case wá sọ́dọ̀ mi, màá kọ́kọ́ pẹ́ nìyẹn, màá ṣe. Even when people are coming up to say they need money, ẹ rí i pé mi kì í gbà because mi ò ṣe investigation, màá kàn gbé sórí pí màá máa bẹ́ẹ̀ tọrọ owó. Ẹ rí i pé mo máa ń drop wọn. Everybody knows the way they are doing their things, so you cannot just place yourself like, okay, gbogbo àwọn èèyàn tó wà lórí social media, irọ́ náà máa ń pa. Ṣé ẹ mọyì èèyàn? Àwọn cases kan wà tó jẹ́ wípé ó yẹ kó parí ní abẹ́, kò ní parí, abọ́ta. At the end of the ayé yẹn dẹ̀ máa wó dànù. Àwọn èèyàn wá lọ recruit ara wọn, wà dógun fún. Èèyàn máa ń fi sùúrù ṣe nǹkan ni. Téèyàn bá ń sọ̀rọ̀, èèyàn kì í sọ̀rọ̀ kó fa ogun mọ́ra. Ogun yẹn ti wá pọ̀ jù báyìí. I'm telling you, gbogbo àwọn blog ó wà, wọ́n wà dọ̀tẹ́ ẹ. Gbogbo yín ẹ̀ ní wá rí bẹ́ẹ̀, ẹ wà ní wọ́n hate ẹ̀, wọ́n dẹ̀ hate ẹ̀. Ìwọ ló lọ́ nàgà mógun jẹ́jẹ́ lógún jókòó, ó dẹ̀ lọ́ nàgà mọ́. We are not saying it. Ibẹ̀ láti wá ń sọ wípé òkè ara ẹ̀ náà leléyìí, ṣùgbọ́n ẹ̀yin ò rí bẹ́ẹ̀. Ẹ̀ èèyàn láṣọ èèyàn tọ́ ni mo sọ fún yín yẹn. Tó bá lọ sí Miami, ṣé mọ iye èèyàn tí ó meet? Ó ń sọ wípé òun ò meet, òun ò like èèyàn ṣe. Gbogbo àwọn China tó lọ, tó ṣe gbá, tó ṣàwo yẹn, ok, ojú oorun ló ti meet wọn, ojú oorun ló ti lọ kí wọn, orí social media kọ́ ló ti meet wọn ni. Ṣèbí n tó ń ṣe náà ló ń gbé pàdé àwọn èèyàn.
Ó wàá baṣẹ́ ẹ jẹ́. Ṣebí business ẹ lélẹ̀, ò ní iṣẹ́ kankan, social media náà ní iṣẹ́ ẹ. Ṣó fẹ́ wá baṣẹ́ ẹ jẹ́ ni? This is your business. Bó bá tiẹ̀ ń ṣerun, this is the main business tó ń ṣe báyìí. Ṣó wàá ba business ẹ jẹ́ ni? Ó jẹ́ káwọn èèyàn máa sá fún ọ. That is what we are saying. Àbí nígbà tẹ́ bá jẹ́ kán gbé e kúrò ńlẹ̀ nísìn, ṣé wo rẹ̀ jọ mú lọ fún? Ò ní lè sọ fún pé kó lọ bẹ́ẹ̀ gbìjẹ mọ́ nígbà tán bá múlẹ̀. Ní tá à ń sọ nìyẹn. Kọ́lọ́n kó ràn wá lọ́wọ́, kó má jẹ́ ká rí wàhálà. Lọ́la, we are going to talk about Very Dark Man, Ìyábọ̀ Òjó àti Abu Ebel. Ìyẹn ni program tá a ṣe. We are going to talk about it. Ẹ̀yin tẹ́ fẹ́ jà, ẹ mú aṣọ ìjà yín dání. Ọlọ́run ó pàdé yín. Ọlọ́run á pàdé gbogbo yín tẹ́ bá fẹ́ jà ń bí lọ́la, because èmi ò ní mọ́ sọ òótọ́, mo máa sọ òótọ́ mi. Yes, I hope around 6 o'clock ní ọ̀la abẹ́rẹ́. Ìwọ tó bá fẹ́ sòótọ́, sòótọ́. Ìwọ tó bá dẹ̀ fẹ́ jà, mọ́ jà. Èmi ò ní parọ́. Tó bá ń sọ nǹkan tó bá like, mọ́ lọ. Tó bá ṣe lè tó bá like, sọ̀rọ̀. Tó bá like, mọ́ lọ. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Bá ti fún yín 5,000, ẹ mọ̀ rìn káàkiri bí ìgbóná bí ìgbóná. Lórúkọ Jésù, Ọlọ́run á gbàdúrà fún gbogbo àwa tá à ń sọ òótọ́, tá a nífẹ̀ẹ́ èèyàn. Mi ò ní any problem pẹ̀lú Very Dark Man. He is doing a great job. Mi ò dẹ̀ fẹ́ kán gbé e, mi ò fẹ́ kó ní problem, because iṣẹ́ tó ń ṣe, èèyàn mélòó ló lè ṣe é ní Nàìjíríà? Ìsí Nàìjíríà báyìí. Bí mo wà Nàìjíríà, mo obìnrin ni mí, mo ní ọmọ ẹjọ́ bó mo ti fẹ́ ráyè. So ṣé ká mọ̀ wá sọ̀rọ̀ kán mọ̀ bá gbé ni? Ṣé tán bá gbé, ó máa lè help èèyàn? Ṣé kán ok Sunday Igboho ní ìsìnṣẹ́ mọye iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀, wọ́n ti gbé báyìí, kò lè gbà tó ń filẹ̀. Òun fúnra ẹ̀ gan sá fúnra ẹ̀ ní nísìnyí, ó ti kúrò Nàìjíríà, kò lè wọ Nàìjíríà mọ́. Ẹ jọ̀ọ́, ṣé inú yẹn wá dùn sí? Very Dark Man nìkan ló tún dúró báyìí tó tún ń ṣe. Ṣé kó mọ̀ rọra fi sùúrù ṣe kó gbèjà àwọn èèyàn? Nǹkan tẹ̀mí ṣe ń sọ nìyẹn o. Mi ò fẹ́ kó ní problem, kán mọ́ tún gbé o, kó mọ́ di wípé kò ní séyàn kankan, gbogbo ẹ̀ ó wà dàrú, gbòòrò wà di jáwòjáwò. Iṣẹ́ tí Very Dark Man ṣe nísìnyí, ó ń tún àwọn nǹkan little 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 things ṣe. So ẹ fẹ́ kán gbé àbí? Ìkà ní gbogbo yín. Ẹ fẹ́ kán gbé, wọn ò ní gbé. Kó lọ tún wọ ẹ̀ ṣe. Let Very Dark Man kó tún wọ ẹ̀ ṣe. Ọlọ́run ràn wá lọ́wọ́. Mr. Fábùnmi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Everyone, thank you so much. Good morning, good night o. He has exposed and doing things diligently. Thank you.
What?
Ẹ ṣé, ẹ fi wọ́n lẹ̀ ọlọ́ọ̀.
دلته دی. هر څوک دی، خیر، موږ به خدمت کوو که نه.
نه نه، ما خپل یاري وه، د هغې نه دروازه دې وکاږه، بل څوک یاري راته وي، اوس مې ته در ولېږه.
خیر دی، هغه خپله ما څه چیک دی که نه، د موږ سهار مانځه ته پاڅه.
وخېژوه.
مړه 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 خېژوه دا.
دې
مالکه جینۍ یاري.
دا هلک راوخېژه.
به راوخېژم، خو جینۍ زه نه راخېژم، به پاکستان یو څوک به راله ویډیو وکړي، په شرمونو به مو شرموي.
خیر، سکرین شاټ هله ونه په سوشل میډیا باندې وایرل روان دي بیا.
خبره ده، مسله څه ده؟ امر کوه.
نمبر به کاروم نه.
سعودي کې
راغلی و.
وکړم، ګروپ ته راسي.
که نه درته ما هغه زوړ وټساپ پاکستانی ختم کړی دی، خراب شوی هم دی.
نه ورکې چې دلته به په څه شي باندې کاروم؟ یو نمبر راولېږه چې هغه رسم.
نمبر د دې باندې وټساپ دی پاکستانی.
زه دې بیا ته میوټ کولی هم نه شم. دا زه اوس څنګه سیو کړم؟ خدای دې راولېږه.
څنګه راغلی هم دا مې انبوکس.
دې ولېده، بیا به تر ماښام کالونه کوي چې پنشمنټ وکړه. دا دی.
کومې دی به پنشمنټ پنشمنټ، موږ ځان د سعودي مسافر یو، د وکیل خبره به نه راځي.
مه ورکوئ دي، فرق نه کوي.
صحیح ده.
ما په ایډۍ کې شته دی، زه خو ټکټ دکان ویډیوګانې ورکوم، دغه نمبر زه چې کوم دی.
خیر کې دا مډریټر څه کوي، ټول ودنګېدل، ځکه د مډریټر شالید پکې. خبره واوره، نور ته څنګه یې؟ ښه یې، ته راغلی یې، طلاقه ته خو تللی نه وې کلي ته، څه ته؟
ما را 4 میاشتې وشول، څه بېرته دې ځای ځم، خو حالات ټیک شي، نو بیا به واده وي، څوک پاتې وي. نو باندې به ورته ګوتې څنګه؟
روژې
دې ته به ځم ان شاء الله. روژې ته زما اراده ده، حالات دا نه شي روژې.
خبرې روژې ته مې اراده ده او زما وایي چې ته پروګرام
صحیح ده که نه، مړه بل ځای خو راغلی دی او تللی دی دلته.
دا راځي مړه بچه بابا.
مړه کلي کې خو څه نشته، کلي کې زما
غټ سره
چا جیګ کړی طارق کوس کې کاکا
خبره واوره. ما سلمان یو خبره واوره، مړه ستا کلي کې ګوره، ستا قسم دی ته هم چې غونډ ورته ټال کې ناست یو، قسم دی کار یې
باندې ویا مړه چې دا یا ملګري د سړي نه وي، نو سړي ته چې چکر له تللي، دغه په ګاډي کې چېرته تللي، جواز یې خو چکر خو نه کوي که نه، پاټک ته ما ورتلي ده.
یو هغه یو ووایي چې کله به مازدیګري کله ووتو چې خاص نه بیا به دا د سر کاله کتلی کوم، هغه نه پوهېږي.
یاره پاټک ماحول یې لږ د دوستي هلته نو.
دی والي دا ځینې خبره نه کوم، ته اوس تښتې که نه شي. دا نل کې درته کوم ورکې کوالي وي. سره یا چې د کورو د خوا قصه یا دي.
د کورو د خوا قصه یاره، هغه ته تمانچې هغه ګوله هم چې
وینې دې هم 20 دانې
ووتم بهر ته سګرټ. نه، هوټل خوا ته چې هغه هلک چې صحیح کړی و، خیال دی واورې.
خبره واوره، یو پسې تللي که نه په دغه ماښام باندې. ډېر مو بلدار خو ډېر خوش شوی که نه.
چې عارف یې که نه، ببره ببره. چشمو پسې بېرته وننوتم، واړه راته ښکاري، یو واړه ویده کېږي یاره، که موږ
دا شی بند کړه.
خبره کوم، خو یو 6 میاشتې مخکېنۍ قصه، یو څونه حاضر یم کلي پکې یاره، هغه یو بل ته و.
ځان لړم وایي چې راوړی یو
هغه یو ځای راته په خوړ کې تماشه ده.
خبره به واوره، زه د څنګه وایم تا ته چې ته جیګ کې اورې، تا کور روان شه، زه دې بلاک کولی یم، کور دې روان شه تاریخ.
طلحه.
او.
پوه شو که نه، عبدالله راته پاټک په چوک کې یو ځای و که نه، د بندوق ګولۍ ختمې شوې وې، هغه هم یو بل ته چینج را چینج کړې، بیا یو هلک خوښ شوی و، په هغه پسې تېر ایستی و. هغه مرداره که څنګه غټ مردار له راغلی کلي دا.
خدای نه ولې ته سترګې خوښ نه دي چې.
زه لکه زما څه غټ شي، خو ما ته وایي دا مې خوښ شوی دی. کور دې وران بل ګاونډي مې دی، وایي دا مې خوښ شوی. تمانچې ګولۍ یو بل ته چینج را چینج کړې، صحیح ده. او بیا په هغه پسې مې کتل، کور دې مال وران شه، هغه مې وکړ، یو منطق زما
څه سي
هلکه عصمت غمجنې غمجنې ویډیوګانې خېژي، صحیح ده، نمبر یې واخلي، چې لړنې نه چې دکان ته راغلم. نشته دکان کې جواب.
بس صحیح ده، زه سره دغه خدای به نزي سره دغه.
کرب سه مراوله غلې شي، چې دغه مو نشته، هغه خوښ نه او کلي کې نه دي. ما آی ډي دوه ځل فالو کړه، وې کتله، بیرته فالو بیک مې وکړ، نشته فالو کړه.
د دنیا سلامونه دی واچو. وعلیکم سلام، وعلیکم سلام، وعلیکم سلام. خبره واوره، زو روژه کې، زو روژه کې، زو والے شامتونه دي، تش قرضان دي، دا جینۍ نه راخېږي چې لږ
یا عبدالله، دا د نوې مېړونه دي، څوک دي؟
دي.
د یو موډیټر نه یې سپین پېله پکې ځای مان په موډیټرانو وباسه، پرته نور وباسه.
نه نه، ولې زه شکایت اوس به درته پته لګي چې چا کوز کړي. ما دلته به دغه راځي که نه، نوم راځي که نه. ما ته راول پښو بلاک یې دله ورکړه ما ته ولې؟
چې په ده باندې خولې رسي.
Ah, where they run go?
Afrobeat music.
Don't need that one.
ماړه یار عبدالله، مړه خلک بل څه وایي، ما ته کوم ځای ته.
Wọ́n máa ṣe, wọn ò ní tètè adjust, wọ́n máa ṣe bálabàla ní ṣé wàrà wa ta ti wà bí ta ti gbé bí donkey years. When we go back to Nigeria, we will end up acting, most of them, most people will end up acting like them.
ورور خو به دلته شریک.
You also go and get yourself a destiny. That's my friend. Let's have I don't know who next. Mommy Yeti, Tani, me mama.
Hello, hello. Good morning, good afternoon, good evening to everybody. Thank you very much.
هغه په چلوي.
هغه نه څنګه که ته بیا اورې، بل سړی نشي اورېدلی.
نو ته زما څخه خو یې نه پلی کوي. زور مې پرې وکړو.
د بلاک اپشن به راشي.
Lórí pé rules of the road, you are not following it. Láyé irọ́ pàtó jẹ́ pé ọlọ́pàá máa
Yeah, off speaker.
Tẹ bá gbẹ́rù kọjá, ọmọ tẹ bá tó bá ti rẹ́rù ní mọ́tò, àwọn tó máa ń dá dúró. If you carry have a van or a bus or something and you have stuff on it, àwọn onídàáfó, ọlọ́kadà, onímàrúwá, wọn kò sí wàá rí ọmọ àrùn owó yẹn. It's obvious they do it, and these are men in uniform. It's sad, it's disgraceful. So when I get to a traffic point, tí ọlọ́pàá bá dúró, honestly, I don't look at them, I don't make eye contact with them. Tí má débẹ̀, má dúró, but ọ̀kan ni màmá wò, because once you make eye contact, you go drop. "Ah, madam, anything for your boys? Ah, madam, ah, I no know say na you o. Ah, madam, how are you? Good afternoon. Anything for your boys?" Come on. So the time tí wọ́n fi ń gba tán fi the time they are creating all these fake ass police joints, some people are committing crimes. Some husbands, some girlfriends are killing their husbands. Some wives are killing their husbands. Some husbands are killing their kinikon. Some people is stealing somewhere. Some people is doing something. Some man is raping a small girl. All those ones, they won't see it. They are busy collecting money, collecting owó. If you go and if you if that's why if you even go, it's very difficult for a mẹ̀kúnnù, an average person, to just go and make a report at the police station. It's you go, they will lock up if you are not careful. This past few days, and as usual and as always, I have seen so many videos, so many clips, so many write ups regarding Alhaji Wasiu's case. That tells you the unseriousness of my fellow Nigerians. The last one I just saw before I did this charge, they said K1 words comfort the lady that was dragged. Where is the humor in it? That's why the government don't fucking take its citizens seriously. They don't. Because wọ́n ti mọ̀ pé gbogbo nǹkan lẹ máa fi ṣe yẹ̀yẹ́, you laugh shit off.
Good evening, everybody. How are you? They everything, serious issues. You laugh it off. So the government doesn't, they don't take, wọ́n ti mọ̀ pé ẹ máa dà torí ẹ̀ náà ṣe. The government, they are getting richer. They get richer. They cajole you to get into government. When they get there, all the promises they made, forget. Because when they get on the line, they give you 2,000, 5,000, 10,000 for another 4 years. So when issue arises, you don't get mouth to talk. Now they affect us. And when people like us talk, they don't want to hear our voices. And some of you people listening to me will say, "Ah, kí ló ń sọ? Kí ló ń wí? Wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn l'Ékòó. Kò rí bẹ́ẹ̀ yẹn Nàìjíríà. It doesn't work that way." People in diaspora want to bring what functions, the ideas of diaspora to Nigeria. You people in Nigeria, you frustrate it because you are comfortable with ìyà. You are comfortable with backwardness. And all these leaders, they come to this part of the world, they see how things function. They obey and abide by the rules of this country. But when they get to Nigeria, it's a different thing. I did this chart because of that lady Comfort. Two wrongs, they say, don't make it right. But I am telling you that girl was provoked. She wanted to get off the fucking plane. The air hostess prevented her from getting down. She now called for backup when the young lady slapped her and moved her, slapped her or slapped her or something. I know I hear Pasha. I know I heard ba. Ẹ wá ní kó gbé, wọ́n wá gbé jàǹtò. Ọkùnrin, ọkùnrin ló gbé. Wọ́n á gbé ọyàn ẹ̀ ṣí sílẹ̀, wọ́n fà á ibi tí wọ́n ti ń fà á láṣọ. Ọmọ, the girl, no worry, you get fine boobs o. And you guys are wanking off it. Èèyàn olórí burúkú olòṣì kan. I've read too many things today talking about that girl's boobs. You forgot that she's somebody's daughter. It could have been your daughter. What if your daughter went on a flight like that and they told her that she can't take her bags? She wanted to get off the airline. You will tell her to keep quiet, right? She needs to sue them. She needs to sue the airline, and the staffs needs to be disciplined. Tó bá di October 1st ìsìn, ẹ bẹ̀rẹ̀ sí ní celebrate olórí burúkú. What do you have to show for your 66 years as Nigerians? No functioning light. Electricity is zero. The roads are not good. It's only the rich people that are enjoying state. Mẹ̀kúnnù ń jìyà. Ẹ̀dẹ̀ ń jẹ ìyà yẹn. People are still buying water. Water to use, water to use for basic amenities. They're still buying water. The water in Lekki is not good. The drainage in Lekki is fucked up. The highways are fucking messed up. Potholes. The road from Lagos to Ijebu-Ode is horrible. They've done the one for Ibadan. Ah, NEPA. Oh, NEPA. You take the light, take it off as you please. And people are fucking paying bills. They're paying the electricity bills, but you don't air. Jẹ́ kán rí iná lò. Ah, Nigeria, my country. Comfort, the lady that was humiliated on social media, who is the bastard that recorded and posted that video?
When the air hostess was assaulting and preventing her from getting down from the flight, you guys didn't record that. You didn't. But thank God, the lady recorded it herself. She placed her phone somewhere and said she wants to get out. To the air hostess is preventing her from getting down. She now tapped or slapped the lady. Ẹ wá gbómi parí. You were now acting fucking victim and calling for backup. It was a lie. It was obviously the lie. You said she was destroying the plane. Where is the evidence of the plane that she destroyed? Ẹ̀yin olórí burúkú yìí. I just pray that lady gets a good lawyer. And all you lawyer activists, you need to fight for her. Because they did her wrong. They did her dirty. You will provoke people and you expect them to keep quiet because you are wearing a uniform. You get power drunk by your uniforms that you're wearing. Look at the one that drove the flight, the airplane. You are upset. You now drove a plane, risking the lives of everybody, including yourself. Nítorí pé ò ń bínú. What stops you from walking away? What is it going to cost you to bury your too upset? See, that's what part of the things that we have to learn. But walikari atún everybody ń gbé wèrè ẹ̀ káàkiri. Who is saying bring me up? Who are you that you want me to bring you up? I don't know you. What do you want to say? You don't even know how to talk politely. You're telling me bring you up. There's no please bring me up. You're not on my page. Is that how to see? That's what I was saying. Is that how to talk to people? Bring me up. You can't even say please bring me up. And when fake profile is so no. If you go and this profile is a fake profile, so I'm not going to bring you up. If you want to come on my page, go and bring your real profile and come here, and then we can talk. Yeah, please is a magic word. You're telling me to bring you up. Tẹ̀jẹ̀ kọ́kọ́ mute ẹ̀ náà. Nítorí bá ti gbé kí ló ń jẹ́ wá. Tó bá ti gbé real profile ẹ wá ẹ̀hẹ́n. I will answer you. Àwọn ta ló ń bá wípé kó bring it. Please. Lack of manners. That's how you people roll. Anyway, I'm just so pissed at the whole scenario. You people will misbehave and mess with people's minds. You frustrate people, and then you act the fucking victims. Ẹ kó ṣì lọ. Thank you, everyone. I'm going to log off now. To everybody that clicked like, to everybody that stayed to listen to what I have to say. And what I've said is my opinion, and I'm entitled to it, just like anybody else. If you don't like what the fuck I'm saying, go open your page and go say yours there. It's as simple as that. That's why everybody has got their fucking names on their fucking page. It's as simple as that. Go on your page and say what you want to say. Don't come on my page and be talking shit. That's why everybody got a name. To everybody that listened to me, I say thank you. I'm just sharing my opinion. The girl wasn't treated nicely at all. She bought a flight. Her bags were expected to be on that flight. Even if you can't take the bags, you will tell her now. You would explain to her. You will make her see reason. Not even only explaining. Make her see reason why her bags cannot be on the flight. And she requested to come off the flight. The air hostess stopped her and prevented her from getting down. I'm going to post it on my page now so you can see. You now drag her in war. Orí yín ti dàrú. Have a good evening, everybody. God bless each and every one of us. Thank you for listening. Thank you for joining. I appreciate.
Copyright, copyright. Question come concern these people for here now. So.
Try another way. Try another way. Àbú tó jẹ́ pé fine boy looking sexy, ọmọ tó jọ yẹ, ẹ rí dúró ọmọ mi ni. Àbúyọ lókè gbogbo ọmọdé yọwọ́ ẹ̀ṣẹ̀. Ó ní tèmi ní kò wú.
Ó rẹ̀ pé Àbú lọ sí
Bó ṣe ń lọ close to four. Try another way.
Ó ṣàn wá àwọn tí ó yìnbọn fún Ìyábọ̀ Òjó.
Fine boy looking sexy, ọmọ tó jọ yẹ, ẹ rí dúró ọmọ mi ni. Ó ní pé àbúyọ lókè gbogbo ọmọdé yọwọ́ ẹ̀ṣẹ̀. Ó ní tèmi ní kò wú, tèmi ní kò gbà. Bẹ́lẹ̀ yóò ti ẹ̀jọ́ kọ ẹni, àjálẹ̀ ẹni, ọmọ tó dùn. Fine boy looking sexy. Very dark man, you don fail o, you fail. You should have used another story with Abu, not this one. Ah, ah. Báwo lè yẹ fẹ́ sí? Ọmọ mi á lé wọn lẹ̀ báyìí ni.
Me, I go know where Iyabo Ojo dey carry una dey go.
Ó ti níbi tóbìnrin ti lọ ń kí èèyàn tó bóbìnrin tó tún lè sọ̀rọ̀. Ibi tọ́lọ̀ ń kélé èdè. If you wan talk am, money you get. If you wan talk am, you get.
Charisma.
If you wan talk am, gbajúmọ̀ you get. If you wan talk am, fine boy you get. Everything e dey for Abu.
Na because of Wunmi una dey cover up, una go quench.
So come tell me why Abu go come use tibitibi láti fi bóbìnrin sùn.
Something to
Obìnrin yẹn gan fúnra ẹ̀ ló máa là á ló yá. Akurumọ kó jó dáadáa, kó jó dáadáa, kó jó dáadáa, dádùbúlẹ̀. Ìwọ alára kàjàjàjì ká kùlù fún ẹ. Ẹ̀yin tèmi.
Ìyá Gbẹnusàn, Puff Daddy wey dey do am for America, e no fine, e no get the thing. Na inside blood e dey. If VDM talk am say, see wetin this person tell am, believe am. Because all these people wey dey talk, not wey VDM wey dey talk wey no dey bring proof come outside o. You go surprise say e go bring the video or the audio wey take record Iyabo Ojo. Una go open mouth gbagara. Because I know say na because of Wunmi una dey cover everything. No problem. I dey look una because Puff Daddy, whether na Puff Daddy abi na Pop Daddy, e no fine pass Abu Ebe. At the end, they no see 1,000 baby oil for house. Wetin e take dey do them? Okay.
Àbú ṣe kínní ẹ fà búlẹ̀. Abu don pass that level. Only never give you attention láíláí. Abu báwo láago mélòó tí tí yò ládùúgbò mi. Abu, ah, ọmọ ní ẹjọ́ jàre. Mo ń pè ẹ́ sọ́wọ́, mo ń pè ẹ́ sọ́lá, mo ń pè ẹ́ sáìkú balẹ̀ ọ̀rọ̀. Ọmọ tí ò dojú tì mí rí. Always proud of him. Who be you? Who you be? Who you be? When you dey talk nonsense, jargons. Should have look at it very well before you say it out. This one wey you cook today or yesterday you cook am, because my phone nearly burst when I wake up this morning. Bí ṣe jí láàárọ̀ yìí báyìí, mo tan aago báyìí. Ah, kí ló dé, kí ló dé, kí ló dé, kí ló dé? Ah, kí lélẹ̀, kí lélẹ̀? Ah, n bá ní kí ló ṣẹlẹ̀? Mo bá bọ́ sórí Facebook, mo bá gbọ́rọ̀ yẹn. Àbúrò mi kan náà pè mí láti London. Màmá, ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, kí ní kankan kan. Mo ní kí ni? Tí yẹn náà máa sọ fún mi báyìí, mo ní, ah, kí la máa ṣe báyìí? Mo ní mo ti gbọ́. Máa tẹ̀ ìsára ilé mi. Ọlọ́run àmàjẹ́ ti jẹun, ẹ lọ jẹun kẹ lọ sùn, kò sọ̀rọ̀ ń bẹ̀. Àmọ́ ó ní mi gbọ́dọ̀ bọ́ta, mi dá lóhùn. Èmi ò dá lóhùn pé mi ní bọ́ta ń bò. Màá bọ́ta because àwọn tó ń retí mi pọ̀. Ọmọyẹmí, thank you. Wọ́n ń retí mi pé kí n wá sọ̀rọ̀, kí n wá gbẹnu sí i. Wọ́n pọ̀. So mo láti fún wọn ní àbọ̀ pé bó ṣe rí rèé o. Kì í ṣe bí ìtàbó o. Bábú bá yọ lókèrè.
Kò gba tèmi ni kò mú. Ah ah. Very Dark Man, you no think before you say it out. Abúmà ni wàá bu abúdodo. Ọba ṣòro bí ní jàmí àbúdodo èlé níyàn.
Àbúrò sọ pé kọ́ lọ jẹun, kọ́ lọ sùn. Family, ọ́ní family ni wọ́n.
Àbúrò ní jàmí àbúrò ṣe. Aṣòro bí ní jàmí àbúrò ṣe. Àbúdodo kò ní dáa fún yín kankan. Ẹ bá ní ẹ fẹ́ bring wọn dá, ogun ló máa bá mi pa yín, ló máa bá mi làbà skẹ́ṣì ayé yín. Ẹ̀yin olórí burúkú tẹ̀kì rí nǹkan rí láyé yín. Tẹ̀kì rí ọmọkọ́mọ dà káyé ọmọ dà. Because that boy don fine pass anything. Why you no go jealous am? Tó máa jealous ẹ? Wàá jealous ẹ? Jealous wan kill you there. Leave my son. You no get your time. Abeg you. Abeg, never give you. Abeg you. Go look for another way. Go explain tire. Ẹ̀yin very ẹ̀yin justice for Mohbad. Mo fi Ọlọ́run Ọba, mo fi bẹ̀ yín. Mo fànábì mọ́mọ́, mo fi bẹ̀ yín. Gbogbo yín ò ní sọmọ nù, gbogbo wa ò ní sọmọ nù, gbogbo àtàwọn àbí náà ò ní sọmọ nù. Ọlọ́run á fún yín ṣe. Ẹ bẹ̀rẹ̀ sí hammer justice for Mohbad. This is not justice for Mohbad. Because last time tí mo sọ, ẹgbẹ́ against mi, ẹgbẹ́ ọmọ mi, ẹgbẹ́ bully mi, ẹ ṣe gbogbo ẹ wò ó. Person wey get shame, na him shame dey catch. I no get shame. I was born and brought up at Idioro, Mushin, and Isale Eko, and they no dey shame there. So I no know anything about the thing wey una dey do. Kò kàn mí, ìgbà kan gbọ́kọ mi. Ọkọ mi níṣẹ́ bí mi ni mi fẹ́ fi wọ̀n. Ọlọ́run ti bá òun ṣe. Ayé tí mò ń pòun lọ́kọ Àbẹ̀ní, ẹ tún gbọ́rú ẹ̀rí. Adéjọkẹ́, thank you. Ẹ tún gbọ́rú ẹ̀rí. Ọkọ mi ní mi ìfẹ́ fi wọ̀n ni. Pé so for you guys to know that I'm not fighting anybody, I come in peace. This is not real justice for Mohbad. We are talking of justice for Mohbad. This guy is just distracting attention yín kúrò lọ́nà justice for Mohbad ni. Don't listen to gbogbo wọn sọ pé the only thing, I keep on saying it, ní DNA tí wọ́n gbé síta tẹ́mi rí tó jẹ́ tangible something nínú gbogbo nǹkan sọ yẹn o. Tọ́nà wà nínú, I mean, WhatsApp or whatever. Nǹkan ṣoṣo yẹn lèmi kà kún pé nǹkan gidi ìtókù. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ mú yẹn. Èyí tó kù, èmi ò ká kún kankan. Èmi rí i pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Because tọ́rọ̀ bá wà ńbẹ̀ ni wọ́n lọ gbé DJ Flash. Ìyábọ̀ sọ pé Ìyábọ̀ ní wọ́n give me money, Ìyábọ̀ no give me money. Bàbá Mohbad ṣe gidi. Èwo ló dárúkọ Mohbad nínú wọn pé bí mo ṣe ń yọjú lójú window, mo rí bí tán ti yìnbọn pa o, mo rí gbàtọ́ lagímọ lórí pò, mo rí wọn lè jẹ́ rí. Excuse me, wọn lè jẹ́ rí. Because èyí kan ti fún wọn látẹ̀ńṣọ̀n wípé nǹkan tó ń sọ ó jẹ́ nǹkan tó nítumọ̀. Gbogbo yín ni mo pè, gbogbo yín ẹ dìde. Àwọn tó àbẹ́gì tó Mohbad, ẹ dìde. Ẹ fi bọ̀bọ́ yìí lẹ̀ for now. Ẹ ní gbogbo ohun tó bá ní kó máa sọ, ẹ ti gbà ókè tí wà ókè. Ẹ dìde, ẹ máa hámà bẹ ṣe hámà. Gbogbo ilé ìtàn sọ wípé ẹ kinní kan, wọ́n fà á nídìí, wọ́n yẹ lóko, wọ́n ṣe lẹ́pọ̀, wọ́n ṣe lẹ́pọ̀. Story ni ó fi yín tajà ni. Ṣé àwọn bó bá ti múyàn tó bá parọ́ ẹyọ kan, gambler, aṣẹ́wó, drug addict, the three of them, they have the role the same way. Hmm? When they broke, they can go to any length to make money.
Ṣé gambler ni?
They can go to any length to make money.
VDM ni.
So Very Dark Man is using you guys to make money because tó bá ti sọ, ẹ fẹ́ listen, ẹ fẹ́ gbọ́. Gbogbo tó ń ṣe, tó ń jà fúnjọba, tó ń jà fáwọn èèyàn, he should continue that one. He should leave all this one he's saying now. This is not the part of justice for Mohbad. No! Ṣé ọ̀rọ̀ di ṣe DJ Fish àbí DJ Splash àbí kílẹ̀ ń pẹ́, má bínú. Ṣọ́rọ̀ yẹn ni ó mú justice for Mohbad wá ni? Ọ̀rọ̀ yẹn kọ́ ló mú justice for Mohbad wá, man. We need the real justice for to continue doing it. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. We need you guys. Ẹ continue. Ọlọ́run máa fún yín ṣe délẹ̀. Lágbára Ọlọ́run. Ọmọ yẹn náà dẹ̀ gbà. Agídí pọ̀. Ọlọ́run Ọba kó bá wa kó bá a ṣekú nísinmi fún. Kó dà bá wa rọ bàbá ẹ̀ lójú, kó bòrò òtura sí wọn lára. Ọlọ́run Ọba kó ṣekú nísinmi fún Mohbad. Mohbad ní agídí. Mohbad ní agídí.
Ó ń ja ìjà ẹ̀ fúnra rẹ̀. Ọlọ́run á dẹ̀ fún ṣe délẹ̀, àṣírí wọn máa tú láṣẹ Èdùmàrè. Lágbára Ọlọ́run, àṣírí gbogbo wọn máa tú. Ẹ̀wọ̀n tó bá jẹ́ true justice for Mohbad ni mò ń bá wí o. I'm not saying the otherwise, àwọn tó yẹ pé wọ́n kàn fi wọ́n pawó o, but àwọn tó ń ṣe tọkàntọkàn, tọ́lọ́ dẹ̀ máa dá àwọn ọmọ wọn sí, tó máa wà pẹ̀lú wọn lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wise. Eléyìí tí bọ̀bọ̀ yìí ń sọ kò sọ̀rọ̀ nú ẹ̀. Gbogbo tẹ̀ ń sọ tẹ́lẹ̀ tó Mohbad, ẹ dìde to continue doing it. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, we need you guys. Ẹ continue, Ọlọ́run máa fún yín ṣe délẹ̀ lágbára Ọlọ́run. Ọmọ yẹn náà dẹ̀ gbà agídípọ̀. Ọlọ́run ọba kó bá wa, kó bá a ṣekú nísinmi fún, kó dẹ̀ bá wa rọ bàbá ẹ̀ lójú, kó bòrò òtura sí wọn lára. Ọlọ́run ọba kó ṣe ọ̀rọ̀ ń bẹ̀, ó fi yín tajà ní o. Àwa wí tó ní àbú àbú àbúdóyàn kan, àbú náà ní kinní kan fìyẹ́lẹ̀. Pátẹ́gùn ọmọlálọ́mí wọ́n ń gbé ká mọ́lé. I mean, what the fuck are you talking about, Abu? Come on, man. Ah ah ah, ṣé ọmọ ọmọ ní Very Dark Man?
Àbí o.
Abẹ́gì.
Odidi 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 àbúlá máa ṣe kí n kò.
Àwọn èèyàn tó ń pariwo pé kí n bọ́ta, kí n bọ́ta, kí n bọ́ta, kí n bọ́ta ni. Ọ̀gá mi ti ní, "Màmí, ẹ má bọ́ta, ẹ má sọ nǹkan kan." Ǹdẹ̀ tí ní mo ti gbọ́. Gbà tó ká mi lára kò mọ̀ pé mo ti bọ́ta gan sí wá rí sí máa sọ pé mo sọ fún kí n má sọ nǹkan kan. So torí ìdí èyí, ẹ̀yin èèyàn tèmi ni mo hold explanation and I come out to come and explain myself to you. Because ẹ bá máa sọ, ẹ máa sọ pé ṣe bí ìyá ẹ ní, yes, he's my son and I'm proud of him always.
Ẹdun náà, ṣáwọn lọ́bì ni?
Kò kí ń ṣàwọn náà bí, bóyá bí ìyá social media yẹn ni. Kò kí ń ṣàwọn náà bí. I don't think so.
So torí ìdí èyí, bó ṣe jẹ́ nìyẹn.
Àǹtí
Ẹ má dá wọn lóhùn o. Ẹ má ṣe kí ni.
But she has access to
Oh, big sis.
But she has access to, yeah, she has access to him, yeah.
Big sis, ah, ìyá, ẹ wo.
To continue doing it. Ẹ jọ nítorí Ọlọ́run.
I'm so happy. Ọ̀rọ̀ tó iṣẹ́ tẹ̀ ní ètò tiẹ̀ lọ sọ, ah, kíní náà pọ̀ ṣó.
MFM, MFM, ṣe rí ìgbà tí VDM post ẹ̀ sórí Instagram, kò lock comment section tẹ́lẹ̀. Ṣe rí ìgbà táwọn yẹn wá ń bu bó ṣe lọ lock àwọn yẹn bu ẹ̀, ifun àwọn fans àwọn.
Ṣé ti àbú yẹn? Ṣé ti àbú yẹn lọ?
Àwọn yẹn bu ẹ̀.
Mo bá yín dáadáa.
Àní àwọn èèyàn ní pé abeg talk another thing.
Justice for Mohbad. I come in peace. Ọ̀dà káti ẹ̀ wá sọ pé ó rí bẹ́ẹ̀. Ẹ jọ, ṣé justice for Mohbad nìyẹn? Bọ̀bọ́ yìí kàn ń distract attention gbogbo yín kúrò lọ́rọ̀ justice ni. Ẹ̀yin tẹ̀ ń ṣe justice for Mohbad. Bọ̀bọ́ yìí ń dà yín láàmú. Tó tí ò bá dà yín láàmú ni. Ẹ tag ẹni tó pa ọmọ yẹn gbogbogbogbogbò la need. Ṣé rí gbogbo nǹkan tó ń gbé wá yìí, kò sọ̀rọ̀ nú ẹ̀. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ náà jókòó, ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí. Bọ́bọ́ yìí kàn manipulate everybody torí oríṣiríṣi èèyàn ló ń ṣe tóun o. Lẹ́yìn tẹ́ ń tẹ̀lé gidi, tẹ́ ń wá justice gangan, gbogbo ta ní ìdíkan lélẹ́yìí ajé. Èmi gan bí mo ṣe wá wà yìí gan, ó wù mí kí n bọ́ síta pàápàá kémi gan wá campaign for justice for wá tó máa sọ pé òun máa ṣe máa drug èèyàn kan láti bá èèyàn kan sùn. Ẹ ṣé, mo dúpẹ́ for the gift. Òun máa ṣe máa drug èèyàn láti bá èèyàn kan sùn. Come on, man, ẹ jẹ́ ká jókòó ká rorí àwọ̀ ara wa dà. Gbogbo akọ́lá gọ́líbù. Èmi tí mò ń pera mi ní ìyá àbúì, tí mo jẹ́ ìyá àbúì, tẹ bá fẹ́ gbọ́, inbox mi lana fún àwọn èèyàn. Olórí, thank you pé màmá káṣí ẹ̀kọ́ máa bọ́ ọmọ yín sọ̀rọ̀. Òun gan fúnra ẹ̀ kò ṣeé kó. Èèyàn mélòó ló fẹ́ bá sọ̀rọ̀? Ẹ dá mi lóhùn. Ẹni tí ò tó àbú Portable Ọmọlálọmí, ọkọ mi, my darling son, kò ṣe kí ni ó ń ṣe, ó ń pọ́bìnrin léra wọn ni. Ambele tàṣí àbù. What are you talking about? Ọmọ ẹ mọ̀ ọmọ mẹ́ẹ́n. Ẹ jẹ́ ká yára wá brain mẹ́ẹ́n. Ẹ jẹ́ ká ronú sọ̀rọ̀ yìí. Bàbá yìí kàn fi wá tajà ní na. He's a gambler. Ẹ ṣe máa rí gambler mo ṣe máa ń ṣe nìyẹn. Bàbá yìí fi wá tajà ní. Ó ń pawó lórí YouTube, ó ń pawó lórí TikTok, ó ń pawó lórí WhatsApp, ó ń pawó lórí Facebook. Come on. Ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa. Èmi ò sọ pé bẹ́ẹ̀, mi ò sọ pé àwọn kọ́ mi sọ pé àwọn ni. Ó kàn da orí oníkálukú ríbo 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 ríbo. We want justice for Mohbad. We want justice.
For Mohbad. Ẹni tó bá mọ Very Dark Man, sit him down and tell him to tell us about the justice. This is not justice for Mohbad anymore. This is blackmailing. Iṣẹ́ tí mò ń dálé ní sí àbúrò ọ̀rọ̀ mi torí ó lóun ò rọ kí n má sọ kankan kí n fi wọ́n lẹ̀ gbóhùn ò ráyè tiwọn. N tó wà wájú òun jù yẹn lọ. But mo dẹ̀ jẹ́ kó yẹ wípé fóònù tèmi ti fẹ́ laná and I need to clear the air. Pé mo láti sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn justice for Mohbad, ẹ jẹ́jẹ́ ní òní o. Mi sọ wọn tí wọn jẹ́jẹ́ ní o. I come in peace with you guys. Let's find this thing out. This is not a justice for Mohbad. We need the real justice for Mohbad. Are you guys understand me now? We need the real justice for Karo. Is this the justice for Mohbad?
Mama.
Fún bàbá tó ń sọ láti jọjọ́ yìí. I am the this, thank you. Me, I understand there. We don't see the real things from there. This guy is just giving us rubbish narrating. Because a kò lè máa gbọ́ lẹ́ni another banger. Wọ́n náà dóko, wọ́n náà dóbò, wọ́n àbú ní wọ́n penetrate, ó ń lo oògùn fún wọn kó tó. Níbi tóbìnrin kúlù olóṣó kúlù. Èyí tí òṣù olóṣó tó jẹ́ sophisticated ladies, wọ́n kún ọwọ́ ẹ̀bí wèrè. Mo mọ̀ mi ìmọ̀ rárá rárá màmọ́ méjì. Ìyẹn làbúṣe máa lò fẹ́ drug èèyàn láti bá sùn. Ẹ kọ́kọ́ very very dark man, you should just sit down and think very well before you bring any narrative outside. Please, my brother, think it very well before you say it out. People will be rubbishing you. You better drop all this thing you're doing. First, the real one. If you don't think tẹ́lẹ̀, you start in a good way. Wọ́n náà ló kọ́kọ́, wọ́n kọ́kọ́, you are the one that spoiled this justice for Mohbad. Kì í tún ṣe nọ́ọ̀sì mọ́, kì í tún ṣe Wùnmí mọ́, kì í tún, come on, ẹ jẹ́ ká jókòó ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Bàbá yìí kàn ń divert gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe justice for Mohbad ni. Ẹni tó yẹ kẹ́ ṣe wèrè fún gidi nìyẹn. Pé fi wálẹ̀, jẹ́ ká wádìí. Báwo níjọba ṣe máa dá wa lóhùn? Ìjọba ò lè dá wa lóhùn pẹ̀lú gbogbo narrative tí bàbá yìí mú síta tó ń sọ eléyìí, tó ń sọ eléyìí, tó ń sọ tọ̀. Ìjọba ò lè sọ tọ́ pẹ̀lú wa nígbà tó jẹ́ pé àwọn ìjọba gan ọwọ́ wọn la bá ń bẹ̀. N tó yẹ kẹ́ fight fún, ẹ fight fún. We need the justice. Original justice, not all this wọ́n do, wọ́n fà, wọ́n fà lẹ́pọ̀n, wọ́n fà lóbò, wọ́n ṣe kinní kan, wọ́n wá jókòó, ó wá fún mi ló ọgbẹ́ drug mu, wọ́n fún mi lówó, ìyẹn DJ kí nìyẹn jẹ́, wọ́n fún mi lówó, wọ́n pè mí, wọ́n sọ pé come on man, this is not justice for Mohbad. Ẹ dìde, ẹ wise up. This guy is, I mean, ó divert yín ni. Ẹ̀yẹ́ wo ọ̀rọ̀ Nàìjíríà náà bó ṣe ń lọ, inú àwọn government ń dùn bó ṣe ń ṣẹlẹ̀. Governments are happy for what is going on. Nobody have their time anymore. We are just facing rubbish. We are just saying something that is not reasonable. It's not normal. But with this thing, eléyìí sọ eléyìí, eléyìí sọ tọ̀wé. Ẹ̀yin justice for Mohbad, I need your ear here. Ẹ jọ yín gọ́gọ́gọ́gọ́ mo need ń bí kẹwàá. Bọ́sítà máa sọ. Ẹ̀yin tẹ́ jẹ́ genuine justice for Mohbad. Because ibi tá a lọ yìí, we can't see any justice. Take my word or you leave it. Ibi tá à ń bọ̀rọ̀ lọ yìí, a lè rí shit. Ọmọkùnrin yìí, ó dẹ̀ burú yẹn tó ń pè ní Justin Mohbad. Òkú ẹ̀rọ torí kò gbà. Àmọ́ gbogbo àwọn tó gbọ́kànlé ìkànnà ṣe fún.
Go and sit down. Why you?
Wọn ò ṣe dáadáa fún. So èyí tẹ́ bá jẹ́ gidi, tẹ́ jẹ́ rí ọmọ abiyamọ tẹ́ ń jà lóòótọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé gbogbo sentiment tí Very Dark Man sọ, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́. We need the real justice. That's what we need. We don't need all this trash he's saying. Pé ẹ wọ́n do lẹ́pọ̀n, wọ́n fa lóbò, wọ́n mú drug, ẹ dídé splash àbí dídé fish. Ẹ.
Má fẹjọ́, kí ló dé sọkùnrin máa rojọ́?
Ààrẹ ọlọ́ọ̀kì.
Ọkùnrin máa rojọ́.
Ọ̀dà káti ẹ̀ wá sọ pé ó rí bẹ́ẹ̀. Ẹ jọ, ṣé justice for Mohbad nìyẹn?
Ṣé ẹ ti rí ẹ? Bọ̀bọ́ yẹn ó ti miss ẹ̀. Màmá yẹn cut ṣe yẹn kékèké. Bọ̀bọ́ yẹn ti lose ẹ̀. Ṣe ti tàbú èbè tó gbé wáyé? Ah, ọmọ, the guy no shame at all. Let me see.
Is my president. And Tuesdays, like you all know, is for my president.
Bọ́ ṣé mọ̀ pé nǹkan tó ń ṣe fún Ìyábọ̀ Òjó ò dáa? Ṣé mọ̀ pé ó yẹ káwọn èèyàn dìde? Ó yẹ káwọn èèyàn dìde gan. Àwọn àgbààgbà Yorùbá, ó yẹ kán dìde. kán stop ẹ̀.
No, wọn ò ní dìde. No, wọn ò ní dìde. Ẹ mọ̀ pé kò kàn wọ́n. Ó kúkú máa kárí ilé. Kò kàn wọ́n bẹ́ẹ̀, kò yẹ kán dìde. Wọn ò ní dìde. Ó dìgbà tó bá ti tó kárí gbogbo wọn, tó bá ti kárí ilé.
Tó bá tutù wèèyàn gidi láàrin wọn, ó tún mú balẹ̀. Aya, come.
You may write me down in history.
Kí Ìyábọ̀ Òjó ṣe kókàn kí Ìyábọ̀ Òjó kókàn máa ṣàdúrà kíkan kíkan, 'cause they are really trying, they are really trying her, they are really trying. Ọlọ́run kàn wá lẹ́yìn ẹ̀ ni, honestly, they are really trying.
Ẹni lẹ́ni.
Ẹ mọ̀ nǹkan tó wá pa wọn, ẹ mọ̀ nǹkan tó ń bí wọn nú, wedding tó ṣe fáwọn ọmọ rẹ̀ yẹn, wedding yẹn ni like ó kọ rẹ̀ is everywhere, àkókò ọmọ rẹ̀ má ṣe ní pọ́ ọmọ rẹ̀ ń gba endorsement, ìyẹn gangan náà fẹ́ mú balẹ̀. Everything, they want it to end. Ìyẹn gangan ló ń bí wọn nínú, ìyẹn gangan ló ń bí wọn nínú.
Ọmọ ó ṣò lion, ó lóun lion, lion tó múra tẹ ọ. Ọmọ, ibo ló ti rí fídíò yìí? Lion tó fẹnu gbé látẹ̀lì dànù. Ọmọ Ìyábọ̀ Òjó abẹ́go, ìyẹn nìkan tó láti máa kà lára.
MFM, ẹ̀gbọ́n nǹkan tí mo sọ, mo ní kí Ìyábọ̀ Òjó kó continue láti máa pray, 'cause they are really trying her. No, this is too much.
Kó continue láti máa ṣe kíni?
Kó wà prayerful náà ni kọ́lọ̀.
Àwọn ọmọ wà prayerful ọ. Ọlọ́run, ẹrọ tí ẹ̀bẹ̀ mi fún Ìyábọ̀ Òjó. Ẹrọ bẹ̀ mí fún Ìyábọ̀ Òjó. Ọlọ́run.
Ìgbà tí Bukky Jesse ó sọ, ẹnìkan pè wọ bí show Bukky Jesse, ó ní iṣẹ́ wo ni Priscilla ní? Priscilla ò níṣẹ́ kankan lọ́wọ́, pé ń kàn báwọn èèyàn advertise lórí Instagram. Mo wá wò wọ́n, mo ní wọn ò mọ owó tí Priscilla ń make lórí Instagram. Àwọn èyí ò mọ kankan o. Wọ́n ní iṣẹ́ wo ni Priscilla ní lọ́wọ́? Priscilla ò ní nǹkan kan.
Kò tiẹ̀ tọ́ sí Bukky Jesse lẹ́nu tí gbogbo yẹn bá tiẹ̀ ń sọ̀rọ̀, kò ń ṣe Bukky Jesse.
Mo wá yanu kalẹ̀, mo ní Airtel tó sign ẹ̀ as an ambassador, ṣé ọmọ yẹn tó gbà?
Bukky Jesse ò tiẹ̀ ní ègò tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ Bukky Jesse.
Ó ní ó fi ṣe kíní ò bọ ọmọ rẹ kò níṣẹ́ kankan lọ́wọ́. Ó jẹ́ wọ́n ní Priscilla ò níṣẹ́ kankan lọ́wọ́, Priscilla ò níṣẹ́ kankan lọ́wọ́.
Kò níṣẹ́ kankan lọ, kò sí kan tó kọ́ ṣàdẹ̀tì lọ́kọ fẹ́.
Àwọn aláyé bàjẹ́. Aláyé bàjẹ́.
Lọ́kọ fẹ́.
Táyé Bukky náà wá dà ẹ́.
Ó ṣẹ̀ṣẹ̀ tí lọ́kọ fẹ́, kò ní kankan lọ́wọ́, ó ṣàríyàn fẹ́, kó má worry. Girl tó ń pè ní Kwantu yìí, ah, baddest girl ni o, ẹ gbàgbé o.
Ta ni Kwame yẹn náà? Ta ni Kwame? Ṣé Kwame àbí Kwame àbí?
Teacher Kwantu, ẹ ọmọ kan sọ ní Kwantu ní baddest girl ni o. Ah, ọmọ, ẹ gbàgbé fíìmù wọn
MFM, wọ́n ní Kwam 3 náà ti wà.
Mi ò rí Kwam 3 o.
Nàìjíríà.
Kò ṣe rí.
MFM, báwo la ṣe débi báyìí náà?
Ẹ̀jẹ̀ ti sún mi, Ọlọ́run. Kọ́ máa fẹ́ kí Nàìjíríà padà jẹ̀ nísìnyí, kọ́ tiẹ̀ kọ́kọ́ yọ TikTok yìí kúrò ní.
Tí Ìyábọ̀ bá bọ́ lọ́wọ́ gbogbo
Wọ́n ti sọ Nàìjíríà ní toy.
Kó sá fún majority àwọn èèyàn kó àwọn èèyàn.
No, Ìyábọ̀ ò move bẹ́ẹ̀ ṣe ń rò bí Ìyábọ̀ move o. She's not move o, honestly. Wọ́n bá bọ́ ní.
Kò sí nǹkan tó lè ṣe. VDM ló máa ó máa gbèrè tìjú ni. Ẹ rí bó ṣe ń ṣe ni ó ń jábọ̀ yìí.
Ìyábọ̀ ò move o. Ìyábọ̀ is not move ìtọ́jú. Nǹkan ni kò move pẹ̀lú nǹkan tó ń sọ yẹn.
Ó mú dìde splash wá lánàá, àwọn èèyàn gbá, àwọn èèyàn bú, ó tún dé òní, ó tún di àbú ìbẹ̀sẹ̀, àbú ìbẹ̀sẹ̀ làwọn èèyàn ṣe fi bú jù lórí Instagram. Àwọn èèyàn tó bá wo comment, àwọn èèyàn ní kí ló dé? Àwọn èèyàn ní ìfúngàn tó bá ṣe wá sọ.
Bàbá yẹn ti lose.
Technical bú èbè tó sọ yẹn ò tiẹ̀ kò tiẹ̀ fly.
Ó ti lose ẹ̀. Irọ́, MFM, Kwam 2 ni ò jẹ́ kó fly lẹ́yìn Kwam 2.
Kò ń ṣe Kwam 2 ní jẹ́ kó fly o. Kò ń sọ̀rọ̀ Kwam 2 ẹ as in ọ̀rọ̀ ẹ, wọ́n ti wò pé nonsense ló ń bá ká kán tiẹ̀ wá rape rape ara wọn. Báwo nìyẹn ṣe kàn wá? Gbàtẹ́ni tó bá rape ò lè sọ̀rọ̀, òde ènìyàn ò lè sọ̀rọ̀, àti kí ẹni tó dó àti èyí tó dóyàn, kò sẹ́ni tó sọ̀rọ̀. Kí wàá ti wa a máa òkọ́ tó máa gbé wa next one.
Níbọ̀ àwọn tó ń jà fún justice for Mohbad,
Obi ọ̀rá tí ní Tinubu ló máa gbé wá ní
Ṣé àwọn tó ń jà fún justice for Mohbad, ṣé kò yẹ kó ti yé wọn nísìnyí pé kò jà fún justice for Mohbad? Ìyábọ̀ Òjó ló ń jà. Ó ń bá Ìyábọ̀ Òjó jà.
Ó comment ó ní the damage control will be very hard now. I wait clinic she return. I wait till she return. It was simple. I saw you beg, and that was why I agreed to meet you. Ṣẹ̀gbọ́n, that was I saw you beg and that was why I agreed to meet Me too, Iyabo, because make it make sense. Why will Iyabo agree to meet VDM on a normal ground? Why? If you can come out to lie about the police station meeting, forgetting that there are cameras everywhere, then you are evil. Àṣé aláìkẹ́bẹ́ ìfilẹ̀ evil yẹn la fẹ́. VDM enter interrogation room. VDM said commissioner of police is his boy. How? How did Mighty fall? How did Mighty fall? I heard it. How did Mighty fall? None. How did the Mighty are falling? Meanwhile, Mohbad get money down.
Èyí tó ń pariwo pé tó bá dé, tó bá dé, ṣó fẹ́ lọ pa ni?
Come. Òun ló update, ó ní pé lè máa wà very hard.
Èwo? Ṣé títí kínní?
VDM ló sọ all those lies cannot hide for long. If you like sponsor kìnìkan kìnìkan, come back here. If you like sponsor full country, who go sponsor? Alele ta ló ń sponsor? If you like sponsor the whole country, just like Jimmy Savile lies. Ah, have an expiration date for those of you that don't know. Ó ti lọ jàre, wọ́n ló mọ̀. Mo mí ìtẹ́ ó ti lọ.
Ṣé èyí tó sọ lónìí ló ní kò it will be very hard to deny.
Can you stay one place and stop being naughty?
Ó ṣe ó ń wẹ́ni tó máa gán ní Ìyábọ̀ Òjó dànù nítorí ẹnu fi sọ.
Ṣé o pé bọ̀bọ̀ ẹ̀ bodyguard ló ń ṣe tẹ́lẹ̀? Ó sọ mọ́rọ̀ lẹ́yìn àbí ìjọ́ wo ló sọ? Kò níṣẹ́ gidi kan tó ń ṣe o.
Tó bá yẹ pé bodyguard náà ló tiẹ̀ ń ṣe lọ ṣe bí àá nísìmí á dáadáa ló sì tó ń bá.
Ẹ mọ̀ kí Ìyábọ̀ Òjó kó dẹ̀ mọ́ ti lọ, kó mọ́ ti lọ bá bí Tonto Dikeh ò ṣe lọ bá ìgbà tí
Láàárọ̀ Monday.
Lákì bodyguard náà ló tẹ̀ ṣẹ̀ṣẹ̀ bá tẹ̀ nísìmí. Aládàáradà tó tẹ̀ wá kó rẹ̀ sí.
Gbẹ̀gìrì lórí àṣàrò.
Ó sún mi. Kí ni aládàáradà tó wá kó rẹ̀ sí tó ń ṣòṣì kiri bíi kínní?
Láàárọ̀ kùtùkùtù Monday.
Kí ló kàn ṣe máa Ẹ ó wá jí láàárọ̀ kùtùkùtù sí ìlú wa bá wa sọ.
Ok, wọ́n ní báńsà. Ọlọ́run, ẹ wò MFM ṣe rí social media yìí, wọ́n ti da irú pẹ̀lú ṣàpàtì. Wọ́n ti da, Ọlọ́run. Àwọn tí ẹ pé téèyàn bá pàdé ní real life báyìí, wọn ò lè súnmọ́ bí tẹ́ bá wà.
Àwọn kan dẹ̀ wá gọ́, àwọn yẹn ló máa ń pè ní foolish Nigeria ṣá. Àwọn kan dẹ̀ wá gọ́, ṣe mọ̀ pé wọ́n dẹ̀ believe ẹ̀ ṣá. Wọ́n believe ẹ̀.
Àwọn kan ò mọ̀, àwọn kan ò believe tí náà pé Ìyábọ̀ Òjó ló fẹ́ bá jà, pé Ìyábọ̀ Òjó ló ń bá jà.
But nǹkan tó wá dùn mí, mi ìmọ̀ bí àyẹn wà àwí ẹ̀ kò wà àwí ẹ̀. Ìyẹn Naira Marley fún wa rẹ̀, ó kàn mú ẹjọ́ ẹ̀, ó kàn tún bá a bàjẹ́ ni. Ó kàn bá a bàjẹ́ mọ́ ni. Ẹni tó yẹ pé ó ti ń gain ground tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti di pé àwọn èèyàn ti ń gbàgbé pé wẹ́ àfìdájọ́lẹ̀ fọlọ́run o, kìnnìkan kìnnìkan, bó bá jẹ́ pé bó ṣe máa rí lélẹ̀, ó mú ó bá a ba gbogbo ẹ̀ jẹ́. Ah, àwa o, àwa, I don't know.
Àwọn tó ń dúró dìde justice for Mohbad táwọn rò bẹ́ẹ̀ pé VDM ló máa bá wọn mú justice wá, kán jókòó síbẹ̀, kò ní nǹkan kan tí ó ṣe fún wọn.
Ẹni tó fi wọn ẹni tó ṣùgbọ́n ní ó lóun máa, ó ní èyí tóun fẹ́ drop yìí sí, ó lóun máa drop ẹ̀, ó ní tó bá ti dé, àwọn máa dúró dègbà tó bá dé, after tó bá ṣe move ọ̀tọ̀, ẹ máa rí o, kílẹ̀ ọ̀la tó túmọ̀ sí àtún drop mi. Tó bá ọ̀rọ̀ wo ló fẹ́ fi jẹun nígbà tó bá drop ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó?
Ń bọ̀, ok, ó sọ pé èyí tó fẹ́ drop ó léyìí tó Ó léyìí tó fẹ́, ó léyìí tó fẹ́ drop, ó dìgbà tó Ìyábọ̀ Òjó bá dé.
Ó ní òmùgọ̀ just 3 months. Tó bá ti ṣe òmùgọ̀ tán, ó ní òmùgọ̀ just na 3 months.
Ó ní tó bá dé lòun máa wá jù ká.
Wọ́n á decide láti fi ọmú gọ̀ 6 months nǹkan wèrè tí wọ́n ló tún máa sọ anonymous tó máa fi ṣọmú gọ̀, àbí irú wàhálà wo ni bọ̀bọ̀ náà báyìí?
Bọ̀bọ̀ yẹn, I need èèyàn tó máa bá a fún lẹ́gbàá.
Nígbà ṣe bí ó sọ pé two video ló kù tẹ́lẹ̀. Ṣe bó ní two videos ló kù tẹ́lẹ̀ tó ń fẹ́ ṣe ní gbogbo láti jọ yẹn, ó ní two video, two video, two video, tí ń lọ sí 10 videos báyìí tó ti ṣe.
No, ìjọ kan tó sọ̀rọ̀, ó ní, "This is the last one I will drop. Whatever you want to take, take it." Last week, ó lóun fẹ́ drop ẹ̀ pé last one yẹn. Ojoojúmọ́ dá ló wá tà sí.
Náà ó sọ pé ó dìgbà tí Ìyábọ̀ Òjó bá dé, ọ̀la yóò tún drop fídíò nítorí Ìyábọ̀ Òjó.
Tó bá drop ẹ̀, kí ni kó fi jẹun?
Àwa dúró di oṣù 3, òun ló tún fún ìyàwó lọ́mọ ní oṣù tó máa lò. Ó ní ọmúgò, ó ní na 3 months. Tó bá decide láti lo 6 months nǹkan, àbí tó bá náà fẹ́ kọ́ mọ́ ṣojú àwọn rè wíìrì ọkọ̀.
Tẹ́ bá lọ sórí Instagram, àwọn èèyàn máa ní, "Please, I don't want to see his face again. Please stop uploading this person on your, I will stop coming comment, I will stop coming to your blog. Stop uploading this guy's picture, video." Tẹ́ bá báwọn àwọn nísìnyẹn, kò mọ̀ pé àtàrà Ìyábọ̀ Òjó lòun ti máa fail.
Ó ti èyí tó tiẹ̀ ra wọlé yìí kò ṣe dáadáa. Èyí tó ra wọlé yìí, ó kọ̀ fún wa rẹ̀. Tó bá ní 1,000 fans tẹ́lẹ̀, 400 ti lọ. Kò tí ì mọ̀kàn tó ń ra wọlé because gbogbo wa ti ń wò pé ó máa ba everywhere jẹ́ pẹ̀lú Ọlọ́run ló ní kí ọ̀gá yẹn máa a ti rò bí a pé orí social media ó máa fọ́ pẹ̀lú ọ̀rọ̀ eléyìí náà. Arìndìjì gan yìí náà, ó fi VDM múlẹ̀. Kíní ló lọ petition, wèrè olórin ló lọ petition.
Ó kàn ń dùn mí pé Ìyábọ̀ Òjó bá a ṣe meeting papọ̀. Ọlọ́run, nǹkan tó kàn ń dùn yàn nìyẹn.
Tó dùn mí o, kò dùn mí mọ́ o, kò dùn mí mọ́ because
Ó promise pé ó sọ̀rọ̀, ó sọ pé òní bú Ìyábọ̀ Òjó mọ́, kinní kan kinní kan, ó dẹ̀ tó wá yí padà.
Kò ṣe nígbà ẹ ó ń sọ gbogbo yẹn, ó fẹ́ kí Ìyábọ̀ Òjó wá sọ̀rọ̀ ni. Nígbà tó di pé Ìyábọ̀ Òjó wá adama tìyẹn ò fẹ́ sọ̀rọ̀, ló bá kúkú jáde, ló bá, "You are evil, you are ṣé gidi." Ó bínú gan-an.
Olódò ara rẹ̀ kò ẹ wò, kò lè comprehend. Tó bá ka nǹkan, kò kí ń yé. Ó like ó tún sọ pé Ìyábọ̀ Òjó, you can't do DNA pẹ̀lú grandmother, personal grandmother, you can't do DNA. Ìyábọ̀ Òjó, you are evil, come and tell the whole Nigeria. Ó rò bí pé Nàìjíríà ò mọ̀ shout Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, ó yá, ó yá.
Kò tiẹ̀ last, kò tiẹ̀ dojú 24 hours làwọn èèyàn.
Ṣé wàá rí Àwọn èèyàn kan rẹ, àwọn tó rẹ́rìn ló pọ̀ jù lórí Instagram.
Àwọn èèyàn kúrò lórí ẹ̀, kò ju 25, 24 hours because Ọlọ́run gan òfin aláṣejù, aláṣejù bàbá àṣetẹ́.
Ó tún gbé DJ Splash wá níṣẹ́, ó tún ju ọ̀rọ̀ Àbú Ẹ̀bẹ̀. Ó ti rí pé àwọn
Àwọn fún àwọn àlè máa ń jẹ́rìí wá ní títì.
Níṣẹ́ ó tún rí pé àwọn èèyàn tó jẹ títí Àbú Ẹ̀bẹ̀ ló tún fi ní tó bá dé ló tún ju nǹkan míì o. Ẹ̀yẹ́ mọ̀ wò, yóò tún lọ cook up another thing.
Aláìlójútì, aláìlójútì kan tí ò ní ìtumọ̀. He tell me say like Abu Ebe now. Ah ah, ọ̀rọ̀ yìí ò tiẹ̀ rhyme. Ah, bọ̀bọ̀ yìí ò ní ọmọ yẹn, bọ̀bọ̀ yẹn kéré lóòótọ́, ọmọ yẹn kéré ló ń ṣe o, ọmọ yẹn kéré ló ń ṣe bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn na small boy lóòótọ́ o. As in, báwo ni connection ọ̀rọ̀ tẹ̀sán just like Abu Ebe now, Abu Ebe too rape person, e dey drug people. Ọ̀rọ̀ yẹn ò connect now, kò connect, kò align papọ̀. Ah, ọmọ, the guy disgrace himself, honestly. Ó disgrace rẹ̀, kò tiẹ̀ mọ̀ ó yẹ kó wá bó ṣe máa fi sínú ara wọn, but Ọlọ́run tó máa disgrace ẹni ò jẹ́ kó mọ bó ṣe máa fi sọ. If God is fighting your battle, forget o, they will try. Ọlọ́run sọ pé ànílà kan kọjá, kò sọ pé à ń lọ sílé ayé ìpè àní rí ogun. Ìyábọ̀ sef meet her match ni o. Ta ilé tó ní Ìyábọ̀ mi, who be her match? Na that one be her match? Person wey turn am to nuisance, you know say as e dey cry. Ìyábọ̀ just leave am, make e dey chop, make e collect the money well well, because e go collect suit, dem go slam am lawsuit, e go pay money. Oh, maybe who be Amash? Na that one be Amash? Wetin that one dey talk now wey dey do like mumu, wey dey come lie lie wey no make sense? Lie wey no make sense. Ah, who is Amash? Abeg, ó máa kárí ilé. Who is Amash? Ìyábọ̀, who knows the winner of Kekebu dance challenge? Kí ló ń jẹ́ Kekebu? Where come from here? Na Facebook people dey buy his market because those one na mumu. Come about now. And ó ti tẹ bá gbọ́, e don cast. E don cast. Richard Abuebe and DJ Splash wey e go bring, ó wá cast. Ṣẹ́tì ẹ̀ ti rí DNA, wọ́n ti sọ pé ah, DNA dédédédédé. Abuebe àti DJ Splash tó lọ gbé wáyé. Na him make am spoil am. Ẹ kí n wo submission lè, can you stop that? And close my door. Ẹ kí n gbélé tó ń dùn kí Àrífà, kí ló ń ṣẹlẹ̀? Kí ni take Àrífà? Ṣẹ́gun.
Ṣì ń play eléyìí ti pẹ́ náà.
Check him. I see he was not really doing anything in the toilet. He was just sweating. So, and I take him to the sitting room to sit down, and he should have AC. So he already left his phone. So I take his phone because a lot of people entering.
It's not funny now because you don't listen.
He have already dropped his phone, and he can misplace his phone that night. So I picked his phone and I put it in his pocket. So I put his phone.
Mo fẹ́ gbọ́ take àrífà ńlá. Mo fẹ́ gbọ́ tèmi n ti forward ẹ̀.
Let's listen to wetin DJ Splash said.
Ẹ̀hẹ́.
Alright, so I have here with me DJ Splash and his brother. Now, the reason why DJ Splash reached out to me again after the video you sent to me.
Abeg, mo na comot for here. Mo fẹ́ gbọ́ nǹkan tó máa sọ, mò ń bọ̀. Ẹni tó ṣe recording yóò ṣe recording nílé dáadáa o. Mi tiẹ̀ gbọ́ take àwọn, mi ò ní sì sí take àwọn èèyàn láti jọjọ́ ẹ̀.
So she come be like, what else again? She pay for many things that night.
Ẹni yóò ṣe recording dáadáa àti pé kinní ò kí ń da. Mo fẹ́ gbọ́ take.
Tó bá jáde, màá jáde síbẹ̀. Tó bá láti mi, màá nọ̀ sí. Wàhálà màá dájọ́ mi torí ẹ̀.
Justice for Mohbad una dey. Una go send Very Dark Man go send wetin be Very Dark Man offense?
Ìyábọ̀ Òjó Kẹ́mi Ọmọlórí.
Abẹ́ múna kọ́ mọ́ fún mi. Eléyìí máa ń ṣépè ni. Eléyìí máa.
Àdúrà ò níṣẹ́ lọ́wọ́. He is not a star. He is not signed to the organization, as a matter of fact. Who he has not been spending digital video and stuff.
But Mr. Yomi Mogopa àti answer yẹn. I have told you there is a structure before Mohbad died. Structure yẹn wọ́n launch ara wọn.
Structure tó dárúkọ yẹn.
Structure.
Ó sì wà abstract.
Thank you, thank you.
Tó wà involved. Ẹ̀ sọ.
Àwọn tó wà involved wà mọ́. Òun ni VDM ti bẹ̀rẹ̀ sí gbé jáde. Tábà á mọ àwọn people yìí dáadáa, a máa mọ̀ pé díẹ̀ structure kan ni wọ́n. Gbogbo àwọn tí tó díje Ìyábọ̀ Òjó, Sam Clef, gbogbo àwọn people yẹn, structure yẹn ti wà tí bàbá tó kú. Wọ́n gbọ́ ti.
Let me start this.
Yeah.
If you agree,
Okay.
we going to be compelling because Very Dark Man, we don't know how far he wants to go, but we need to find a way. We don't know because if he doesn't take action, how about nothing will happen. We need to find a way to contact him. Anyway, is he willing?
You need to find a way to contact him. Ó ti fẹ́ lọ gbá àdúrà chat mi lọ́ba. Ó fẹ́ lọ gbá àdúrà chat mi lọ́ba.
Now, write petition against those people in the WhatsApp group, number one. Yeah, I agree, but that should be done. Investigate them on obstruction.
Ó ní, is he willing already to write petition against those people pé tó wà nínú ṣá, kó kọ petition against àwọn tó wà nínú group tó ń dá group ara wọn lẹ̀? Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, báwo ló ṣe wá fẹ́ sọ pé òun rí group oní group? Ṣé Yomi gbọ́n mọ́ báyìí ṣá? Group oní group, báwo ló ṣe get group oní group? Is that not a I honestly, like, nǹkan tó fẹ́ lọ sọ, illegal act ló fẹ́ lọ ṣe.
Ẹ má worry, MFM. Like style, like style, like style, like style, wọ́n máa fi kan lára wọn jófin, ẹ̀yẹn máa wòran.
Tí bá wà police station, tó bá jẹ́ pé mi ni àwọn ni mo máa tì mọ́lé. Ẹ lè imagine nǹkan tó ṣe. Ó wá ti tó people's group, ó fẹ́ lọ petition wọn. Guy Michael, please take this.
Mo listen sí ó ní kinní kan tẹ play lẹ́nu ẹni yẹn ní pé kí àbọ̀ wá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá mọ́. Ó ní straight ilé ẹjọ́ ni kó lọ. Ó ní sọ́dọ̀ àwọn ọlọ́pàá boys ẹ̀ ni.
Mo kọ́ tí máa ṣe fún yín, máa tilẹ̀kùn yín lẹ́yìn.
Mo ń gbọ́ yín. Wọ́n ní pé kó lọ sílé ẹjọ́, kó lọ sílé ẹjọ́ straight.
Ẹ ó tọ́ ni. Wọ́n bá tún lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, àwọn ló máa bà case yẹn jẹ́.
Ah, ọmọ Nigeria, my country. Ẹ gbọ́, is he willing to petition them? God will fight for Iyabo. God has already, ẹ wọ ṣáà máa, don't stress yourself. God is fighting for her. If tí máa sọ fún yín ọ̀nà tí mo fi mọ̀ pé God will fight fún Iyabo, ẹ ní believe. Ṣé ẹ bá gbogbo nǹkan tí bọ̀bọ̀ yẹn ń ṣe, ẹ mọ̀ pé ó ń ṣe kan not well calculated. They are missing it seriously. It's as if wọn advice ara wọn. It's as if pé kò plan nǹkan kó tó gbé kalẹ̀. Imagine him coming outside to say, all this thing wey I dey do since all these days is to whitewash, to clear these people name. I'm not doing it for justice. Tí bá bẹ̀rẹ̀ sí fún yín ní àwọn point tó Ọlọ́run ti fi wọ́n pé òun ń ṣiṣẹ́ lórí lady yìí, adá pé mo mi ìfẹ́ kàn ṣe mọ́. They will caution themselves next time. That is why tí mo fi dákẹ́. Do you know what this guy have said with his own mouth, tó ti sọ lóríṣiríṣi pẹ̀lú ẹnu ẹ̀, tó ti jẹ́ pé ọ̀nì norm kò yẹ kó sọ? Ọlọ́run ló ń ṣiṣẹ́, Ọlọ́run ló jẹ́ kó mọ̀ ọ́n ṣe, Ọlọ́run ló kọ ìdí àmọ́ ṣe sí. Ìgbà tó tún máa ba gbogbo ẹ̀jẹ̀ ìṣe tẹ́rìn sí àbú ebè, èèyàn tí ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí tẹ́ ẹ̀ kì í ṣọ̀rẹ́ á wá sọ̀rọ̀ àbú ebè. As in, Iyabo Ojo is okay. Èmi, I'm not even feeling anything for her. Like, I'm not feeling any bad. Like, I just believe God will take control because she has never lost any battle. Kò tí bó ṣe every time. Oh, ẹ gbàgbé jọ, àyàfi mò ń sọ sẹ́ẹ̀, àfi tó bá dé pé kò tán lọ́nà relé nìkan ló kù.
Of justice. Though it's easier for us, case go to Abuja, to write a fresh petition, follow fresh
Petition orí burúkú iná lélẹ̀ máa ń kọ. Gbogbo àwọn tó kọ petition sí kò padà lọ yọjú sí wọn mọ́. King White tó sọ pé òun gbé lọ sí station títí dè ní kò padà yọjú sílé ẹjọ́ mọ́, kò ní kankan tó ṣe. Wọ́n ń béèrè ẹ̀ ní Nàìjíríà, kò lọ mọ́. WhatsApp oní WhatsApp tó lọ kà síta kò lọ mọ́ o, kò yọjú mọ́. Ó jókòó síbi ó fẹ́ kó VDM sí wàhálà tó kó rẹ̀ sí. It is possible you write petition, you write petition. Ibo ni VDM? Ẹnu VDM ni VDM máa fi ṣe petition.
That we want them to be investigated. And that will not
Who are the we? He is not doing we pẹ̀lú ẹ̀. Lọ wáṣẹ́ ṣe, lọ wáṣẹ́ ṣe, lọ máa ṣe security, àbí kó lọ máa fọ olè, àbí bàbá ọ̀lẹ̀ ṣe máa ń ṣe lọ́ ẹ máa ń ṣe lọ́dọ̀ yín lọ́yìn, lọ wá kan ṣe.
Àbí bouncer.
Kó bá ta ló fẹ́ fi unisex ṣe bá sọ, ta ló fẹ́ fi unisex ṣe bá láàyè, kó lọ wá kan ṣe ìlú security. Ó pọ̀ ní ó ní security ship lọ́dọ̀ yín lọ yẹn, àbí afọlẹ̀, house cleaning, ìbí UK ló wà.
Very Dark Man has done. Very Dark Man has done about 60 to 70%. But some of the things that he doesn't have access to, in my own opinion, is the voice notes. So send this in the WhatsApp group here.
All those voice note kan tó rà ní 2 million, wọn ò fi voice note mọ́. Gbogbo kan tó rà ní 20 million, voice note ẹyọ kan báyìí, this Very Dark Man has not played one, not single one kò play. Ó dẹ̀ ní tó bá play, gbogbo Nàìjíríà máa dàrú. Títí dè ní o play kọ̀kọ̀. Instead of kẹ́ wá sọ fún pé ọ̀gá o, ratel o, ratel snake o, ratel o, ratel o, play this thing, 20 million ti wọgbó lọ. Abẹ́ mi àdì play náà fún Nàìjíríà ọmọ ẹgbọ́n náà.
They need to know what it was discussed and fully indict those that need to be indicted. Because according to him, some of them are innocent. They are not interested in obstructing justice. They just want justice for one. But some certain things might have been said that bring clarity to them being the àwọn tẹ sọ yẹn pé àwọn tí wọ́n present about those sponsor, because Darusha is in contact with this WhatsApp group. Over 200 million we had is involved. So at the end of the day, we want to know. Ṣé òun lọ fi kọ́ ẹ̀ ló fi ń blọ̀ gbogbo nǹkan táwa ń ṣe? Táwa rò bóyá wọ́n ní bàbá kan alágbàsọ pé àwọn powerful people kan wà involved. Because you could see eventually the kind of information tí Ìyábọ̀ ń gbé wá síbẹ̀. Kí ló fẹ́ kọjá powerful person kan tó fẹ́ ṣe ọlọ́lá ṣe díẹ̀ lẹ́yìn? You will be thinking it is one ọba tí wọ́n parọ́. If you now realize that wọ́n á gbé ọba ló wà involved with it, ṣé ẹ get me? The ọba would have to be Those WhatsApp group that they obstructed justice and they need to be investigated. And that WhatsApp group should be extracted officially. Kọ́ gbé nǹkan tó wà bẹ́ẹ̀ tọ́rọ̀ bá tí ì gbé jáde ni o, but wọ́n ti rí o. Kò ṣe pé wọ́n ti rí. Kó tó lè dánwọ́ Very Dark Man. Wọ́n ti rí, but there is no petition against people in that WhatsApp group. Maybe it was a petition against one person there. Ibẹ̀ làwọn ẹni kọlù yẹn. I am saying. So they only use what they can to substantiate the claim of that person, which is probably Naira Marley. But to now criminally investigate and indict those people in WhatsApp, Kamo, ta ni gangan nu wọn, how many of them are the kingpin? And maybe that is the moment we know, because there was a time my life was threatened. They attempted to take my life. I ran out of Nigeria. And only these people, àṣírí wọn máa tú because mo ti lálàá, mo ti rí pé they will be exposed. The whole truth on those that actually threatened came for my life. Ó máa jáde. Maybe police should investigate that. That one can be exposed. It's possible. But for what it is now, from it, that it is so far so good. There is a clear obstruction of justice for one time Mohbad, and they even made an attempt to pervert the way of justice in terms of the DNA. Maybe the Baba is also going to be that one. I don't know yet. But do you all agree that a criminal investigation and petition should come forward against those people? If you agree, just say yes on the comment section and the panel session.
Yes.
Yeah,
Definitely, that should be the next thing.
100%.
That should be the next thing. Because, Mr. Yomi, you see, I've told you, bóyá be 4, 5 months ago, you need a radical lawyer. Gbogbo kìíní yìí is just to tell VDM, is he ready to work with your law? We don't jà fún, we don't know. But tó bá ready láti jà pẹ̀lú lọ́ọ̀yà, nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀, á gbé wá. Nǹkan tí yóò wà lórí text message àdúrà bí Dàmọ́lá yẹn, we will join it together. We will petition everybody and even everybody in the house.
Oloro Boluwaji is a radical lawyer.
But
He is standing with the public. He is in Abuja now. He's already in Abuja, ready to work with us on this particular stuff, which is him. He has his members of his lawyers.
Okay.
Just need to work with him.
The campaign you will do now.
You understand?
The campaign you will do now.
If you can have him,
Your own campaign, your campaign will be
Ṣé ká fún lọ́yà yẹn ní contact Very Dark Man so that they will hear from him if he gives go ahead?
Now, before you do that, Mr. Yomi, before you do that, you might not need to go to every platform, but there are some reasonable hosts. I want you to private chat them on that. Discuss it. Tó bá jẹ́ bóyá bí five reasonable hosts lẹ́jọ́ ríra yín, and there is something that we call mutual agreement. If five of you have that agreement with you, they will go and sell it in their platform. Believe me sincerely, if they sell it in their platform, probably 70 to 80% will buy the idea. Because you know what you are saying now, ó ṣì máa need owó, you can't do it alone. You can't start to be using your personal money. That is foolishness. This is a public fight. Anybody má sọ pé Yomi ní owó, owó ní Yomi. Even if you have that money, foolishness ni, forget about that. Kéèyàn kan máa ní Yomi lọ náwó ẹ̀, wọ́n náwó owó bẹ́ẹ̀ yẹn. Public fight lélẹ̀, you are not taking the trophy alone. It is for the development of the nation. It is for the joy of our nation. So do that within some reasonable. I'm not saying every host. I said reasonable host. Don't go to their platform directly. Sell that idea to them that this is what you discuss. Not only you, you discuss with your people. We, your people.
But Most of these hosts, all for one, most of these hosts, èmi ti have seen what is going on.
You discuss this.
And I can be honest with you. If they are leading this kind of a stuff, you'll be relying on this host to support you. You already have to donate to see cost
You see, Mr. Yomi, àwọn kí ló orúkọ ẹ̀, adẹ́tẹ̀ kò lè fún wàrà, ó máa da wàrà nù ni. Tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, I said reasonable host, not everybody, èmi náà ti sọ lálàkọ́kọ́. Tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn.
Again. Alternatively, tí host ò bá ní work, alternatively, you have to build a structure aside from TikTok, because kíní yóò ṣe nǹkan téèyàn kan lè dá ṣe, ó máa demand fún owó, ó máa show àwọn tá a dẹ̀ ń sọ yìí, wọ́n á tún bàá jẹ́. So, but téèyàn bá ní structure, nǹkan tó fi dàbí pé case rí báyìí, ó dọ̀tí báyìí, mo sọ pé structure kan ti build ló ń kọ̀ ọ̀sẹ̀. Tẹ bá dé police station lénìí, wọ́n ti build the structure débẹ̀. Tẹ bá dé bí lọ́la, wọ́n ti build structure débẹ̀. Èèyàn need èrò, structure ni wọ́n need.
I respect all of them. I will come them to be part of it and we get justice together.
Structure.
But
structure lèèyàn máa wá build nsìn. If you
Small information, they transfer it to who wọ́n mọ báyìí lè give information.
Wọ́n dẹ̀ máa misinterpret. Wọ́n máa misinterpret ẹ̀.
Lára àwọn tó ń gbówó fún ọ, táwọn máa gbówó fún ọ yẹn, wọ́n bí ní táwọn àwọn yẹn lọ́ba lọ́ba pé àdínlówó fún kọ́ báyìí. Àwọn yẹn kẹ̀lé ní gbogbo àwọn sabotage. Tó bá sọ pé ẹ gbàbọ̀dẹ̀ wá ní àwọn báwo, ẹni tẹ́ lọ bá tẹ sọ fún lẹ́yìn pé mo kàn ní sọ fún yín ni o, ní ìgbà kàbá yìí lọ ṣe o, tá ṣe o. Does it have to be that way?
And now think about how you will now build a structure that you understand. Ó lè má jẹ́ orí TikTok, ó lè má jẹ́ this thing. Structure tó jẹ́ pé àwọn èèyàn máa trust, wọ́n á dẹ̀ lè contribute. Ó lè má jẹ́ lórí TikTok. You can't do it alone, I have to tell you the fact. You need a structure. That structure will be a legal team, will be some people that will process information.
Ẹ ṣe ló bí àti bàbá wọn ìyàbọ̀ yìí wọ́n ń ṣe oríṣiríṣi ní kọ̀rọ̀. Ó ń ṣe many things. Ṣé irú àwọn yẹn ò sọ kọ́ wọn kọ̀kọ́ sọ dòrò?
Wọn ọkọ̀ wọ́n ti fi nǹkan jẹ́ gan.
When she was going to come for me, me sọ spiritual, ẹ bá yẹn ẹni láti nígbà kí bàbá Ìjẹ̀ṣà. I came to ọ̀tá mi gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n. Tó bá yẹ pé mi ò dúró dáadáa, tó ṣe bí ọmọ òṣèlú yìí ń bẹ̀, ó ṣe lọ very dark man lọ yẹn, àwọn very dark man yóò sì jáde náà. Ẹ bá bàyẹ̀ pé báwo ló ṣe wà láàrin mi àti ìyá very dark man àti Ìyábọ̀ sí. Ẹni àgbẹ̀ bẹ́ẹ̀ lọ ṣe wà nígbà yẹn lórí bàbá Ìjẹ̀ṣà.
Tó define àwọn kékeré, I've been able to ensure that the person was arrested. Which Ayetoro, Ayetoro. And another case in Ibadan. I've been able to go into the case while I'm doing justice for Mohbad, and physically I was there. Mi ìrọ́yọ̀ lọ. It's because orí ọ̀fẹ́ yẹn wà bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn pípé wọ́n tẹ́lẹ̀ gan. Tọ́lọ́ fún wa ṣe, Ọlọ́run pé mo lu ẹ̀wọ̀n gbà yẹn, mi dẹ̀ nílò ẹ̀wọ̀n lórí eléyìí. Ọlọ́run dẹ̀ jẹ́ lu ẹ̀wọ̀n.
Amen.
Mi ní jẹ̀bi sí mi ní fọwọ́. But if I tell you, I made a fast shape ojú omi ni o, àkáǹtì àwọn kan tó wà sí ìgbọ́dọ̀ pé ilẹ̀ fẹ́ ló sọ.
Amen.
Ìtẹ̀lé yẹn ti bá ṣe lálàyé. Because kọ́ tó ṣe, kọ́ tó gbèsè, èmi ti mọ̀. Mo rí pé òun lè bá ṣe àdúrà gbọ́dọ̀ pọ̀ nígbà tó ń ṣe. So let us come together now. Everybody understand pé kò sí anybody tó ń lé anybody. Nobody is attacking Baba, nobody is insulting my insult Baba. But ẹ ti divide òkìní yẹn. You need a credible NGO to lead this path, this struggle. A credible NGO must lead. A credible activist must lead and work with a very strong lawyer. Now we have a legal team in Abuja on standby. Àti láti pariwo case wa láti pa Abuja, ṣe ní kọ̀ọ̀kan anybody ṣe sí. Táwọn bá gbé gbèsè, nobody will do anything. And they were me every day we are coming out. Just ohun tó ń gbé mi jáde, ó yàtọ̀ sí ohun tó ń gbé lómi jáde. Only few of you that are on the same page. Because we will not rest. It will make us rest until we deliver on that mandate. But we must be ready. Like I'm saying, so you what's the know about, please let us know. Let me know. Do you want to come up and tell us? Yes, I'm just saying no, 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 no. I don't know what you mean, so that we can be on the same page. So let's think about how we can progress. We need to sort the lawyer, how we need to go back to Nigeria, and we need to pursue the case the way it should be. And maybe in secret, the entire bundle on the new lead, the whole reports on the new lead that will be shared with the police so that they can know where to attack, that will include can share it with relevant people, and then we can see clarity that this is the pathway to justice. Gbogbo àwọn tó lè fẹ́ ṣe kàrí náà sí on the other side, Ọlọ́run mú wọn díẹ̀ díẹ̀. Èyí tó lose iṣẹ́ ti lose iṣẹ́, èyí tó ti wà lẹ́wọ̀n wà lẹ́wọ̀n, tó lọ́pàá ti gbé, èyí tó ti sá dànù ti sá dànù, èyí tó sì máa fi nǹkan tó máa ṣọ́ra, because they are playing the role of Pharaoh in this Mohbad issue. Okay, they will betray me again. I know it's a possibility because àwọn yẹn náà ń gbọ́ bá ayé sọ sí kò ní sí pé ẹ ṣe. If I say I want to keep it myself, ṣé kí n máa tọ̀ yín, kí n máa pretend pé mo ní resources láti pursue case? And if you want to believe them that it's because of money, case come and also you call you. I've sacrificed more than enough. Sacrifice. I've shown you abundantly. But the sacrifice.
Ṣáà lọ àti bẹ̀rẹ̀ ṣé mo gbé ṣé ẹwà ìbọ̀fù ní ṣe bẹ́ẹ̀ ilẹ̀ yọra ẹ̀ kúrò ẹni torí Ìyábọ̀ dá sí Ìyábọ̀ yẹn ló dẹ̀ sí dá sí ẹ ti rí nítorí dálẹ̀ nìyẹn. Òun ló ń jẹ́ kí n máa jẹ ìyà tí mò ń jẹ. Ó fún mi jẹ gidi pé ẹ̀gbọ́n ṣé ẹ̀gbọ́n tí gọ́tà sọ pé fẹ́ ṣe ni tọ́nà dẹ̀ ń kí lẹ́yìn tí mo dẹ̀ wá sábà yín. Ẹ wá débẹ̀ tẹ̀lé, I don't want them to see drama with me and Ìyábọ̀. Nísìn ẹ ṣe drama pẹ̀lú ẹ̀ sí kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú case òun kàn nǹkan pa sínú mọ́ṣúárì. Ó dẹ̀ dá lọ́dẹ̀ bá ṣe wọn àti Very Dark Man ti bẹ̀rẹ̀ ṣe drama wọn. Wọ́n entertain òun Ìyábọ̀ iná lè máa bá gbogbo ẹ̀. Tẹ́wàá tún ṣọ́ra tún dọ̀là tún ṣe mí because I don't know what is wrong with that lady. Ìmọ̀ yóò oògùn tó ń ṣe gbogbo ìwọ nìkan ló kó tiẹ̀ lájẹ gan. Tí wọ́n ń lo ẹgbẹ́ àjẹ́ ni àjẹ́ tó fi use it to protect your children. They need a whole lot of help. Ẹ̀kan fi party tó àwọn èèyàn pé wà successful.
Ibi tí tiẹ̀ parí sí ní tèmi ti bẹ̀rẹ̀ náà.
Ẹ mo rubbish wèrè tó kàn ṣe yẹn, kí ni orí burúkú tó kàn ṣe kiri? Gbogbo wèrè yìí, èmi ò mọ̀ kó bó ṣe rí jákàyàkà mi ò mọ̀ kó ti
Tó rárí ayé.
Èmi ò mọ̀ kó ti condemn tó yìí. Èmi kàn ń láǹkúrà pé one thing can just change me so quickly. I have to pay respect to èèyàn tó wò sùn tó ní pé gbà mo bọ̀ ẹ́ fi bò yẹ́ ẹ̀ láṣìírí. Kọ̀ kó jẹ́ ẹ̀kọ́ fún jẹ́ kó má dàbí pé òun nìkan ló ní monopoly ńgbà yẹn. Mo ṣe fún jẹ́ pé bí nǹkan fún àwọn ayé lórí kí n ṣe lọ mú mi fún ẹ o. Oògùn tó yẹ ó lè sàsí mi ló lọ́wájú yẹn. N tó sàsí mi. Tó sàsí mi. Ẹ bá mọ̀ ẹ́ wò pé ewé yóò kú gan ni mí. Wọn náà ló jẹ́ kí n wà láyé nísìn. Mi ì lè fún yín lòfò. Àwọn eléyìí ó ṣe àbọ̀ gbogbo ẹ̀ ti bàjẹ́. Ilẹ̀ tí wọ́n bá. Wọ́n ṣàṣọra lórí ajá aláṣejù ló máa ń lépa ẹkùn, ẹkùn lémi. Mo ti sọ lówe lówe tipẹ́tipẹ́ fún kò gbọ́ ni. Òun lé mi ọ̀fẹ́ gbọ́ kí ló ń ṣe ṣẹlẹ̀ mọ́ mi kí ló táwọn ẹ̀kú sí èrè mọ́. Ta ló fẹ́ mú? Tó bá ń pa ẹ́ Ìyábọ̀ Òjó, wọn lù ṣàfún ẹ. Ẹran tó bá wù ẹ́ bẹ́ẹ̀ kó mú kó jẹ́. Don't come into my mother's pot. Ìyá mi wà láyé, ó ti kú. Èèwọ̀ ni, ó ti dèwọ̀ fún ẹ. You cannot come into my mother's cooking pot and pick any meat anyhow. Go into your pot and do nonsense there. And that will be the last warning. Let Mohbad get justice. Ẹ jẹ́ kó ẹni justice. Nítorí wàá ní ṣe wúrà wá rí. Sọ tèmi pẹ̀lú àwọn òwòlè tẹ́jọ́ fúnra yín jọ. Ẹ̀yin ẹ̀ṣọ̀ṣì mọ́ ọ̀bà ta ló ń kọ́ Torí Adémọ́lá, lẹ́ẹ̀kan bó sì dàbí lẹ́ẹ̀kan.
Lẹ́yìn ẹ̀ mú tara ẹ̀ náà.
Ah, mo ti mú jàre. So let's have you, Don Pablo. Are you there?
Hello, sir.
How are you, Don Pablo?
Fine, sir.
Àbí yọ̀lẹ̀ ẹ̀fẹ̀ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan àbí?
Ẹ mo ti sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, mo ti sọ̀rọ̀ bíbí lẹ́kọ̀ọ́.
Gbogbo party ẹ wá dúró èrò tó bá ṣe party. Ẹ bá ti mọ̀ pé kò ń ṣe pé wọn like irú àwa. Gbogbo èyí tẹ máa ń rò bẹ́ni tó bá ṣe party, tẹ bá rírò party wọn celebrity bẹ́ẹ̀ òun láyé. Nígbà tí problem dé bá ń sìn, mélòó lẹni tó post picture tó identify pẹ̀lú ẹ̀?
Àbí náà.
Wèrè ẹ̀ nímọ̀ pé gbogbo fake ń tẹ̀lé yẹn, ẹ̀ máa mention ọ̀rọ̀ ẹ̀yin public gan ni wàhálà wà pàpà. Ẹ̀yin wàhálà tó kọ tó ń militate against the progress Nigeria. Ẹ kàn bá wọn lórí. Ẹ wo ya dúró èrò, ẹ wo celebrity. Ẹni pé wọn ò fẹ́ kí ọ̀kan yí wọn lára. Ibi tó máa ti jẹ oúnjẹ nìkan tó máa ṣó àwọn náà wà bẹ́ẹ̀ tó máa tajà wọn.
Ẹ wà ń bẹ, wọ́n máa sọ ìdí gbogbo ẹ̀.
Ẹ náà wà tó jẹ́ pé anybody tó bá súnmọ́ wa tó bá ní problem a máa dúró tì. Ẹ wá ní kí irú èmi ṣubú. Ṣé wọ́n mọ̀ pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí? Ẹ lè gbérú èmi ṣubú because naturally mi kì í dalẹ̀ èèyàn. Ẹ wo gbogbo èmi ni mo ṣe kinní kan, èmi wà bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀, àwọn ẹni tó bá ná dọ́là ẹ lè ná iye ara yín díẹ̀ kẹtẹ̀ fi jà fún Ìyábọ̀.
Àwọn sọ àwọn bí ẹni pé people yẹn wọ́n mú yàn tó ń fight for justice. They know someone that is fighting for justice. Wọ́n kàn mọ̀ mọ́ sí bẹ́ẹ̀ yẹn ni.
Wọ́n rí pé yìí public náà ẹ like irọ́, ẹ̀tàn lẹ like ẹni tó bá ti package fún yín, mo fọ́ náà bá búra tó bá ń
Ìyẹn tó wà lóòótọ́ báyìí.
Packaging kò sí tó ẹ kò sí torí skill ẹ̀ tó bínú wọn torí mi ní training. Èmi ṣe PA honourable, èmi mo manage ọ̀gá mi for 4 years a whole constituency. That is training iṣẹ́ mi ni. But mo kọ́ báyìí pé ṣé máa tún máa package ara mi kí máa tọ́ra mi pé ẹ kiri kan ó kì í sí ìwọ mo ti wọ̀ òtútù mú mi látàárọ̀. Kò ṣe London mo wà, Manchester ibẹ̀ yẹn máa tutù. Ó lè jà lé lóru máa ràn bí ọ̀sán ó máa tutù mi ìrú wẹ́dà tí mo rí lù yìí. Ṣé kí wọ́n máa package fún yín pé ẹ ǹsìn mo ò lè máa gẹrun àti pé ọmọ pé ẹni tó ṣiṣẹ́ bí ìlọ́bíṣẹ́ kankan kí máa gẹrun bí ẹni tọ́nà ti délẹ̀ fún.
Life.
Bí bá tọ̀ yín, nígbà mo gẹrun yẹn tí mo báyìí, nígbà dẹ̀ rówó gẹrun mi rówó gẹ̀ nìyẹn.
Owó wà lọ́wọ́ yín, owó wà lọ́wọ́ yín.
Owó wo ló kò sówó? Tó ṣé kí mo máa parọ́ fáwọn èèyàn ní kí n máa ṣe bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀ kí mo fẹ́ jáde o. I can't deceive people for two èmi ò mọ̀ ṣe. But irú wọn, irú yẹn ẹ̀ níbi nígbà tó bá ń sọ̀rọ̀ pé connection, experience, gbogbo ẹ̀ ó lójú tó ní tóbi gbogbo àwọn tẹ̀ ń tọ́ tó ń tọ̀ yìí. Àwọn tí máa test àbí tí máa wọlé lọ bá pé, "Sir, this is not ẹ Yọ̀mífà, how are you?" Tó bá ń béèrè wá gbọ́, "Ah, honourable kìíní kan, ah ah, how are you?" Owó tí ẹ bẹ̀ wọ́n tó yẹ ká jọ wà papọ̀. Gbogbo wọn yẹn wọ́n sí lẹ́wù, gbogbo àwọn tẹ̀rù wọn ní wọ́n sí lẹ́wù yẹn, wọ́n dá wọn ju pé àwọn máa ń lẹ́yìn fún mi ẹlọ́dún honourable kọ́ ló máa sọ fún wọn. Èmi sáà mo wà ní lọ́bì yìí, mo wà ní kiri kan, mo lọ lóde, ah, ó ti mọ̀ bí tó máa ti lọ lóde wọn. Tí bá fẹ́ rí honourable mi, mo bí tí wọ́n á kọ́ lọ dúró, mo mọ̀ wọ́n yìí máa rìnrìn wọn láàárọ̀. Ṣé máa kọ́ lọ plenary ni mo ti máa lọ lóde wọn mẹ́. Ìrìn tí máa rí máa yàtọ̀ sí any other person.
That is what they call VIP aristo.
So gbogbo wọn yẹn ò mọ̀ lọ́sẹ̀ wọ̀ pé ayọ̀ mi ìṣe ẹ jẹ́ ká ọrùn pa, let's bring him down. You can't bring me down because even to all my colleagues, my heart is pure towards all of them. Kò sí ìtì mi come through fún kókó ọba ìgbé wèrè ló pọ̀ jù náà ilé mọ̀ kò ṣe áfíríkà yẹra ni ìtumọ̀ ní ìdájọ́ máa wúra wọn. So let's get justice for this boy. Let's face it. And I can tell you for free, táwọn bá fún ọba ní justice, ẹni pé nǹkan burúkú máa ṣẹlẹ̀, ẹ lọ́kọ́lẹ̀. Ṣé àwọn mò ń sọ? Nǹkan ńlá kan máa ṣẹlẹ̀. Mo lè sọ bóyá ẹ bá padà bá mi pé ah, bọ̀ mi ìgbàdúrà kò dé stage yẹn. I want the boy to get justice the right way and let's brace up. The justice we want to get at this last junction, we are going to be piercing through the father, the mother, the wife, the brother, the uncle, kàtó dọ́dọ̀ àwọn ẹ̀fọ́ náà 15 people in the house. Àṣejù ní mọ́ṣáláṣí ti wà ókè.
Question kan. Ṣé ìyá Ìyábọ̀ Òjó yìí ọ̀tẹ̀ tí sọ family pẹ̀lú aláyé Mohbad yẹn? Are they relative? Are they relative in any way?
Àwọn relative ní industry, colleague jọ ní gbogbo wa. Mohbad.
Okay.
You understand? So, it's not kind of fortunate. Mi ò mọ̀ pé bó ṣe rí nìyẹn.
Ah,
But we are there. So see, so let's look for how we can do this. Let's put our house in order. It doesn't have to be me an interest. Okay, I don't want any glory. All I want is justice for Mohbad. Me don't need any glory. Glory tèmi ti gbé ṣé àìsíkì nìkan lọ́tọ̀ ọ̀bọ̀ tó rí bùtọ́ yẹn. Bàbá yẹn kó wọ́n yẹ bùnbùkù yẹn ni èmi náà máa gbé gòkè o kọ́ dá mi padà kí mi náà lè. I still have my voice. Mo kọ́ lè máa fẹ́ tó mo ṣe kó tó lè wọ́n kí wèrè wọ́n. Mo ń padà wá. Pẹ̀lẹ́ sígbà tí ò lè padà because I know what is coming. I know I have an end game. Tí inú náà bá ti mọ́ bá rú àwọn yẹn tó tọ́ bá máa fi ẹ kọ́ pé òótọ́ kan ló máa dá gbọ́ ẹ̀rù. Nígbà tó bá ń dórí case bàbá yìí ṣàyẹ̀sẹ̀ rí àṣírí máa padà tú. Ẹ rí pé àṣírí ó máa padà tú gidi. Pé okay now, kí ni age ọmọ yẹn? Princess kọ́ tí ẹ ṣe help public. Ìyábọ̀, help public go on activist ọmọ yẹn. Present the true age of that girl. Bring out her birth certificate. Kò fi bá public ṣeré.
Fídíò yẹn gan, ó lọ set up nígbà yẹn, fídíò tá a rí bẹ́ẹ̀, ó lọ set up lójú mi.
Àní bàbá, ẹ má tiẹ̀ lọ gbọ́ bẹ̀ yẹn, ẹ ti mọ̀ pé set up yẹn, wọ́n organize yẹn. Àní age ọmọ yẹn, àní ẹ sọ fún pé má dá Lagos State government lóhùn. Àwọn judges, Ìyábọ̀, you are an actress now, you are the lead activist. You must be sure that the girl is 14. Simply just kọ bèrè lọ́wọ́, má lọ lẹ́yìn. Ẹ má lọ ṣe irú DNA tẹ lọ ṣe kọ̀rọ̀ yẹn o. Kò sọ fún princess pé, "Princess, please, I never thought about it. Where is the birth certificate of this girl? You only told us she's 14. And we have been helping you to scream she's 14. No, physically, the girl is having features of an adult."
She doesn't look like a small kid o. She look more than 14.
Èèyàn ní sex dáadáa. Ẹni tó ń bá sùn, wọ́n jọ arrest pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà. Wọ́n yẹ ṣe àwọn yìí. Irú justice tí mo ṣe. Irú advice wo ló fẹ́ wá ẹgbàá pé bóyá ìṣẹ̀lẹ̀ náà? Irú advice wo lèèyàn máa gbé kọ́ wá fún ẹ pé wọ́n accuse Mr. A pé bọ́bọ̀ ìsùn. Ẹ dẹ̀ ṣèwádìí, ẹ wá realize pé Mr. A
Má fọ, ó ṣe máa set.
Àlà ìyá ló máa ṣẹlẹ̀, má fọ.
Ọlọ́run Ọlọ́run àwọlá inú kan tẹ ní Ọlọ́run àwọlá
iná yẹn padà.
Ayọ̀ náà á fi sáyé dáadáa padà.
Àwọn ọmọ tí wọ́n rú kiri, bó ṣe rú kiri tí wọ́n rú lọ kú tọ̀run, ṣé kí ọmọ náà kúrò bí ìdíṣọ́ yìí kò lọ school, kò lọ school mi, kò lọ school Nàìjíríà? Kí ni gbogbo pálapàla kí ọmọ wa ní owó kan ní owó wèrè wo lẹ̀ ń wá kiri?
This is serious o.
Gbogbo bí wọ́n ṣe pátá, gbogbo bá yẹ gbé àwọn èèyàn dìde tó máa change narrative gba kí bàbá Ìjẹ̀ṣà tó jẹ́ arọ́rọ̀ sọ́gbà ẹ̀ yẹn. Wọ́n tún bẹ̀rẹ̀ ní sẹ́mi mo kàn lágídí tẹ̀lé pé ẹ lè yí èmi pẹ̀lú gbogbo wèrè tẹ máa ń ṣe. Ṣọwọ́ náà ni màmá tí màmá tó máa yà sọ̀rọ̀ báyìí. Ẹ tí lówó nìyẹn, because ọmọ yẹn kì í ti pàdé owó tẹ̀sán fún mi wá yẹn, owó tó yẹ kó ti change life mi, kò yẹ kí wọ́n rú jákèjì tó ti gan bí wèrè. Ó yẹ kówó yẹn tí gbogbo yín tẹ̀ ń pariwo yìí, ṣọwọ́ yẹn náà ni mi ti wà rí ẹ ẹ fún bá mi ṣeré nìyẹn dẹ. Kò sówó nu case yìí nìyẹn, because láti ní ọdún kan sí mi lẹ́sìn pariwo owó ni mo wá wá, ṣé mi ti wà rówó yẹn? Ẹni olówó náà wá wà tẹ̀ ń pariwo. Ẹ kàn ń sọ, ẹ kàn wà láwọn ọkọ̀ máa insult you unnecessarily fún èèyàn tó ti ń build, tó ti entertain for 20 something years.
Ah, ó ti pẹ́ gan, ó ti pẹ́ tí mo ti mọ̀ yín.
Àwọn ilé ìlú wa, gbogbo àwọn ìyàwó ìlú wa ní gbogbo rubbish yẹn. Wọ́n ṣe kọ́, wọ́n ṣe kí ọba ìsìn kí ni àjọgbá burúkú lọ́lọ́, àwọn àjọgbá old school yẹn tó yí. Wọ́n ṣe ń ṣe é nìyẹn, tẹ̀tẹ̀ ń dá wọn lóhùn. Ìsìn yẹn máa lọ àtàwù láti fi padà lọ. Ṣé ticket mo gbé wá ṣé wà lẹ́bàá? Ṣé mi ti wọ́n yẹ kó mo kọ́kọ́ yàrá dànù pẹ̀lú ọmọ? O ò lè fẹ́ wọlé kó kọ́ gbẹ̀sí gbòkè o, o fẹ́ lọ lóṣù 6, oṣù 5, oṣù 6 tí mo tó fẹ́ yàrá dànù. So màá láti stage pé 3 weeks mo fẹ́ lò, ìyẹn ti bá lọ nìyẹn, mo ṣe máa sáré, mo ṣe máa padà sí Nàìjíríà. Mo fẹ́ padà sí Nàìjíríà sí, mo fẹ́ lọ máa jà fún Mohbad mi, mo tún fẹ́ máa fẹ̀mí mi wéwu. Ìsìn kí ọ̀sán pé owó ni mò ń wá máa gbọ̀nà Àbújá lọ, kí ni tèmi? Àbújá tí mo ti ń sá, Ọlọ́run máa ń dòdì bẹ́ẹ̀ tí mo ti ń sá, tí mi ò lọ. Mo mọ senator, mo mọ gbogbo ẹ̀, kí n wá padà lọ sábà nítorí Mohbad sì máa tún fèsì Àbújá yẹn. Ẹ fìdí mi sàdúrà. Kọ́ máa rí di mi wọ̀, kọ́ máa tàgé.
Ọ̀ní yá ọ̀ní ṣìdí. Ọ̀ní yá di wà rí.
Ìyẹn lásán ti tó fún mi kí n má lọ Àbújá yẹn, kí n fi case ẹlẹ́gbẹ̀ẹ́ wo Àbújá tí mo ti ń sá lọ fún. Wọ́n torí Mohbad mo wá sórí tán. So let's stop all this nonsense. Yomi kan wọ́wọ́, Yomi kan ṣe kí ìyẹn ní gbogbo ìta ṣe. Ẹ jẹ́ ká papọ̀ sójú kan. Mi ìwà mi sọ pé mi nìkan mo fẹ́ dá ṣe, èmi nìkan mo fẹ́ dá gba glory. I am not interested. A ní tọ́ra wa, tá a bá ṣe iyì máa wá ń bẹ̀. Mi ṣáà lè àtúnṣe pé nǹkan burúkú mo ṣe, tó bá ṣe tó dáa, people will like and appreciate you. But ẹ jẹ́ ká lè deliver.
Mo ṣe fún àwọn àmì kan báyìí, ká máa gbàdúrà pé kọ́rọ̀ ẹ̀ má ṣe ṣe, pé kò ní bọ́ sí iṣẹ́ kó má ṣe ṣe lọ́rọ̀ yìí, ká má ṣe sọ́jọ́ sọ́rọ̀ yìí.
Gbogbo yẹn máa dẹ́ ẹni ò ti máa stop láti ṣe agbẹ́nu mi dìde. Everybody pé kò sẹ́ni tó wà important nínú case Mohbad. If you don't do, I will present another person. But tó bá ti jẹ́ pé májèmọ́ náà pé kí Mohbad justice ni, bó jẹ́ igi ló máa padà ló máa lò, Mohbad máa ní justice, bó jẹ́ eégún ló máa lò, tá ń nà ọmọ ẹlòmíì lọ́rẹ́ tó máa kà káàkiri, èmi ni mo.
My God, my phone off o. Maybe màá tẹ̀sí gba call gan. My phone ti off. Tí mi ò mọ̀. Àjọkẹ́ mi, ṣe é pè mí? My phone ti off. Guys, oh yeah. Can I kiss your name? Ṣé anybody pè mí? Ẹ sì máa dúró tì mí náà. Ó máa play anything. Ah, ẹ ti sùn. Most of you here, ẹ ti sùn. Most of you here, ẹ ti sùn. Some people need to get my camera. A ò dẹ̀ tọ̀nà àbírú wàhálà ò lélẹ̀. Ṣáì tẹ wàá bẹ́ẹ̀ ṣe mú pẹ́ wàá bà bẹ́ẹ̀ mọ̀. Wọ́n lọ pa show mi ṣáà ní jábọ́ síbòmí báyìí. I want to off my show. I am done for today. I am done. Èyí ẹ náà ló mọ ibi tẹ́ máa jábọ́ sí o. Èmi fẹ́ lọ sùn. Ṣé ẹ gbọ́? Ah, ọmọdé máa jábọ́ síbẹ̀ wọ́n lọ. Ẹni yìí dẹ̀ ṣe ń like show mi lọ. Who is this person tó ń bá mi tẹ like? I appreciate you, thank you. Thank you. Ah, ẹ tún ilé náà tún kọ́ tí wọ́n tún compare wedding yẹn sí ìbáyìí tó ìtọ́ náà. Wọ́n lè mọ̀ jẹun.
Ladies and gentlemen, èyí làwọn Monday.
Ah,
Yabo, I think with what happened just
abẹ́ ẹ̀kọ́ mọ́ yẹn.
It seems now.
Go and write this down.
Justice àwọn
All right, sir. Okay, sir. Yeah. Okay, sir.
Ẹ jẹ́ zoom ẹ zoom ẹ, wọ́n á zoom bí o. Wọ́n fi
You lied or you.
Ìpéjọpọ̀ yìí.
Ṣé bàbá wà bí báyìí?
Let He would never went to rehab.
Yeah.
He was only sick, literally.
I close my door gbà tó jẹ́ pé
If I'm making sense, please let me know in the comment section. It's looking likely that this DJ Splash was never treated or recovered from drug related
I close my door. Why do you why did I not close my door? Because you guys were disturbing me.
Was a junkie. As against what was
Shut up.
What was shown to the world when everybody was taking on Naira Marley and okay, let me get this person.
Shut up.
He said he was taken to psychiatric home. Okay, psychiatric home. Was it
Imagine that Wunmi was the victim here. Let's imagine that Wunmi was the victim.
Mi ráyè gbogbo, mi ní strength yẹn mọ́.
If he has a mental problem, maybe he was depressed, but still, it's not a they are still there. So, kí là ń ṣe tánà di ara wa fún? Why are we doing all this to ourselves? This job we are doing, we all are only feeding our because he has been able to come out and say, "I am sorry," and everybody, celebrity, young person, everybody need, they are already aware that don't try that. But that it doesn't mean I'm deciding for the authorities. Whatever other thing they want to do, I will only ask them to consider the apology and temper mercy, justice with mercy.
Mo fẹ́ pa Ọlọ́run á fi iṣẹ́ ẹ̀ṣọ́ yín ibi tẹ́ bá jábọ́ sí o.
Reduced, or whatever it is they want to do. But at least apology is coming, even after, even if he's punished.
This person, God kìíní kan tó ń bá mi láìpẹ́ ṣe mi yìí.
Celebrity like that, who has come up with no argument, but I'm sorry, is one of the healing process or correctional process. So most times we should understand that tó bá dá on stage kan, apology is always by far better than argument. So when they ask you, "Are you guilty?" And you began to say, "I'm not guilty, mo ò jẹ̀bi pẹ̀lú àlàyé," àlàyé yẹn máa kó báyọ̀ gan. Tó bá yẹ kí èèyàn gba 2 years, ó lè gba 10 years. Judge ní discretion. The judge will have the power to say, "I would have loved to even give you 2 years, but because you disturbed and you knew that what you've done, and you're trying to make the entire system look stupid and make us look like we don't know what we're pursuing, and you wasted public funds, I'm going to be adding another so so years to it." And then, so it's always very important that we should learn from things, in as much that we